Good morning, guys. Good morning, ladies and gentlemen. You all kuku know my name is Arewa. I go by the name of Arewa, social media court with Arewa. My name is Arewa, as you all know me. Thank you once again for joining this particular live. I decided to do this live. In case you don't know, I am the speaker for the throne of Oduduwa, ìyẹn Bàámi, Kábíyèsí Bàámi. So, and you all know that I defend the throne and his Oloris and the occupant of the throne at any particular point in time, gẹ́gẹ́ bí ọmọ Ilé-Ifẹ̀ tí mo jẹ́. So I saw a video or a live video of this lady called Toyin Gogon, and I think she has done this chat probably June 14. A lot of people are sending it to me and they want me to say one or two things about it, and here it goes. I think there are a lot of things that Toyin Gogon does not understand about the royal home or the throne of Oduduwa, the Oni in the Ife, and stuff like that. So this is not a fracas or a fight. It is just pointing some things out to her that she, tí kò mọ̀ nípa ẹ̀ or tó má ní knowledge about. No one is an island. So nítorí ẹ̀ ni mo ṣe fẹ́ ṣe chat yìí, because mo rí chat yẹn and she said a lot of things, and I think she mixed up a lot of things at the same time. So ìdí tí mo ṣe fẹ́ ṣe show yìí nìyẹn. She did a show concerning the ex Olori Naomi and Kabiyesi, and also about Kabiyesi's Oloris that he just married. And I just want to analyze it at the same time, point out some facts to her that are probably unknown to her. So ends this podcast. And I decided to do it here on Facebook because Toyin Gogon is a Facebook blogger, and you all know me that I am a YouTube blogger as well. Ẹ má bínú gbogbo ariwo tí ẹ bá ń gbọ́ yẹn. So I'm gonna be playing her show and then be pointing some things out to Toyin Gogon. Ẹ má bínú, podcast yìí àbí live yìí ó máa wà nínú English àti Yorùbá papọ̀. So ẹ má fi yẹn ṣe ìbínú. So ẹ jẹ́ ká play show Tóyìn Gàngán yẹn kí n wá máa fún ní àwọn answer lórí àwọn nǹkan kan tí kò mọ̀. And you can also call into the show to share one or two things about it as it goes on. Let me quickly pin my WhatsApp number over there that you can call in to talk about one or two things about it. Let me quickly put my phone number there before I'm going to pin my phone number down there so you can call on WhatsApp. And if you have any input concerning the show, ẹ jẹ́ n sáré fi nọ́mbà mi sí ẹ̀hẹ́ ká tó bẹ̀rẹ̀. Ẹ má bínú, ẹ jẹ́ n sáré fi nọ́mbà mi sí and ẹ bá mi share, share, share. Although I'm not really the type of blogger that always say share, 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 but ẹ bá mi share show yìí náà. Anyway, ẹ jẹ́ kí n sáré fi phone number mi, kí n sáré pin ẹ̀ sí ìsàlẹ̀ ní ibẹ̀ yẹn. Ẹ má bínú, ẹ jẹ́ n sáré kọ phone number mi sí ibẹ̀ so that ẹ̀yin ènìyàn ẹ máa rí so that tẹ́ bá fẹ́ call in àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn, ẹ lè call in as well. Ẹ jẹ́ kí n sáré pin number mi sí ibẹ̀ yẹn so that ẹ má ba lè call in tẹ́ bá fi pé ẹ fẹ́ call in. Ẹ jẹ́ n sáré type number mi kí n pin ẹ̀ sí comment section yẹn, so number yẹn máa wà níbi comment section yẹn so that ẹ má ba lè rí kí n tó bẹ̀rẹ̀ show. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ti join o. Like mo kí gbogbo yín tí ẹ ti join. Thank you for joining the show. My name is Arewa, as you all know. So mo fẹ́ sáré ṣe analysis lórí show Kan tí Lady or Mrs. Toyin gangan that she did. I'm not talking about Ariskel scandal lórí ọ̀rọ̀ ẹja kò ṣẹja, ẹran kò ṣe ẹran, kò ṣe pọ̀nmọ́. Ìyẹn kọ́ ni èmi fẹ́ sọ ní èní. Ìyẹn kò sí, like, kò sí nǹkan tó kàn mí nínú yẹn. Although story náà ni, àmẹ̀bọ náà ni, mo sì lè gbẹ́nu sí ẹ̀ náà, kì í ṣe àmẹ̀bọ lé lórí, but fídíò ilé live ilé kò dá lórí ìyẹn rárá rárá rárá. Ẹ̀hẹ́, nǹkan ní kí n ṣàlàyé ìyẹn fún yín ni. Ẹ̀hẹ́, so that is the number. Call or WhatsApp call anyone. Ẹ má bínú, mo fẹ́ pin ẹ̀. Ẹ̀hẹ́, so mo ti pin nọ́mbà yẹn. So ó yá, ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ ní ojú páálí. So Sister Tóyìn gangan, ẹ gbóhùn sókè.
Wa Ọ̀ọ̀nìrìṣà Ọ̀jájá the second.
Chat wọn yìí ó long, is like over one hour something something something. Mo lè má play gbogbo ẹ̀tàn ṣe mo blogger mi ò really like video máa long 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 lọ títí, but orí Facebook ní live máa ti máa long. Orí YouTube wa, àwọn ò kí ń sábà ṣe long long video, so ó yẹ kó ti yé yín bẹ́yẹn.
Ọmọ ojú bojú lérò, ọmọ ọ̀bọ ni, ọ̀bẹ ni mọ́dà kí dàrú ẹ o. Gbogbo alamọ̀ bí olórí Naomi ṣe díẹ̀ àyàbá lọ́dọ̀ bàbá. Gbogbo alamọ̀ bí olórí ṣe jẹ́ yèyé lúà àti Ilé-Ifẹ̀ tí gbogbo ilẹ̀ Yorùbá káàkiri àgbáyé. Gbogbo alamọ̀ bó ṣe débẹ̀.
Sister Tóyìn gangan ní ẹ mọ àṣà àti ṣe ilẹ̀ Ilé Ifẹ̀. Technically, obviously, any sitting queen tó bá ti fẹ́ Ọọ̀ni, any sitting queen, what I mean by sitting queen, sitting olórí, ṣé mo ọba máa níyàwó púpọ̀, but ó máa jẹ́ kan tó jẹ́ pé bí a sitting olórí or something like that. That is what Naomi is. So automatically in Ife, tó bá ti sorry, one person asked, "Is this recent?" Yeah, it is recent. She did it June 14, so it's quite recent actually. Ó dúpọ́ tó ṣe, ó dúpọ́ tí ó yẹ kó ti wá ṣe analytics ti pẹ́, but mi ò ráyè oríṣiríṣi story ń gorí story, so mo ṣe ráyè láti ṣe story yẹn ní èní lélẹ̀. Mo ti pin nọ́mbà mi síbẹ̀ yẹn, so ẹ jẹ́ ká máa gbọ́ lọ. So Sister Tóyìn Ìgàngán, ẹ really mọ̀ nípa àṣà àti ṣe ilẹ̀ Ifẹ̀. Normally, olórí tó bá ti fẹ́ Ọọ̀ni, tó bá ti jẹ́ sitting queen, automatically the title of Yeyeluwa is being accorded to the queen. Ṣùgbọ́n nǹkan kan tí ẹ mọ̀ ni wípé bí wọ́n ṣe máa ń jẹ ọba Ilé Ifẹ̀ yàtọ̀ gedegbe. Bí wọ́n ṣe máa ń jẹ ọba ní Ilé Ifẹ̀, ó yàtọ̀ sí gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire. Gbogbo wa la dẹ̀ mọ̀ pé Ilé Ifẹ̀ ní orírun gbogbo àwa ọmọ káàárọ̀ òjíire. So bí wọ́n ṣe máa ń jẹ ọba, tó ṣe ń jẹ Ọọ̀ni, tó máa lọ sí seclusion, they will be secluded, a lot of wọ́n máa ṣe àwọn orò, ritual sacrifice and everything. The same thing náà ló máa ṣe fún Yèyélúwà. Wọ́n máa ṣe gbogbo ẹ̀ náà fún Yèyélúwà kó tó lè jẹ́ bona fide Yèyélúwà. Gbogbo ìgbà tí Naomi fẹ́ kábíyèsí tẹ́ ń pè ní Yèyélúwà ní Ilé Ifẹ̀, àwa tá a jọ mọ Ifẹ̀, a mọ̀ wípé kò kì í ṣe Yèyélúwà, because gbogbo àwọn orò, gbogbo àwọn sacrifice, gbogbo àwọn tó jẹ́ mọ́ ìbílẹ̀ tó yẹ kí wọ́n ṣe fún ẹni tó máa pè ní Yèyélúwà, kò sí ètò kankan tí wọ́n ṣe fún Naomi nítorí ẹ̀sìn ẹ̀. So technically, Naomi is not a Yèyélúwà. Àwa tá a jọ mọ Ifẹ̀ la mọ̀, but nítorí pé.
Ẹni tí ìyàwó tó ní bá ti fẹ́, tó bá ti jẹ́ olórí ìyẹn first, wọ́n máa accord ẹ̀ ní, wọ́n máa fún title Yèyélúwà yẹn. Ṣùgbọ́n a lot goes into the title of Yèyélúwà. Wọn kò kọ̀ kí n ṣe title jẹ́ kó wọ́n kàn fẹnu sọ lásán. Ó máa ní àwọn oríṣiríṣi nǹkan kan tó máa ṣe kẹ́nìyẹn tó lè jẹ́ Yèyélúwà nílé Ifẹ̀. Kò sí nǹkan kan tó ń ṣe fún Naomi ní 3 years of marriage tó fi fẹ́ kábíyèsí. So pípé ní Yèyélúwà ní gbogbo period tó fẹ́ bàbá yẹn, it is just pé ká máa rojọ́ lé lórí lọ títí lọ títí ni. But àwa tá a jọ́mọ Ifẹ̀ àti gbogbo àwọn awo àtàfọ́bàjẹ́, a mọ̀ wípé kò kí ń ṣe authentic, jẹ́ n sọ pé authentic Yèyélúwà, but that's not a big deal. Let's move on.
Gbogbo wa la mọ irúfẹ́ tó wà láàrin wọn. Gbogbo wa la dẹ̀ mọ̀ bí ọjọ́ orí Naomi ṣe tó nígbà tó dọ́dọ̀ bàbá. Gbogbo wa la mọ̀ bí Naomi ṣe wọlé síbẹ̀. Gbogbo wa la dẹ̀ mọ̀ ọjọ́ orí ẹ̀. Ẹ má jẹ́ ká tanra wa jẹ. Thank you, ma Àjọkẹ́, ẹ ṣé mà. Ẹ má jẹ́ ká tanra wa jẹ. Ẹ jẹ́ ká máa try àti ṣe chat wa, ká máa jẹ́ kí òótọ́ wà ń bẹ̀. Tó bá kàn tẹ̀ wá ní little little irọ́, bí a fẹ́ ṣe àràbù, ẹ jẹ́ ká àràbù wa kó máa minimize. Tá a bá sọ̀rọ̀, tá a bá sọ̀rọ̀, are you getting me? Tá a bá sọ̀rọ̀, tọ̀rọ̀ wa, táwọn èèyàn ò bá gba ọ̀rọ̀ wa, kò jẹ́ dandan kan gba ọ̀rọ̀ wa nígbà tá a sọ̀rọ̀ yẹn. Wọ́n lè padà lọ ro ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn later, káwọn pé àlédì kan dẹ̀ ṣe chat lórí ọ̀rọ̀ yìí tẹ́lẹ̀ o. But tẹ́ bá ń ṣe chat nísinsìnyí tí gbogbo 100% tó yìí sọ pé you are saying the right thing, gbà wípé ìwọ gan ò sọ nǹkan kan tó dáa. Tó bá ń ṣe chat, tí àwọn kan bá ń criticize yẹ, tí àwọn kan bá ń support ẹ, different different opinion ni. That means people are going along with your chat, people are digesting your chat. But in a situation whereby you are doing a chat, gbogbo yín sùn, ẹ kọ síbì kan, gbogbo àwọn tó ń wò ẹ sùn, wọn kọ síbì kan. No, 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 no. Lọ wo chat yẹn dáadáa, wàá rí wípé o ti wà bias ń bẹ̀. Bí mo ṣe ń sọ lọ, gbogbo wa la mọ̀ bí Naomi ṣe jẹ́, gbogbo wa la mọ̀ bí ọjọ́ orí Naomi ṣe jẹ́, gbogbo wa la mọ̀ stage tí Naomi wáyé, gbogbo wa la mọ̀ bí ìfẹ́ ṣe máa rí ní stage yẹn. Ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Ẹ yé jẹ́ ká bully ara wa. Ẹ yé jẹ́ ká sọ wípé ọmọ kan ti ń ga. Nǹkan tí mi kì í fẹ́ nìyẹn o. Kéèyàn máa ga, kéèyàn máa ga, káwa máa wá fẹ́ fà bọ́lẹ̀, mi ò kì í like ẹ̀. Gbogbo wa lè wà nípò olórí.
Sister Tóyìn, I mean sister, yeah, Tóyìn, Sister Tóyìn, ta ló ga, ta ló fa èèyàn wálẹ̀? Ṣé Naomi ló ga tán fà wálẹ̀ àbí báwo?
Gbogbo wa lè wà nípò òkè. Gbogbo wa kọ́ la máa wà nípò àṣẹ. Gbogbo wa kọ́ la máa wà nípò ọlá. Gbogbo wa kọ́ kò lè ká wa lórí o. Ọlọ́run ti tò kálukú ní stage by stage tó máa belong sí. So tọ́lọ́run bá tò ẹ́ sí stage yẹn, má ṣe lára ẹni tọ́lọ́run tó tò ahead of you. Gbà fún ibi tí Ọlọ́run fi wọ́n sí yẹn.
Ẹ bá mi share show yìí o, ẹ bá mi share, kẹ bá mi tag Sister Tóyìn Ìgàngán, ẹ bá mi tag wọn sí orí show live yìí. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín, ẹ bá mi share, share, share. Èmi ò kí ń sọ pé kán máa share, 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 but Facebook la wà. Facebook ní ilẹ̀ tí màmá gbọ́ share, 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 share. So ẹ share, share, share kó kàn wọ́n lára.
Okay, all right.
Kò ń ṣe ti ìjà o. We are just enlightening ourselves because no one is an island of knowledge. Ibi tó mọ̀, nǹkan tó mọ̀ ló mọ̀. Wọ́n dẹ̀ Yorùbá dẹ̀ máa ń pọ̀wọ́ pé agbẹ́jọ́ ẹnìkan dá àgbà òṣìkà ni.
With prayer, with everything, Ọlọ́run á fi ẹ́ síbi tó belong, tó yẹ kó wà nípele tó kàn láyé ẹ̀. Ní tí mo sọ yẹn á ti máa yé ẹ̀yìn kankan bí mo ṣe ń sọ. Gbogbo wa la mọ̀ age tí Naomi wà. Gbogbo wa la mọ̀ bí ìfẹ́ ṣe máa ń jó lọ́kàn èèyàn ní age tó wà ní. Ẹ jẹ́ ká má tanra wa jẹ. Bàbá ṣe ń dàgbà sí, lòye ayé ṣe máa máa yé wa sí, lòye marriage ṣe máa yé wa sí, lòye ìfẹ́ ṣe máa yé wa sí. Tí èèyàn bá wà ní age Naomi, tí ò bá rí ẹni tó máa encourage ẹ̀, tó máa put ẹ̀ through, tó jẹ́ gbogbo ibi tó ti máa castigate ẹ̀, tá máa reject ẹ̀ lórí, tó rí lórí social media, tó rí lórí gbogbo ẹ̀, ó máa sún, á fẹ́ kúrò ń bẹ́ẹ̀.
Sister Toyin Gangan, the throne of Ooni of Ife is the most controversial throne in the whole of Southwest, gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire. Not only that, nǹkan kan tẹ́yìn èèyàn kan ò mọ̀ ní wípé The Ọọ̀ni of Ife, apart from pé wọ́n jẹ́ olórí, wọ́n jẹ́ number one monarch in the whole of Southwest, apart from that, he is also the co-chairman of traditional leaders in the whole of Nigeria. I think it is he and the Sultan of Sokoto. Both of them are the chairman of all traditional rulers that is in the whole of Nigeria. So Ọọ̀ni of Ife is occupying two office. Wọ́n ṣe jẹ́ olórí gbogbo ọba tó wà nílẹ̀ gbogbo káàárọ̀ òjìrè pátápátá, bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe jẹ́ co-chairman fún gbogbo ọba traditional leaders tó wà ní gbogbo Nigeria as a whole. Àwọn àti Sultan of Sokoto, àwọn méjèèjì yẹn nìkan ni.
Èyí jẹ́ ká tanra wa jẹ. Ọjọ́ orí mi, mo ti mọ nǹkan tí mo experience in marriage, mo ti mọ àwọn nǹkan tí mo ti go through, mo ti mọ up and down.
Show yìí máa long. Ṣe mọ̀ kí mo sọ pé show Facebook máa ń long náà lẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ títí? So ẹ̀yin tèmi, ẹ má bínú. Ẹ̀yin tẹ́ mọ̀ pé show mi ò long, ẹ má bínú.
Mo ti mọ bí mo ṣe rí gbogbo bó ṣe lọ, bó ṣe bẹ́ẹ̀dì, bó ṣe.
Mo lè máa skip àwọn nǹkan kan kúrò because she talks back and forth, going out of the topic and saying a lot of things, so I might be fast forwarding some things that I think is not necessary. Chat yìí ò ní long púpọ̀ jù, ẹ má bínú.
Straight. Tí mi ò bá rẹ́ni encourage mi, kí rẹ́ni advice mi, kí rẹ́ni put me through, kó jẹ́ condemnation ni mò ń rí all the way lórí social media, lórí fóònù, láàárín ilé ọkọ, ibi tí mo wà, láàárín ẹbí. Ẹ má jẹ́ ká tara wa.
Kò sí bí obìnrin ṣe máa fẹ́ Ọọ̀ni of Ifẹ̀ tí even the head of the state is being criticized, scrutinized every day. The stool of the Ọọ̀ni is the most powerful stool in the whole of Káàárọ̀ Oòjíire. So it is the most controversial throne. So if you marry such throne, obviously you will be talked about. Ẹ rò pé wọ́n sọ̀rọ̀ Naomi pé bóyá wọ́n ṣe kínní, wọ́n sọ̀rọ̀ ẹ̀. Ṣé wọ́n sọ̀rọ̀ Naomi tó the ex olórí Wúrọ̀ọlá ni? Abẹ́ gbàgbé gba time tí wọ́n fẹ́ Wúrọ̀ọlá. Ẹ gbàgbé oríṣiríṣi àwọn nǹkan táwọn èèyàn sọ tán ní aṣẹ́wó ni, ó ti fẹ́ governor kan rí, ó ti ṣe kinní kan rí, igbá kan ní kìnìgbá kan ní àwo kan ní, oríṣiríṣiríṣiríṣiríṣi ni wọ́n sọ nípa the ex olórí Wúràọlá náà. Oríṣiríṣi ni wọ́n sọ. Tó o bá fẹ́ Ọọ̀ni, it comes with the title, with the territory. We are in the era of social media now. The past kings, èmi làwọn Ọọ̀ni Síjúwadé, Adérẹ̀mí, Adélékè, I mean Adésọjí, Adérẹ̀mí, all those ones, gbogbo gbà yẹn kò sí nǹkan tó ń jẹ́ social medias ní gbogbo gbà yẹn. Ó wà fortunate pé nígbà tí the present Ọọ̀ni Adéyẹyè wà lórí ipò yìí, social, nǹkan tó ń pè ní social media, tó ń pè ní internet, ó wà. Òun ni a ṣe ń rí gbogbo àwọn nǹkan báyìí.
Jẹ́ a máa fi bẹ́ẹ̀ lẹ̀, ara wa ò ní lè gbà. We are all human.
Ẹ gbàgbé pé wọ́n sọ wípé ilé ọlá ó ní ìyọnu. Ṣe gbàgbé ẹ̀ ní ilé ọlá níyọnu?
Kò sí ẹni tí ọkàn ẹ balẹ̀ nílé ọkọ táwọn kó kúrò níbẹ̀. Ẹ jẹ́ ká yé tanra wa jẹ. Why are we so wicked? People are wicked. We are all wicked, and that wickedness is even all over us. The way we talk, the way we comment, the way we react to things, wickedness la máa fi ń ṣe gbogbo ẹ̀. A kì í wo wípé tó bá gé mi ní kíní ìṣẹ̀lẹ̀ sí ń kọ́.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ sí Naomi? Òun kọ́ ló máa kọ́kọ́ kọ. Ẹ jẹ́ ká tẹ̀ yọ pé bóyá ọba ní ọkọ ẹ̀ àbí ọba kọ́. Kò sí bá a ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn kan divorce ara wọn. Òun kọ́ ló máa kọ́kọ́ divorce, so kò sí big deal tó wà nù ẹ̀.
Bí wọ́n ṣe ń lọ́bẹ̀ o bọ̀, mo kọ́kọ́ fẹ́ kẹ́ ẹ wo, kẹ́ ẹ kọ́kọ́ jókòó, kí kọ́kọ́ ṣe àwọn àlàyé kankan, kí kọ́kọ́ ṣe àwọn àlàyé kankan kó yé eyín, kí n tó wá wá sórí chat gan lórí ọ̀rọ̀ pé Naomi fẹ́ lọ́kọ kò lọ́kọ yìí. Kò sí gbogbo àwọn ìyá tó ṣe 70 years of marriage pẹ̀lú ọkọ wọn, ìtọ́ bá lè flashback ìyí tójú wọn ti rí kò kéré. Tó o bá rẹ̀ ní encourage wọn, Rẹ́ni ṣùgbọ́n wọn, tọ́hún rẹ́ni put wọn through, tọ́hún rẹ́ni bá wọn sọ̀rọ̀ láti gbé wọn dúró. Tó jẹ́ condemnation ló ń rí front and back, left and right. Ara wọn ló ń commit.
Olórí Naomi ò rí condemnation tó ex olórí Wúrọ̀ọlá. Sister Tóyìn Gọ̀gàn, abẹ́ gbàgbé ni, abẹ́ ẹ̀sẹ̀ lórí social media, bóyá ẹ̀ tí máa blog nígbà yẹn. Naomi ò ní kò wọn ò tiẹ̀ castigate tàbí sọ anything tó àwọn nǹkan tí wọ́n sọ nípa the ex olórí Wúrọ̀ọlá.
Suicide. Ara wọn ló ń fi ilé ọkọ lẹ̀. Ara wọn ló máa ṣe oríṣiríṣi all sort of things. Ara wọn ni depression mú. Ẹ jẹ́ àwa obìnrin, mostly àwa obìnrin, ẹ jẹ́ ká máa encourage ara wa, ẹ jẹ́ ká máa support ara wa, ẹ jẹ́ ká máa condemn ara wa. Obìnrin lọ̀tá obìnrin. Ẹ wá wo gbogbo àwọn tó lọ pack ara wọn jọ sáàfin. There are about six or seven tó lọ kóra wọn jọ sáàfin. Ṣé ẹ fẹ́ sọ wípé ìfẹ́ ló wà láàárín àwọn wọ̀nyẹn báyìí?
Ṣé Ọọ̀ni Adéyẹyè ní ọba àkọ́kọ́ tó fẹ́ ìyàwó púpọ̀ ni? Báwo lẹ̀yin ṣe mọ̀ wípé kò kí ń ṣe ìfẹ́ òun ló fi kóra wọn jọ síbẹ̀? In the history of Ilé-Ifẹ̀, kò sí Ọọ̀ni láti ìgbà tí wọ́n ti ń jẹ ọba, tí wọ́n ti dá Ifẹ̀ òdáyé, kò sí Ọọ̀ni kankan tó ní ìyàwó kan, kò sí. Ẹ lọ gbá research kẹ́ni mo parọ́. The throne of Ọọ̀ni is not a one man, one wife throne. Never and never. Kò sí nínú àṣà wa ní Ilé Ifẹ̀. Throne Ilé Ifẹ̀ kò kí ń ṣe throne ìyàwó kan, ọkọ kan rárá.
Ṣé ẹ fẹ́ sọ wípé ìfẹ́ ló wà ní àárín àwọn ladies tó kóra wọn jọ sáàfin, that they want to belong to Ayaba by fire by force?
The same way Naomi wants to become ìyàwó ọba by fire by force. She was not forced to it. She was not what? She was, number one, she's not a minor. She's a full-grown adult woman. She also accepting a proposal of marriage from a traditional king, not just a traditional king, the head of gbogbo ọba nílẹ̀ káàárọ̀ òjíire. It is not a child's play.
They want to be called Olori by fire by force. Is that law?
Naomi too wants to be called Olori by fire by force. Hence her accepting to marry the king, because be proud to the king pé ó fẹ́ ọ Naomi. Naomi ní oríṣiríṣi boyfriend. Ọọ̀ni kọ́ ni the first boyfriend tó ní. Ọọ̀ni kọ́ ló disvirgin ní ẹ̀. Òun náà ti date oríṣiríṣi ọkùnrin kó tó fẹ́ Ọọ̀ni náà. Ṣé a máa sọ pé love ló jẹ́ kí Naomi fẹ́ Ọọ̀ni ni? Let's cut the crap. Is it love? No, it isn't. It didn't. It is not.
Can we describe that as love? Love does not cheat. Ìfẹ́ ò kì í dalẹ̀. Ìfẹ́ ò kì í ṣèyàn jẹ.
Ìyẹn ò kò sí kankan tó ń jẹ́ bẹ́ẹ̀ ní ilé ọlá, nílé ọba. Love does not cheat. Love does not ṣègbà. You can see all this applied to a common man and a woman. Polygamy is in the culture. Ó wà nínú culture, ìṣe àti ìṣe ilẹ̀ káàárọ̀ òjíire. Látijọ́ tájá ti dáyé di ilẹ̀ káàárọ̀ òjíire, kò kí ń ṣe ọkọ kan, ìyàwó kan. Polygamy is part of our culture. It is part of our culture. Àwọn bàbá kan tí wọ́n tiẹ̀ jẹ́ ọba, ẹ máa gbọ́ pé ó níyàwó 20, ẹ máa gbọ́ pé ó níyàwó 13, ẹ máa gbọ́ pé ó níyàwó mẹ́fà, ó níyàwó 10. Àwọn yẹn ò ń ṣe ọba o. Ká má wàá sọ pé odidi ilé ọlá.
Ìfẹ́ ò kì í kò kì í kò kì í cheat. If you truly love your husband or you truly love your wife, you will not cheat.
There's nothing like that in ilé ọlá. There's nothing like that when it comes to a king. You are mixing it up. Kingship institution is totally different from just normal man and woman. There's nothing like if you are a king, I love my wife. There's nothing like that in a traditional palace. Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀.
Because you will be contented with what you have with that woman. Wàá gbà bí Ọlọ́run ṣe tò ẹ́, wàá nífẹ̀ẹ́ nǹkan tó rí tó jẹ́ pé lóòótọ́ ìfẹ́ ni. Ìfẹ́ yẹn á dúró, ìfẹ́ yẹn ò ní wò wọ́ ọ̀tún wò sí, ìfẹ́ yẹn ò ní máa ranjú mọ́ oríṣiríṣi nǹkan. Can you please tell me, ẹ̀yin tí bá ti ń sọnù, ẹ máa he mí. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, kó ṣe gbogbo alẹ́ máa gbà bẹ́ẹ̀, kì í ṣe gbogbo wa la máa rí sí, a lè máa rí sí bákan náà, ọpọlọ wa ò lè máa ṣiṣẹ́ sí bákan náà. Ó máa tún ní àwọn àìdí àtẹ̀yìn náà nítorí tèmi lọ tẹ̀lé fi proof mi wrong.
Òun náà ni mò ń ṣàlàyé fún yín.
Àyè wà fún.
Ìdí tèmi gan ṣe jáde pé kí n wá dá yín lóhùn nìyẹn, kí n wá put yín through some things tí kò yé yín. Ilé ọlá, ilé ọba, ó yàtọ̀ sí gbogbo nǹkan tẹ́ ń sọ yìí. Kò sí nǹkan kan tó ń jẹ́ love, one man, one wife. Kò sí nǹkan kan tó ń jẹ́ bẹ́ẹ̀ nílé ọlá, nílé ọba, especially in the throne of Ọọ̀ni ní Ilé Ifẹ̀. Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀.
You can even abuse me on my platform today. You are free. Ṣé ẹ fẹ́ sọ fún mi wípé àwọn mẹ́fẹ̀ẹ̀fà tó pààkì ara wọn jọ sí ààfin yẹn, ṣé ìfẹ́ bàbá ni wọ́n ní débẹ̀? Ṣé love?
Tí wọ́n bá ní ìfẹ́ bàbá, wọn ò nígbà láti fẹ́ bàbá, torí bàbá ò force. Tí Naomi náà tí ò bá rí nǹkan tó rí, òun náà ní fẹ́ bàbá. Ó ṣà ní different different ọkùnrin tóun náà ti fẹ́, different different toasters tí kò gbà fún, tó wá jẹ́ pé ọba aládé, olórí aládé, gbogbo ọba tó ń gbàgbà ìdọ̀bálẹ̀ ọba, òun ló wá lọ fẹ́. Òun náà ti mọ gbogbo ẹ̀ because she's not a minor, marrying at the age of 20. How old is, let me make an example, ọmọ ọdún mélòó ni Regina Daniels nígbà tó fẹ́ Ned? Ọmọ ọdún mélòó ni Ṣadé Ọkọyà nígbà tí Ṣadé Ọkọyà fẹ́ Ọkọyà? Naomi is not young. Marrying a king at the age of 25 àbí 26 years, she's not a kid, she's a full-grown adult. She has a younger sister tó jẹ́ pé ìyẹn wà, ìyẹn ti marry, tó ti bí ọmọ méjì sí ilé ọkọ ẹ̀, kí Naomi sọ pé kó tó sọ pé òun fẹ́ marry. So tẹ́ bá sọ pé Naomi jẹ́ pé ó marry young, no, ó ní àbúrò tó jù lọ tó yẹ pé ìyẹn wà, ìyẹn ti marry, ó ti bímọ méjì nílé ọkọ kí Naomi tó marry. So Naomi is not young when she married the king. She's not like, she's not young at all at all.
Nǹkan tó ń pè ní love nìyẹn? Ṣé bó ṣe ń practice ìfẹ́ nìyẹn? Ṣé nǹkan tí àwọn òyìnbó ń pè ní love táwọn ń pè pé à ń fẹ́ra wa yìí, ṣé nǹkan táwọn òyìnbó ń practice ní country tí wọ́n?
Kò sí nǹkan kan tó kàn wá pẹ̀lú practice àwọn òyìnbó. Ilẹ̀ káàárọ̀ òjíire là ń sọ, ilẹ̀ káàárọ̀ òjíire, ilẹ̀ Ifẹ̀, ibi tójúmọ́ ti ń mọ́ wá, òun là ń sọ. Ẹ lè compare throne Ilé Ifẹ̀ pẹ̀lú throne kankan ní gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire. Kò ṣe pé kò sí àwọn ọba kan nílẹ̀ ilẹ̀ Yorùbá tó jẹ́ pé ìyàwó kan ni wọ́n, àwọn ọba kan wà tó jẹ́ pé ìyàwó kan ni wọ́n fẹ́. The throne of Ọọ̀ni cannot be controlled, cannot be compared to any throne in the whole of Káàárọ̀ Oòjíire. It cannot be con it can you cannot compare that throne with any throne. Do you know how many wives the Baba Aláàfin even married? You cannot compare it. You are mixing it up.
Nìyẹn. What I'm trying to say is, a mọ̀ wípé orí àpèrè, orí.
The funniest thing, if you find out where this Toyin Gogon is from, you will find out that the king of our village is not even a one man, one wife. It will surprise you pé ọba ìlú ẹni tó ń sọ̀rọ̀ yìí kò ń ṣe ìyàwó kan lọ́ba ìfẹ́.
Ẹ ìyàwó méjì, mẹ́ta, mẹ́rin ni. But these guys, these ladies that are just rushing themselves to palace, that they are claiming they love Baba, is this love?
If you don't love him, That does not mean another woman will not love him. If you think that is not love to you, that is your cup of tea. One man food is another man's poison. Marrying sometimes has nothing. Láyé gbà láyé ìjọ́un tó jẹ́ pé àwọn ìyá gan, àwọn òbí ló máa ń fọmọ fọ́kọ, tó jẹ́ wípé ẹni tí ẹni tẹ́ni yẹn gan ò nífẹ̀ẹ́ gan ló máa fi fún ìyẹn tún kọ́. Láyé ìgbà kan tó jẹ́ pé àwọn ìyá ló máa ń fẹ́ ọkọ fún ọmọ wọn, àbẹ́ àwọn ìyá ló máa ń fẹ́ ìyàwó fún ọmọ wọn. Àwọn kan wá jẹ́ pé wọ́n fi ọmọ gan dọ̀rẹ́ pé kọ́mọ mi fẹ́ ọmọ ẹ̀, táwọn ọmọ yẹn gan ò ní nífẹ̀ẹ́ ara wọn. Is that what you call love? So marriage has a lot of things. Love is not the only thing when it comes to marriage. Don't get it wrong.
How will you feel when you feel that your husband is sleeping with another woman, doing different styles, kissing, romancing, tí wọ́n dẹ̀ wà nù yàrá kan?
The Ooni of Ife is not the only husband to Olori, to ex-Olori Naomi. Ọkọ gbogbo ìlú ni ọba. Ọkọ opó, ọkọ gbogbo obìnrin ni Ọọ̀ni ọba jẹ́. Ọọ̀ni ò stool, Ọọ̀ni ò kí ń ṣe ìyàwó kan stool, kò ń ṣe bẹ́ẹ̀ rárá rárá rárá. Kò sí nǹkan kan tó jọ bẹ́ẹ̀ ní ìtàn Ilé Ifẹ̀ wa. Kò sí Ọọ̀ni kankan tó fẹ́ ìyàwó kan, kò sí.
How will you feel? Ṣé ẹ ráwọn àwa tá a bá real? Naomi is so real. Naomi is not a pretender. Naomi doesn't know how to pretend. Naomi doesn't deceive people. Naomi showed the true color of whom she is. But those ladies inside that palace, they are all fake. They are not real.
How do you know they are not fake? How do you know they are fake? Have you met them? Do you know them? Ṣé o mọ̀ wọ́n délé ni? Ṣé o mọ̀ wọ́n rí ni? Ṣé o rí wọn rí ni? Báwo ló ṣe mọ̀ pé fake ni wọ́n? How can you tell, judge from a distance, that these people are fake? Why would you conclude like that? You started your conversation pé obìnrin lọ̀tá obìnrin. Now you are shading some set of women that you don't even know that ṣé ìfẹ́ nìyẹn. You are shading them, yet you said obìnrin lọ̀tá obìnrin. You are also practicing what you are saying.
Àwa tá a bá ti mọ̀ ọ́ pretend, tá a mọ àgàbàgebè ṣe, tá a mọ̀ láti pa irọ́, ká sọ pé ká sọ pé bíi àwa làwọn èèyàn máa ń kọjú.
Irú èèyàn bẹ́ẹ̀ yẹn kò ní lọ fẹ́ odidi ọba aládé tó ń gbàbọ̀ ìdọ̀bálẹ̀ ọba, kò ní lọ fẹ́ odidi Ọọ̀ni. Tó bá ti jẹ́rú èèyàn bẹ́ẹ̀ yẹn ló jẹ́, ó ò ní ṣòpò délé ọlá rárá kó fẹ́ lọ fẹ́ odidi ọba, torí ilé ọlá wọn ni ó níyọnu. O tó bá ti jẹ́ wípé irú èèyàn bẹ́ẹ̀ yẹn ló jẹ́, má dé sàkà níbi tí ọba bá wà kó fẹ́ lọ fẹ́ ọba rárá rárá. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ nílé ọba.
Dà sí àwa làwọn èèyàn máa rí gẹ́gẹ́ bí ẹni ibi, tó máa rí gẹ́gẹ́ bí ẹni tí ò dáa. Àwa náà máa rí gẹ́gẹ́ bí ẹni tí ò ní sùúrù. Àwa náà máa rí gẹ́gẹ́ bí ẹni tó gbóná. Ẹ bá mi ṣàlàyé fún mi pé àwọn tó kóra wọn sínú ààfin bíi adìyẹ gólóbà, tó ń dara wọn tí ààfin bí ẹni tí ò lẹ́bí tí ò lára, bí àwọn tí orí wọn ò lórí ọkọ, tí wọ́n ti gbà wípé ayé wọn ò lè dáa, wọn ò lè pàdé ọkọ gidi.
Imagine you are again, obìnrin lọ̀tá obìnrin. You are shading set of women that you don't know. Ó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ, ó ní obìnrin lọ̀tá obìnrin. Ó wá ń shade àwọn obìnrin kan tó jẹ́ pé ò mọ̀ wọ́n rí. You don't know their story. You don't know what they are like. You don't know nothing about them. You are shading them because of Naomi. Báwo ló ṣe mọ̀ wípé wọn ò lórí ọkọ, àbí pé kinní kan kinní kan, àbí gbá ọba ní ọba lè fẹ́ ọlọ́mọ 10 tó bá wùn? He is a king. So far he is not forcing anybody. And this àwọn tá a dẹ̀ sọ yìí, they are full grown adults that they know their left from right. Nǹkan tó wù mí kò wù ẹ́, nǹkan tó wù ẹ́ kò wù mí.
Ṣé ìfẹ́ náà wà yìí?
Ṣé ìfẹ́ ni wọ́n ṣé true love ni wọ́n ní sí bàbá wa yìí?
Ṣé Naomi ní true love sí kábíyèsí? Mo béèrè. Ṣé Naomi ṣó ní true love sí kábíyèsí? Mo béèrè. For you to think that the other women don't have love for kábíyèsí, ṣé Naomi nífẹ̀ẹ́ kábíyèsí? Ó ní wípé àwọn obìnrin tó kù yẹn, they are running after the title of Olori. Ṣé Naomi ò run after the title of Olori? For the fact that she accepts a proposal from a king, she too, she's interested running after the title of an Olori. If not, she has a lot of toasters proud to the Ooni that she would have married. Why didn't she marry those ones? Why did she accept to marry the Ooni? Because she wants to be Olori as well.
Bàbá gan mẹni tó nífẹ̀ẹ́ òun lóòótọ́ àti lódodo. Bàbá ọkàn nílé sọ̀rọ̀ ni. Bàbá wa sọ point kan fún wa wípé if not for pé nǹkan tí orí ìtẹ́ ìgbà ni. Bàbá yẹn sọ̀rọ̀ tán, kò kàn lá ẹnu sọ̀rọ̀ gbòòlà ni. Kò ń ṣe gbogbo ọ̀rọ̀ la lè la ẹnu sọ wàyí. Àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ pé tó bá sọ síta, it reach so many minutes. Kábíyèsí o, kádé ó pẹ́ lórí o. Mi ò wá mú ṣáàtì láti bú yín o. Mo mọ̀ wípé true love ni bàbá ní sí Naomi. True love.
Báwo ló ṣe mọ̀? Báwo ló ṣe mọ̀?
Ìfẹ́ òótọ́ tí ò lẹ́tàn nú. Ṣùgbọ́n àwọn kan tó jẹ́ kàbá kan wà ní ààfin àwọn. Iṣẹ́ òtìfẹ́ yẹn tí wọ́n.
Báwo ló ṣe mọ̀? Like, why would you conclude like that? How did you know? Báwo ló ṣe mọ̀ pé àwọn kàbá kan tó ń kóra wọn tán tó ń ṣe gbá tó ń ṣàgbọ̀n? Báwo ló ṣe mọ̀ yẹn? Hello, I think you joined the live. Hello? Hello? Oh, sorry. Let's continue, Sha. Ẹ jẹ́ ká continue. Ẹ má bínú. Ẹ fún mi ní one second, please.
Kó bo ìfẹ́ yẹn, àwọn ló jẹ́ káàárín àwọn méjèèjì dàrú.
Kò sí nǹkan kan tó jẹ́ bẹ́ẹ̀. This is you just speculating and insinuating what you don't know about.
Ara obìnrin tí ò dẹ̀gbà, tí ò mọ̀ pretend, tí ò mọ̀ dẹ́mọ́. Àwọn tí ò mọ̀, ẹni tí ò mọ̀ dẹ́mọ́, tí ò mọ̀ pretend, tí ò lè gbé, tí ò lè gbé, tí ò lè.
Gbogbo àwọn obìnrin tó ń sọ yìí, majority wọn ni Naomi bá níbẹ̀. They have been there before she came. Naomi is not a kid. If she's a kid, ṣebí her mother is there. Ṣebí ìyá ẹ̀ wà pẹ̀lú ẹ̀. Throne Ilé Ifẹ̀ ò kì í ṣe throne ìyàwó kan, kò ń ṣe lovey-dovey. It has nothing to do with all that. Kò sí obìnrin tó tú kábíyèsí àti Naomi túká, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Fúnra rẹ̀ ó mọ̀ pé òun ò lè jẹ́, òun nìkan ò lè jẹ́ ìyàwó ọkọ, kò possible.
Sọ tí ò lè sọ bí tó tún wá sọ bí padà. Àárín àwọn èèyàn bẹ́ẹ̀, àárín àwọn tí wọ́n lè ṣe ní àwọn fọ́ọ̀sì sí. Mummy Ìyálájé, I understand your shout, I understand your comment, but mummy, ẹ má sọ bẹ́ẹ̀. Tí ìfẹ́ bá bó èèyàn lójú, ṣe rí first love at first sight tó yẹ pé orí ìfẹ́ báyìí wá ẹ tí ìfẹ́ kó ṣe lórí immediately, ẹ má jẹ́ ká tara wa jẹ, o ò lè rí kankan, ojú àkọ́kọ́ ṣókùnkùn.
Sọ̀tà ní ìfẹ́ kó sí lójú ló ní òjijì nínú, ṣé kábíyèsí ní àbí Naomi?
Wàá ti deep sínú ìfẹ́ yẹn.
Kó tó di pé o ṣẹ̀ wá rí anything tó bá yẹ kó rí. Mommy, we can't blame this lady. We can't. She's a young girl, just getting a stage of marriage.
She is not a young girl. This lady is 25 years old at 26 when she married you. She's not a young girl. She has a younger sister tó jù lọ tó ti wà nílé ọkọ. How can you be calling her a young girl when this person tó ní àbúrò tó ti wà nílé ọkọ kóhun tó lọ ilé ọkọ? Kí wàá ló máa sọ fábúrò ẹ̀ yẹn tóun bá young? Ọmọ ọdún mélòó ni Ṣadé wà gbà tó fẹ́ ọkọ ya? Ọmọ ọdún mélòó ni Regina Daniels wà nígbà tó fẹ́ Ned? She's not young.
Àtúndẹ̀ rí ẹni tó fìfẹ́ hàn sí, torí wípé this person òun náà dẹ̀ nífẹ̀ẹ́, tí ì ṣe pé bóyá wọ́n jọ ń tóra wọn jẹ, kò lè rí kùdìẹ̀kudiẹ. Ìfẹ́ òkè ráṣìṣe. Tó bá rí ẹni mú Naomi, kán rí ẹni mú Naomi dáadáa, kán rí àwọn èèyàn bíi méjì mẹ́ta nínú palace yẹn, kán máa encourage ẹ̀, kán máa ṣùgbọ́n ẹ̀, kán máa jẹ́ kó feel pé don't worry, we are with you, we are for you. Ẹ jẹ́ ẹ má jẹ́ kí n tàn yín jẹ, Naomi ò ní kúrò bẹ́ẹ̀.
But she has her mother to do all that. In case you don't know, Toyin Ogogun, when Naomi was married to the Ooni in the palace, Naomi ò bá anybody ṣe ní palace. She's always in her chalet with her mom and her siblings. Kò bá gbogbo àwọn àgbààgbà inú palace kankan ṣe rárá àti rárá. Kò bá anybody ṣe débi pé wọ́n fẹ́ tọ́ sọ́nà àbí wọ́n fẹ́ ṣùgbà ẹ̀. Kò sí, ẹ lọ béèrè, kò bá anybody ṣe rárá àti rárá. She's always in her chalet. Most of the activities that an Olori is supposed to be doing, Naomi performed none whatsoever. Tó bá ti di ọ̀rọ̀ festival pé kó bá ti di ọ̀rọ̀ party kán jókòó, nǹkan tó wà ń bẹ̀ fún nìyẹn. Ẹni ọ̀dà pé wọ́n àwọn ìyàwó ọba wọn kó meeting jọ, wọ́n ṣe gbá, kò sí tí Naomi ṣe tó ọ̀nà ní gbogbo ìgbà tó fi fẹ́ kábíyèsí. In case you don't know.
Kọ́ rí àwọn èèyàn bíi méjì mẹ́ta kó máa sọ fún pé ọmọ sí àwọn family ọkọ, àwọn ẹ̀gbọ́n ọkọ, àbúrò ọkọ ẹ̀, kó máa máa lára ẹ̀, kó máa máa rúkọ ọmọ kékeré lọ.
Báwo ni ẹ̀gbọ́n ọkọ ẹ̀ ṣe fẹ́ máa lára, àbáwọn àbúrò ọkọ ẹ̀ ṣe fẹ́ máa lára ẹ̀ pé what that what? Kí ni wọ́n fẹ́ máa lára lára náà? Kí ni àwọn ìyá yèyé wa, yèyé two, yèyé three fẹ́ máa lára lára Naomi? Like, who is Naomi táwọn yèyé wa, yèyé two fẹ́ máa lára ẹ̀? Who is she táwọn ẹ̀gbọ́n àbáwọn àbúrò ọkọ ẹ̀ ṣe fẹ́ máa lára ẹ̀ that what? Àwọn àbúrò ọkọ àbáwọn ẹ̀gbọ́n ọkọ, kò sí èyí tó gbé palace ní gbogbo wọn. All of them are married in their husband house. Kò sí èyí tó gbé palace. Kò dé sí èyí tí Naomi gan bá ṣe nínú gbogbo wọn. In case tẹ́ ẹ bá mọ̀, ẹ ń sọ àwọn nǹkan tí ẹ mọ̀ torí ẹ gbọ́ ibì kan lẹ ń wò, ẹ wo the other side. Naomi ò bá gbogbo àwọn àbúrò àwọn yèyé wa yìí, kò bá wọn ṣe. She was like, kò bá anybody ṣe. In case you don't know, go to Ife, go to the palace and make your inquiry. She does not. She doesn't. Even her brother said it. She doesn't.
Sáré gbépò láì dání. Ipò ni ló ń ṣe wọ́n. Kí ni Mariam kọ́kọ́?
Kò sí kankan tó kọ àwọn yèyé wa yèyé tu pẹ̀lú pé wọn ṣàlè fẹ́. Kò ń ṣe pé bóyá wọ́n ń jealous pé àbí àbúrò wọn ò ṣàlè fẹ́ wọn, àbá ẹ̀gbọ́n wọn ò ṣàlè fẹ́ wọn gẹ́gẹ́ bí ìyàwó. Kí ni wọ́n fẹ́ máa lára lára Naomi? Kí ló wà lára ẹ̀ tó fẹ́ máa lára ẹ̀?
Lé yèyé lúà ní. Ṣé wọ́n ti ń gà sí yèyé lúà báyìí? Wọ́n ti ń gà sí.
Wọn ò jà, kò sí anybody tó ń jà sí Yèyélúwà, Tóyìn. Kò sí anybody tó ń jà sí Yèyélúwà. The sitting queen, the first one, Mariam, is the Yèyélúwà. Nobody is fighting for the title of Yèyélúwà in all the six Oloris of Kabiyesi. None is fighting for the title of Yèyélúwà. None whatsoever is fighting for the title. It is not a title that can be fought, in case you don't know.
Ipò tí obìnrin yẹn gbé dání, ẹ ń sọ wípé mummy ẹ sọ fún wa wípé àwọn yẹn ti wà ní kíláàsì tipẹ́ before Naomi. Why tí kábíyèsí ò ṣe fẹ́ ń gbà fẹ́ wọn gbà yẹn?
Nítorí wípé, I'm sorry, I think I have a call. Ẹ má bínú. Hello. Yeah.
Ẹ káàárọ̀. Yes sir. Ṣé ẹ ń wo live yẹn ni? Ṣe fẹ́ bá wa dá sí show ni? Ok, ẹ jẹ́ kí n gbé yín sí speaker ń gbà yẹn.
Ẹ ṣe.
Ok, à ń gbọ́ yín sir, ẹ go ahead.
Ẹ ṣe mà, ẹ ṣe mà, ẹ kú iṣẹ́ ìlú.
Yes sir.
Torí iṣẹ́ ìlú lẹ̀ ń ṣe, ẹ kókó lè dà.
Bẹ́ẹ̀ni.
Àwọn tó ní ilẹ̀ Oòduà dúró tì yín.
Àṣẹ, àṣẹ. Àṣẹ.
Ẹ ní dá nìkan ṣe ilé ayé yín láṣẹ Èdùmàrè.
Àmín o, àmín o, àmín o.
Ẹ ní dá nìkan ṣe ilé ayé yín. Ṣe rí àwọn èèyàn wa, ó ṣe mí ní àánú tó jẹ́ pé àwọn èèyàn wa ò kíyèsára mọ́.
Àmín o.
Ìfẹ́ owó ó ti gba ọ̀pọ̀lọpọ̀ nǹkan lọ́wọ́ àwọn èèyàn.
Bẹ́ẹ̀ni sir.
Tí pé wọ́n máa ṣe nǹkan wọn tiẹ̀ ní wo àtúbọ̀tán ẹ̀ bí ọ̀rọ̀ Yorùbá. Wọn ní wo consequence kan tí àwọn ń ṣe. Pé òótọ́ ni pé mò ń wá owó tòótọ́, ṣùgbọ́n owó tí mò ń wá yìí, ọ̀nà tí mo fẹ́ gbà wá yìí, ṣé kò ní ní ẹ̀yìn? Àwọn èèyàn tí wọn kí ẹ̀ mọ́, wọ́n ṣàlówó yìí ni. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, kí ni irú obìnrin tó jáde tó gbé, kí lè ọ̀tẹ̀ ṣe máa jáde tí wàá gbé ọ̀rọ̀ odidi Ọọ̀ni sí orí afẹ́fẹ́ tí wàá ní ìyẹn ló kò máa blog torí kò fẹ́ pa owó.
Àbí?
Obìnrin tó ń sọ̀rọ̀ yìí, my question now is, bó ṣe jáde wá tó ń sọ̀rọ̀ yìí now, tó analyze ọ̀rọ̀ Naomi, tó rán eyín mọ́, is it out of love for Naomi?
That's a very good question.
Ṣé torí pé ó nífẹ̀ẹ́ Naomi tó bẹ́ẹ̀ ló ṣe sọ̀rọ̀ ẹ̀ di blogger ọ̀sán kankan, ló ṣe ń blog ọ̀rọ̀ Naomi ni?
Kò yé mi o.
Àbí ṣe ló nífẹ̀ẹ́ kábíyèsí? Ṣé ìfẹ́ kábíyèsí ló ní ni ó fẹ́ kí kábíyèsí rí ayọ̀ àti àlàáfíà àti ìdùnnú, àbí ló ṣe ń gbé ọ̀rọ̀ ẹ̀ tó ń sọ lórí afẹ́fẹ́, àbí nítorí pé owó tó ń wà? Àwọn question tá a gbọ́dọ̀ kọ́kọ́ béèrè nìyẹn. Ṣé ìfẹ́ Naomi lobìnrin yẹn ní? Torí as far as I'm concerned now, kò fi ibi kankan tọwọ́ Naomi, kò ṣàbúrò Naomi, kò ṣẹ̀gbọ́n Naomi. Naomi ní ẹ̀gbọ́n, ó ní lábúrò.
Bẹ́ẹ̀ni, ó ní.
Ó ní ẹbí, ó ní cousins, ó ní niece, oríṣiríṣi.
Tí gbogbo wọn dẹ̀ ń gbé palace ìgbà tó fẹ́ ọkọ, tí gbogbo wọn wá jókòó tì síbẹ̀.
Ìyá Naomi náà wà ń bẹ̀. Ṣó fẹ́ nífẹ̀ẹ́ Naomi ju gbogbo wọn lọ ni, tó jẹ́ wípé o àmọ́ nífẹ̀ẹ́ Naomi ò, nítorí bẹ́ẹ̀ mi ò ní gbà màmá lọ sí orí afẹ́fẹ́ o? Ṣé ìfẹ́ Naomi ló ní, àbí ìfẹ́ owó tó ti mọ̀ pé tó bá fi lè ní viewers through ọ̀rọ̀ yẹn, Mark máa ṣá òun ní dollars?
Bẹ́ẹ̀ni, ẹ kò parọ́, ọ̀rọ̀ lẹ sọ.
Ètò èyí tí mo ṣe sọ nìyẹn wípé àwọn èèyàn ò lè wo àtúbọ̀tán. Wọ́n ní ọmọdé kúrú kúrú ojú ẹ̀yìn, òòjọ́ kọ́ lólúwérí máa ń pààyàn. Gbogbo àwa ọmọ Yorùbá, olúkálùkù ṣe ń sá káàkiri. Ọ̀pọ̀lọpọ̀ ogun tó ń jà àwọn èèyàn ní èní, torí tẹ́lómi lọ ń kó sórí òkè, ló lọ kó sọ́dọ̀ pásọ̀ tó jẹ́ kí pásọ̀ ní ìsinmi. Ẹlòmíì á pa 100,000, á máa fi ₦40,000 máa jagun, máa ṣe ájò káàkiri. Àwọn ogun tí àwọn bàbá wa ti kó sí wa lórí láyé ìgbà yẹn ni. Bíbélì náà fi ìdí ẹ̀ múlẹ̀, ó ní abẹ́ ẹ̀ ṣe bàbá wò lára ọmọ títí tó fi dé ìran kẹrin, up to the fourth generation.
Ọ̀rọ̀ lẹ sọ yìí o.
So àwọn bàbá máa jẹ èso, ìyẹn á máa kan àwọn ọmọ. So eléyìí ìsìn, ọlọ́mà mú wa, ọlọ́mà mú wa. Orí ìtẹ́ Oòduà, ìtẹ́ agbára ni. Tí Ọọ̀ni bá ṣí Facebook ẹ̀ tó wù ẹ́ pé ẹni yìí, kó kàn ti ẹ̀rú lọ́kàn ẹ̀ pé mo fẹ́ kó kú, wàhálà ẹ̀ ó máa kú.
Bẹ́ẹ̀ ni, wọ́n mọ pé ọmọ.
Kàn ti ẹ̀rú ní ọkàn ẹ̀, kó kàn lọ síta, kó kàn ró ní, kó kàn ró gẹ́gẹ́ bí èrò ẹni tó ń sọ̀rọ̀ yìí dẹ̀ mo fẹ́ kó kú, kò ní kú lórí live show yẹn kó tó di kókó.
Wọn ò mọ àṣẹ tó wà lẹ́nu bàbá ni.
Ṣùgbọ́n ẹni tí à ń sọ yìí, àlàáfíà ló gbé dání. Ó rí ara ẹ̀ gẹ́gẹ́ bí bàbá gbogbo ayé pé ṣé ọ̀nà kì í lé ọmọ burúkú fẹ́ kùn bàjẹ́. Gbogbo ọmọ Yorùbá, ọmọ Oòduà, ọmọ káàárọ̀ àjíire, ó ti rí gbogbo wa gẹ́gẹ́ bí ọmọ. That is why tó bá ṣe nǹkan fún un, kò gbọdọ̀ bínú. Tó bá tún bínú kan, tí ò bá sáré lọ ṣe ètùtù ẹ̀ kó bínú, nǹkan á bàjẹ́. Ṣé ó ti wá gbé àlàáfíà dání yẹn? Ẹ mọ̀ pé àwọn forces tó sọ̀rọ̀ àǹdí ẹ̀ gan, tí ò bá jẹ́ àwọn ìjà kò yẹ ló burú jù. Tó mú ara ẹ bá tiẹ̀ ṣì sọ pé òun fẹ́ òun bínú sí ẹ, ó sì ń dáa. Tó bá dákẹ́, tó jẹ́ pé àwọn forces tó sọ̀rọ̀ àǹdí ẹ̀ ló bínú sí ẹ, ẹnì yẹn bá. Tó ọmọdé búrò kù, ó bojú Òbúlé ní kò sí nǹkan tó ṣe é.
Ojú ẹ̀yìn.
Ṣé ìwọ máa túbọ̀ tán ẹ̀?
Àbí o, kò yé mi o.
Mo gbọ́ kólú, ẹ tó bá gbọ́ mi kó gbọ́, ẹ tó bá gbàgbọ́ kó gbàgbọ́, ẹ tó bá dẹ̀ gbàgbọ́ kó má gbàgbọ́. Kó sọ pé ẹ ó kàn sọ̀rọ̀ ni. Mo gbọ́ nígbọ́ wípé ẹlòmíì wà báyìí sìn, torí pé ó gbé ọ̀rọ̀ ní sí orí afẹ́fẹ́ pé ògo ò ní ti ìdílé wọn ṣẹ́ mọ́, ayé bá ń jẹ́ ayé, tí ọ̀run bá ń jẹ́ ọ̀run, pé ògo kankan kò ní dìde láti ìdílé yẹn. Ṣé mo kọ́ tí yẹn mì?
Bẹ́ẹ̀ni.
Torí pé o gbé ọ̀rọ̀ ní lọ sí orí afẹ́fẹ́ o. I'm referring to a particular person now and a blogger. Torí pé o kàn ń sọ ọ̀rọ̀ ẹ̀ lórí afẹ́fẹ́ o, wọ́n dẹ̀ ti fi wọ̀ ẹ́, wọ́n fi wọ̀ ẹ́, o ti bá dé stage kan. Ó ti dé stage wípé ògo kankan kò ní dìde nínú ilé ẹ̀. Ṣé mọ̀ pé òun ṣe ní tiẹ̀ sí òun pawó ni?
Bẹ́ẹ̀ni.
Wọ́n á gbéṣẹ́ fún un, lọ bà lórúkọ jẹ́, àgbà dollars, ó lọ ṣe fàájì ẹ̀ káàkiri.
Insulting the Ooni and his Olori because of Naomi.
Bẹ́ẹ̀ ni. So nísìnyí ó ti bá débi wípé ògo kankan ò ní dìde ní ìdílé ẹ̀, which means pé tóun bá lọ sí kájọ pé ògo lòun, ọmọ ẹ̀ kankan ò ní jẹ́ kankan láyé, kò sí bó ṣe lè fà á. Ọmọ ọmọ ẹ̀ kankan ò ní jẹ́ kankan. Wọn kàn máa fojú wo ògo lọ́ọ̀kan ni, wọn ní débẹ̀. Ṣé yẹn ò burú ju ká pa èèyàn lọ?
Ó burú o, burú jáì. Ọwọ́ ìyẹn gan ló wọ̀.
Ṣùgbọ́n tó bá pa ẹ́, tí ẹ bá ti pa ẹ́, tó fi àwọn generation ẹ̀ lẹ̀ kán ṣoríire, ṣèbó ṣì ń da.
Bẹ́ẹ̀ ni, ó sì better.
Kò pa ẹ́, ó dẹ̀ sọ pé ògo kankan kò ní tilé ẹ̀ dìde, táyé bá ń jẹ́ ayé, tọ̀run bá ń jẹ́ ọ̀run. Tó ká lọ kíyèsára.
Àwọn nǹkan tá a máa
fi orí ara wa gba ègún. Ṣé ẹ get mi mà?
Bẹ́ẹ̀ ló
Ká má fi orí ara wa gba èpè àti ẹ̀gún, all in the name of pé à mo fẹ́ pa owó lórí internet. Apá wa ọ̀gẹ́ ẹsẹ̀, before the advent of internet, àwọn èèyàn make owó. Tó ti yé sìn. So mo kàn point ọ̀rọ̀ títí blogger yẹn as a reference to every other blogger, kólúkálùkù ṣọ́ ara ṣe. Ó sọ̀rọ̀ ní òkú, kò mí pé kankan ò tí ṣe ẹ́ o. Bẹ́ẹ̀ ni ó sọ̀rọ̀ ẹ̀, kò pa ẹ́, ó pè ní wèrè, ó pè ní olórí burúkú. Orí òfò ẹ̀dọ̀ òdùn ẹ́.
Insulting a whole Ọọ̀ni.
Kò tí ṣe ẹ́. Ní tó ti ṣe ẹ́ ti kọ, ní tó ti ṣe, tó ti bà ẹ́ gan, ti kọjá nǹkan tó lè fojú rí. Ní tó ti bà ẹ́, ó ti kọjá nǹkan tó lè fojú rí, bẹ́ẹ̀ ni.
Kò yé wọn ni, wàláì kò yé wọn.
Ṣé sọ̀rọ̀ sọ, kólúkálùkù ṣọ́ ara ṣe. Wọ́n interview má nìkan, ọmọ Ọ̀yọ́ ni, pásítọ̀ dẹ̀ ni. Ṣé get mi mà?
Bẹ́ẹ̀ni.
Ní ìdílé àwọn Ládìgbòlù lọ́yọ̀ọ́, Pásítọ̀ Ṣọlá lórúkọ pásítọ̀ tá a sọ yìí. Ní mọ̀ bóyá ẹ mọ̀. Pásítọ̀ Ṣọlá, yes, I think US based pastor ni.
Okay, yeah.
Family Ládìgbòlù. Family Ládìgbòlù tí ọba kan sí ni ní Ọ̀yọ́. Is a prince.
Oh, so the man is actually from Ọ̀yọ́. Ìyẹn pásítọ̀ yẹn.
Ọmọ Ọ̀yọ́ ni. Bẹ́ẹ̀ ni, family Ládìgbòlù ni. Àwọn ọlọ́ba kan sí.
Àwọn lọ́ba kan, bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, àwọn ọlọ́ba kan sí. Nígbà tí wọ́n interview ẹ̀, being a pastor, ó ní àánú àwọn èèyàn ń ṣe òun pé because ọmọọba lòun, orílẹ̀ orí ìta. The throne of Ọ̀yọ́, òun rí ilé, òun rí ọ̀nà ọmọọba làwọn ilé àṣẹ náà ti bí àwọn. Òun mọ̀ kan tó ń ṣẹlẹ̀ nípa agbára wọn sọ pé ọba lágbára lọ́yọ̀ọ́. Ní ká bọ̀ sí bọ́ sí Ọ̀ọ̀ni.
Ọ̀ọ̀ni.
Pé àwọn èèyàn máa rí Ọ̀ọ̀ni, ẹ̀rí Ọ̀ọ̀ni party. Ó ṣe sọ̀rọ̀ nìyẹn o, pé ẹ̀rí Ọ̀ọ̀ni party, á máa fẹ́ yín sí yín, á máa lọ́wọ́ sí yín, ẹ̀yin náà ẹ dúró, ẹ máa bọ̀ lọ́wọ́ ẹ, á máa rẹ́rìn sí yín, ẹ̀yin náà ẹ máa rẹ́rìn sí. Pé tí Ọlọ́run bá ṣí ní ojú ẹ̀mí, tọ́lọ́run fún yín ní orí ọ̀fẹ́ tó ṣí ní ojú ẹ̀mí, ẹ wo forces tó sọ̀rọ̀ àǹdí ẹ̀ bó ṣe rẹ́rìn sí yín yẹn, ó ní ẹ̀ẹ́dẹ̀ sa ẹni kí ìgbẹ́lànà kó gbé yín ni. The video is, tí bá ṣe ní fídíò yẹn, mo sì lè ṣe ẹ̀ online. Ìtàbí mo ṣe fún màá nìyẹn ni kò ń ṣe ọmọ Ifẹ̀, ọmọ Ọ̀yọ́ ní Fámìlì Ládìgbò.
Ọmọ Ọ̀yọ́.
Ó ní tí bó ṣe rẹ̀, bó ṣe ní party tó rẹ́rìn sí yín yẹn, tó náwó sí yín tẹ̀ gbà, tẹ bá rà àwọn forces tó sọ̀rọ̀ àǹdí ẹ̀, tó bá náwó yẹn sí wọn, bàbá ńlá bàbá yìí ò ní gbà. Pé èèyàn òrìṣà lásán lẹ pè é, kò òrìṣà ni, ṣùgbọ́n kò ń ṣe òrìṣà lásán. So ká máa bọ̀ sí bọ́ sí nǹkan tí màá nìyẹn sọ nìyẹn nígbà tó wọ́n interview ẹ̀ nípa ọ̀rọ̀ ni. Ó kàn sọ briefly bẹ́ẹ̀ ni pé so àánú àwọn tó jẹ́ pé adé party, àwọn bá yín fẹ́ yín, ẹ̀yin náà ẹ dúró, ẹ máa bá fẹ́ yín, anáwọ́ sí yín, ẹ̀ bá kó lànà yín, ẹ̀ rí nǹkan kan tẹ bá lójú ẹ̀mí tọ́lọ́ kan ṣe ní àǹfààní tó ṣí ojú yín, ẹ rí àwọn spiritual forces tó tẹ̀lé wá sí party yẹn, ẹ ní dúró lẹ́gbẹ̀ẹ́. Kò ẹ̀ ní àṣọ yìí wọ́n ṣọmọ Ifẹ̀. So pastor dẹ̀ ni, ṣe wọ́n pé ẹ tó jẹ́ pastor of a church tó lè ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ nípa spiritual things, kò ń ṣe oníṣẹ̀ṣe.
Òun náà mọ̀ pé agbára yẹn wà níbẹ̀.
Pé so kẹ́kọ̀ọ́ mọ̀ pé ẹ torí pé ẹ rí party does not mean wípé Ìtòkó sára ò sí.
Ó wà ó.
Tó ti yé mà.
Bẹ́ẹ̀.
So kólúkálùkù ṣọ́ ara ni mo ṣe ń sọ eléyìí, kólúkálùkù ṣọ́ ara, ká má ti ara pé àìbìkítà, àìní àròjinlẹ̀, torí àìní àròjinlẹ̀ lè ní gbogbo lè sí. Ó ń sọ̀rọ̀ àwọn èèyàn kan, wọ́n kóra wọn wọnú ààfin. Wọ́n interview olórí Adémilúyì Adérónkẹ́ àti is she the fourth wife na be the fifth wife? Wọ́n náà kí káyàwó pọ̀ ni. Wọ́n interview ẹ̀ ní last week. Mo ka interview yẹn. Ó ní bàbá tòun, grandfather tòun tó jẹ́ former Ọ̀ọ̀ni àti the 48th Ọ̀ọ̀ni now.
I'm just seeing the comment now, ó yà mí lẹ́nu yìí sí. Ìyẹn Ọọ̀ni Adémilúyì had 45 wives.
Ó ní bàbá òun ní 45 wives.
Ọọ̀ni Olúbùṣe, the former Ọọ̀ni before the current one, had 15 wives.
15 wives. Concubines ò ṣe é kà, kò sílùú tí bàbá ò ní kókó tí ò níyàwó sí.
That is exactly what I'm trying to let people understand. The throne of Ọọ̀ni is not a one woman, one man throne. Kò sí Ọọ̀ni kankan tó ti jẹ nílé Ifẹ̀ rí tó jẹ́ pé ìyàwó kan, kò possible. Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀.
So ó wá jáde, ó wá rántí pé Ọ̀ọ̀ni, ọmọ tó ń pè ní Ọ̀ọ̀ni is more than a president. Ayé bí ayé ọ̀làjú ni. Ọ̀ọ̀ni is more than a president. Ayé tí president bá rí president, á dọ̀bálẹ̀ ni. Ayé bí ayé ọ̀làjú ni. Tí president bá rí Ọ̀ọ̀ni, á dọ̀bálẹ̀ ni.
Ẹ parọ́.
Ayé bí ayé ọ̀làjú ni. So irú èèyàn yẹn kò wá expect pé ìyàwó kan ló máa ní. Ó kẹ́yẹ́ kí fún ní sáàtì kan sí. Of recent, bí a month àbí 2 months ago, a ṣe May Day, Children's Day and others. Wọ́n ṣe Children's Day ní Nàìjíríà bí ní Ilé Ifẹ̀. Olórí Tèmítọ́pẹ́ ó kó ẹgbẹ́ àwọn ọmọdé jọ, ó celebrate Children's Day. The video is online. Ó ṣe yẹn láì ní tiẹ̀. That same day, olórí Adérónkẹ́ ìyẹn wà ní Brazil. Ó ń ṣe Àdìrẹ Oòduà fashion show.
Fashion show.
Ó ṣe yẹn. Olórí Mariam gba ṣé Èkó nìyẹn gbà lọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣe get sí? Tó bá jẹ́ pé ìyàwó kan ni bàbá yẹn ní, ẹjọ́ báwo wọn ṣe fẹ́ pín ara wọn?
Àbí o.
For that same event, Báwo ni wọ́n ṣe fẹ́ pín ara wọn? Àṣìfẹ́ àṣìgbé ni Naomi. Ọlọ́mọ jẹ́ kéèyàn ṣìgbé láyé.
Wàláì.
Gẹ́gẹ́ bí mo ṣe máa ń gbà ní àdúrà, mo dẹ̀ ń gba àdúrà fún gbogbo ọkùnrin. Ogun Naomi ò ní jà wá. Torí ogun ni Naomi. Ogun, ẹ lọ wo meaning orúkọ ẹ̀ yẹn fún ara, ẹ lọ wo meaning orúkọ ẹ̀. Go to the meaning of names, kẹ lọ wo Naomi. Èèyàn gidi gan òun jẹ́ Naomi. Ṣèbó sọ pé àwọn ní àwọn congregation, àwọn ní church. Ṣèbó ní church?
No, she has no church.
Láti ìgbà tó ti kílẹ̀ sọ́mà.
Naomi has no church. Kò ní church kankan. That is part of the package tó fi wọlé. Kò ní church. She has no church.
Okay, so kẹ́lẹ́ mọ̀ pé gbogbo ìpìlẹ̀ ẹsẹ̀ irọ́ ni.
Bẹ́ẹ̀ni, the foundation of her coming to marry the Ooni was built on a lie.
Fún àwọn tó wá On the church, pé ẹ mọ̀ pé church, mo ní church o, I'm a man of God, I'm a prophetess.
She's not. She has no church. Kò ní church. Kò sí kankan tó ń. She has no church.
Okay, tó bá jẹ́ pé ṣe ló ní church, ṣèbí bó ṣe kúrò ní palace yìí sí, ṣèbí church ẹ̀ lápadà sí.
Àbí o.
Ó wá kúrò ní palace, ó wá sọ̀rọ̀ ẹ̀ di celebrity, ó wá di kọ́tí gbórúkọ ẹ̀ sí wá di brand promoter.
Model.
A prophetess will now be dressing like a prostitute online torí pé kí ni owó yìí náà ni ó fẹ́ make owó. So ọmọ irú àwọn spirit tó wà ní Ifẹ̀ ni òdebi kan, maybe ó rò pé agbára kan wà lára òun, tó bá dé palace yẹn, tabari demon kan àbí spirit kan tó yọjú sóun, ó máa gbá wọn létí. Wọ́n ti tán jẹ, wọ́n ti fi Bible tán jẹ. Tí àwọn forces tó wà ní palace ibẹ̀ yẹn, tí kan bá gbá ẹ létí, gbogbo tó ti kà nínú Bible ẹ̀ from A to Z á parẹ́ mọ́ ẹ lọ́kàn. Á parẹ́ mọ́ ẹ lọ́kàn. Kó ti ka Bible ẹ àbí Quran ẹ, kó kà á from A to Z, kò lọ sí palace yẹn, kò lọ ọdún ìlọ́kù lọ́wọ́. Tó bá gbá etí ẹ, nítorí ti kà láti ìbẹ̀rẹ̀ títí dé òpin á parẹ́ mọ́ ẹ nínú òní lè gbé ọkọ nínú ẹ̀. So ṣèbí prophetess ló gbé ara ẹ̀.
Prophetess.
Her leaving the palace, Naomi's leaving the palace is more of spiritual than physical. Her leaving the palace, bó ṣe di palace lẹ̀, kò ń ṣe ojú ẹ̀. Ìkan tó fẹ́ kí gbogbo ayé mọ̀ lé nínú yẹn. Kò dẹ̀ sẹ́ni tó sà sí, òun ló fi ọwọ́ ara ẹ̀ ṣe ara ẹ̀. Òun ló sí palace.
Exactly. Kò sí anybody tó sàṣì at all at all.
Kò sí anybody tó lè sà sí anybody ní palace Ọ̀ọ̀ni. Káwọn kan lọ kó yẹn dànù. O kò sẹ́ni tó o lè wà ní palace Ilé Ifẹ̀ kó lóun sà sí èèyàn kan, pàápàá ẹni.
Àbí o.
Tínú ẹ bá ti mọ́, o ò ní dàtí so kọ́kọ́ mọ́ra kó wà ní palace Ifẹ̀, you are covered. Káàbọ̀ sí bọ́ sí ìyàwó Ọ̀ọ̀ni, kò sí tó máa ṣe. Kò sẹ́ni bọ́dì tó sà sí.
Kò sí anybody, no, nobody.
Fún ara ẹ̀, kò sẹ́ni tó sà sí. Torí pé òun fún ara ẹ̀, inú ẹ̀ ò mọ́, ẹ̀tàn ló bá lọ sí palace Ọ̀ọ̀ni.
Exactly. Nǹkan tí mo béèrè náà ni pé ṣé ìfẹ́ òun ni tó ní Naomi náà ṣe lọ fẹ́ kábí? Kò ń ṣe ìfẹ́ ẹ̀. It's not love.
Ẹ̀tàn ní.
It's not based on love.
Ẹ̀tàn ló bá lọ, ẹ̀tàn ni. Tó bá jẹ́ kó bá ìfẹ́ lọ ni, á rí tiẹ̀ ṣe. But ẹ̀tàn ló bá lọ. Tó bá dẹ̀ ti bá ẹ̀tàn lọ sí ibẹ̀ yẹn, kíákíá náà máa gbá ẹ létí.
Bẹ́ẹ̀ni, kò lè last.
Bẹ́ẹ̀ gbogbo àwọn tó bá ń bẹ̀ kò fi tí wọ́n ṣe. I'm not talking of àwọn èèyàn sì. I'm talking of the spiritual aspect of it. Tó o bá ti fi ní tí wọ́n ṣe, bẹ́ẹ̀ ni, tó o ti fi ní tí wọ́n ṣe, kò sí bó ṣe wò lè jókòó ń bẹ̀. So ìwọ tó bá ń lọ bẹ̀, o gbúdọ̀ ready àti fi tí wọ́n ṣe ni.
O gbọ́dọ̀ láti fi tàwọn òrìṣà ṣe ni.
Bẹ́ẹ̀ ni, o gbúdọ̀ ready ni. Tó bá ti lè fi tí wọ́n ṣe, wọ́n ṣe kó máa ṣe é hàn sójú ayé o pé ayé kámẹ́rà kan lè ní pé kò ṣe wù. But wàá fi tí wọ́n ṣe, àwọn tó máa mọ̀ pé wọ́n eléyìí wà, ẹ jẹ́ ká filẹ̀, wọ́n ti bó ti pa wá, wọ́n ti fi tí wá ṣe. Ṣùgbọ́n Naomi ò ṣe bẹ́ẹ̀.
Kò ṣe ní ti exactly nǹkan tí mo sọ fún àwọn èèyàn, kò ṣe kankan tó jẹ bẹ́ẹ̀. She did nothing like that.
Ẹ̀tàn ni, ẹ̀tàn ló bá lọ, ẹ̀tàn ló bá lọ. So èèyàn dẹ̀ ní ilé tá a bá kọ́ sí orí ìkọ́tẹ́ forúkọ ẹ̀, èrè ló máa gbé lọ.
So ètò ìṣẹ̀lẹ̀ nìyẹn. In the space of 3 years, kéèyàn fẹ́ odidi Ọọ̀ni. Ọọ̀ni is more than a president. Kò wá kúrò bẹ́ẹ̀ tán, kó tó máa sunkún àìrí jẹ, kó máa sunkún àìrí mu. Ṣé wọ́n gé lápá àbí ṣé wọ́n gé lẹ́sẹ̀ ni?
Well, she's quite lazy actually. Àwọn alábọ̀dún ìyàwó yẹn.
Ẹ̀hẹ́n. Ṣé wọ́n gé lápá àbí wọ́n gé ní ẹsẹ̀ ni? Ṣùgbọ́n kò sí kan méjì, mo fáìn mo fáìn yìí náà ni. Àdẹ̀wá ẹ̀ àárí ẹ̀. Tí ó bá ṣe pé ọlọ́pàá mi wá, tí ó bá ṣe pé Ọlọ́run bá yẹn ṣe, ṣé Naomi ìdúró èèyàn tí irú àwa yìí ń fẹ́ lọ ni?
Ṣe bọ́ ní oṣù bí there will be many, many men that are asking her hand in marriage before the Ọọ̀ni. Why did she not agree for them? Kí ló tó ṣe fẹ́ wọn? Why did she accept the proposal from the Ọọ̀ni? She should have married those people. But because she has an agenda, òun kò fẹ́ jẹ́ ó fẹ́ jẹ́ olórí. It like it is not because she loves the it has nothing to do with love at all at all. The Naomi marrying the Kábíyèsí has not, kò sí kankan tó ń jẹ́ love, kò ń ṣe torí ìfẹ́.
Kò sí tó jẹ́
Kò sí kankan tó jẹ́ bẹ́ẹ̀.
Ayé àwọn èèyàn ò mọ̀. Eléyìí tó lọ finally yìí, kò ṣẹ̀ṣẹ̀, ó ti lọ sí pé àwọn lọ, ó ti tó ẹ̀mẹrin.
Bẹ́ẹ̀ni, ìyá ẹ̀ ló máa lọ bẹ́ padà. Ìyá ẹ̀ ló máa lọ bẹ́ padà based on gbogbo goody goodies tí wọ́n ń rí. Ìyá ẹ̀ ló máa lọ bẹ́ padà kókó padà.
So ta ló ń sàsí? Kò sẹ́ni tó ń sàsí.
Kò sí anybody. Àwọn irúnmọlẹ̀ gan fúnra ara wọn gan ni wọ́n gbà because kò fi tí wọ́n ṣe gbogbo àwọn nǹkan tó yẹ kí ìyàwó tí ìyàwó Ọọ̀ni máa ṣe fáwọn irúnmọlẹ̀ tó jẹ́ ojúṣe ẹ̀, kò sí èyí tó ń ṣe inú ẹ̀. Yes, kò sí èyí tó ń ṣe inú ẹ̀.
Kò sẹ́ni tó ń sàsí. And living in palace is more spiritual than physical. Káwọn èèyàn lọ mọ̀ yẹn lè ní. Kò sẹ́ni tó sàsí Naomi o. Ṣùgbọ́n ó débẹ̀, ó fi títí wọ́n ṣe. Ọ̀tọ̀ ló máa kó crusade wá sínú palace, wá sọ pé ó fẹ́ ṣe crusade nínú palace.
They have to stop it. Àwọn afọbajẹ, àwọn òfin láti stop ẹ̀ pé kí ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ok, so kí ni wọ́n kí ni aim ẹ? Kí ni aim ẹ? Wọ́n ló bẹ́ fún lábàtà ọyọ bẹ́ẹ̀ tì.
Àbí?
Omi ló rò pé mo yóò ní.
Exactly.
Ẹ́ o, ṣé omi ló rò pé mo yóò ní? So are you thinking of pé ok, wàá débẹ̀, wàá bẹ̀rẹ̀ sí band àwọn
Wàá dominate everything tó wà ń bẹ̀, kò lè possible kò dominate.
Wàá wá ṣe deliverance, wàá ní sí dímọ̀ kankan ní palace ìgbà tí kan tó bá wọ́n fi afẹ́kẹ́.
Nílé òrìṣà for that matter.
So ní tó ṣẹlẹ̀ sí Naomi nìyẹn. Kò sẹ́ni tó sàásì Naomi wa tó sọ pé ó sàásì, irọ́ ni. Àìfi títí àwọn tó wà bẹ́ẹ̀ ṣe. And the spiritual forces in all these palaces is actually beyond the physical ones.
Exactly. A palace that house over 400 deities, different deities.
Wọ́n pọ̀ ju gbogbo yẹn lọ. Wọ́n pọ̀ ju gbogbo wọn. Ṣé wọn àwọn náà lọ́kọ̀ wọn níyàwó ni? Ẹ̀ka 400. Ṣé òrìṣà òkè lọ́pọ̀ kò kí níyàwó ni?
Ó fi tàwọn òrìṣà ṣe, ó ò lè jókòó síbẹ̀, kò possible.
It is their word na ilé tí wọ́n nìyẹn. So tó bá débẹ̀, tó bá inú mímọ́ lọ, tó dẹ̀ fi tí wọ́n ṣe, kò sí tó máa ṣe é. So ní tó ṣẹlẹ̀ nìyẹn. Àwọn tó wá sọ pé ẹ ó kó ìyàwó mẹ́fà wọlé, ó ń kó méje wọlé, wọ́n tètè lọ gbé àpẹẹrẹ tí wọ́n máa sunkún pẹ́.
Ẹ wò ó, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹkún ni because bàbá sì máa fẹ́ dáadáa. Throne Ifẹ̀ ò kì í ṣe throne ìyàwó kan, kò possible. Kò ń ṣe love ẹ, love, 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 nothing like that.
Kọ́ lọ gbé apẹ̀rẹ̀ tí wọ́n máa sunkún dáadáa. Ìgbà tó interview olórí ní last week, ó ní bàbá tó ń 45 ló fẹ́. Ó ní kódà ó ṣe expect kí bàbá sì fẹ́ sí ìyàwó sì máa wọlé. Ìyàwó ilé nìyẹn o.
Bẹ́ẹ̀ni.
Olórí nìyẹn o, kọ́lẹ́ tó lórí nìyẹn o.
Exactly.
Ní bàbá tó ń fẹ́ gbà tí bàbá tó ń jẹ́ ọ̀rọ̀ ni.
Olúbùṣe had 15 wives with many, many, many concubines. That is how it is.
So ìwọ tó bá fẹ́ lọ síbẹ̀, kó tètè mọ ìyẹn lọ́kàn ẹ̀.
Máa
Àmọye billionaires tó sì máa wọ́n tí wọ́n wá. Àmọye governor tó sì máa má burú ẹ̀ wá. Àmọye president tó sì máa mú bó ṣe wà nìyẹn. Wọ́n ní bó ṣe wà ní ayé àtijọ́ ń bẹ nísinsìnyí. Bẹ́ẹ̀ ló sì máa rí.
Obìnrin kankan kọ́ ló lé Naomi kúrò ní ọkọ, kò sí anybody tó sàsìkò kúrò. Kò sí kankan tó jẹ́ bẹ́ẹ̀.
Forces, àwọn forces tó bá lé ní òbí tí wọ́n ṣe, àwọn náà lé ètò wà kò ń ṣojú ẹ̀. Òun kan ti lọ tán finally kó tó di kójú ẹ̀ ká lẹ́sìn ní wá bẹ̀rẹ̀ sí rán àwọn bloggers jáde ìta.
Ìtara ni olóṣèlú àwọn bloggers jáde tó ń sanwó fún àwọn bloggers kó máa fún wọn pariwo kí wọ́n lè ṣàánú òun láti gbà wọ́n padà. Ó ti kò ń ṣojú ẹ̀ ló fi lọ, and that's the truth, but kò sẹ́ni tó sàsí, so òun ló fi ọwọ́ ara ẹ̀ ṣe ara ẹ̀.
She has no respect for the deity.
Àtọ̀ kò ní gbogbo yẹn. So God there is a food for thought. Tọ́lọ́ bá ṣe tó bá padà rí ilé ọkọ wọ̀, kókó ìyẹ ilé ajé ẹ̀kọ́ fún èèyàn ń lọ ilé ọkọ. Àwọn ìyá tó máa gáìdì ẹ̀, ìyá ẹ̀gbọ́n tó yẹ kó máa gáìdì ẹ̀, pátá ni ìyá wọ̀ káàkiri pálásì. Ẹni tó máa dó ìyá ni ìyá ń wá káàkiri.
Gbogbo àwọn àgbààgbà tó wà ní pálá tó bá àwọn ìyá àgbààgbà, kò sí èyí tí Naomi bá ṣe ní gbogbo wọn. None of them.
Obvious now, ó wà obvious now.
Kò sí èyí tó bá ṣe nínú gbogbo wọn.
Àti rí àwọn ìyá yẹn, eléyìí tí àwọn olórí aṣì wọlé ṣe bá rí gbogbo àwọn ìyá lóde yẹn lẹ́gbẹ̀ẹ́ lẹ́jọ́ máa ń ṣe.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní tọ́jọ́ ṣe meeting, kò sí èyí tí Naomi ṣe gbogbo àgbà tó fẹ́ bàbá. Kò bẹ́ anybody ṣe. She's always in her chalet with her mom and her sisters and her family. Kò fi tẹ́ anybody ṣe.
Wọ́n máa jó, wọ́n máa jáyọ̀, wọ́n máa wọṣọ, wọ́n máa jó.
Imagine Tóyìn sọ wípé àwọn yèyé wa, yèyé ti pé wọ́n lára Naomi, pé kí ni, kí ló wà lára ẹ̀ tó ń na, kí ló lára ẹ̀ tó work, tó bá wọn ṣe ni, kò bá wọn ṣe rí, kò bá wọn, kò sí family bàbá kankan tí Naomi bá ṣe, kò sí.
Bó ṣe jẹ́ nìyẹn, ìyá mi, ẹ máa bá ètò lọ.
Yes sir, ẹ ṣé gan. Yes sir. Yes sir. Ẹ jẹ́ ká máa bá ètò lọ fún àwọn bàbá kọ́là kan bá kan pè wọlé nìsín. Ẹ jẹ́ ká máa bẹ́tò lọ báyìí o, torí there is a lot of things tí Sister Tóyìn Gọ̀gán yìí tí kò yé wọn, tí mo fẹ́ kó yé wọn dáadáa.
Títí Naomi fi wọ ààfin yẹn, Ọlọ́run kò ṣe é, Ọlọ́run kò destin pé ó máa dé ayaba láàfin. Ẹ tó wọ ibi tọ́lọ́run tó wá ṣe sí, ó yẹ ká kọ ìtàn Naomi bí ẹni kọ Bíbélì ni.
Torí pé kí ni?
Ọlọ́run tó wá fún Naomi ní Naomi ẹni tó tún bí àrólé.
Kò sí kankan tó ń jẹ́ àrólé nílé Ifẹ̀. Kò kí oyè Ilé Ifẹ̀ kò kí ń ṣe oyè bàbá sọ́mọ. Sister Tóyìn Gàngán, bàbá tó bí Ọ̀ọ̀ni fúnra wọn ṣọ́ba ni wọ́n ni, kò ń ṣe oyè bàbá sọ́mọ. Kò sí nǹkan tó ń jẹ́ àrólé. And mind you, what people don't understand is Prince Tadenikawo is not the first son of Kábíyèsí, in case you don't know. He's not the first son of Kábíyèsí. Baba is quite private when it comes to his children. Tadenikawo was announced and stuff like that because the mother was the sitting queen at the time he was born. Kò sí kankan tó ń jẹ́ àrólé. Kò ń ṣe pé tí Ọọ̀ni bá gbé tọ̀ lọ́la pé Tadéníkàwò náà fẹ́ fi sórí oyè. Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. The late Ọọ̀ni Síjúwadé kọ́ ló bí Ọọ̀ni Adéyẹyè tó wà lórí ìtẹ́. So kò sí kankan tó ń jẹ́ àrólé nílé Ifẹ̀. Kò sí nǹkan tó ń jẹ́ àrólé. Ọmọọba, prince prince ń jẹ́, princess princess ń jẹ́. There is nothing called àrólé in Ilé Ifẹ̀ culture.
Prince. Òun ló tún wá bí prince.
Àdúrà kan tó máa ń dùn wọ́n mi tí mo máa ń bá bàbá yọ̀ pé Naomi kan ló la bàbá lágàn. A dúpẹ́ pé bàbá ti bímọ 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 kó tó fẹ́ Naomi. Kọ̀ọ̀ká ní pé Naomi ló la bàbá lágàn ni, èyí táwọn ìkọlà màmá sọ. Bàbá ò kì í ṣàgàn kó tó fẹ́ náà, bàbá ti bímọ dáadáa kó tó fẹ́ Naomi. So Naomi kan ló la bàbá lágàn. Nǹkan yẹn lásán ló máa jẹ́ kínú mi dùn pé Ọlọ́run ló ṣe pé Naomi kan ló la kábíyèsí yìí lágàn.
Nítorí wípé ìmọ̀ sí Ọlọ́run ni. Nítorí wípé ìmọ̀ sí Ọlọ́run Olódùmarè ni. Ìmọ̀ sí ọba òkè ni. Tí Ọlọ́run bá fẹ́ ṣe é, kò sí bàbá lẹ́ni tó lè yí padà. Ẹ jẹ́ ká rò ó dáadáa, ẹ jẹ́ ká rò ó. Ibi tí mo ṣe ń lọ́kọ́ ni mo wà o, but mo fẹ́ mú àwọn èèyàn, mo fẹ́ flash ní back, mo fẹ́ kẹ́ ẹ lọ. This is not matter of kọ́yìn sọ̀rọ̀ ẹ a support kìíní, èmi ò ní wá báwọn against Ọọ̀ni ìrìṣà o.
Láyé, nítorí pé bàbá wa nílẹ̀ Oòduà ni, bàbá ilẹ̀ Yorùbá ni, òun lọ́ba tiwa nílẹ̀ Yorùbá, òun ló lórí ọba ládéládé nílẹ̀ Yorùbá tí èmi gbà gẹ́gẹ́ bí ọba ládéládé o. Àwọn kan lè máa pera wọn ní ọba ládéládé wọn láwọn Aláàfin Ọ̀yọ́, àwọn ọba. Rárá o, Ọọ̀ni gángan ló lórí ọba ládéládé nínú ìtàn tí èmi kà.
Yet you are castigating him.
Mi ò ní bá wọn, mi ò dẹ̀ ní bá wọn, mi ò dẹ̀ ní bá wọn tá a ṣe àgẹ̀rẹ̀ sí orí àpèrè yẹn.
Yet you are castigating him.
Àbí kò yé yín? Ẹ̀yin ẹ wò wípé torí wípé kò sí ìmọ̀ sí àwọn kàbá kan wà láàfin tó dẹ̀ wọ́n ló ń mú obìnrin wọlé fún bàbá. Àwọn ni wọ́n máa ṣokùnfà bọ́ obìnrin á ṣe lọ́nà wọlé. Tó bá ti wọlé tán, àwọn lábàbá ṣe tì í, tó bá ti gba owó tó jẹ tó mu lórí ọ̀rọ̀ náà tán. Àwọn náà máa kọ́lẹ́sọ̀ àwọn tó wà láàfin yẹn ní àwọn yẹn fi ń wọlé, wọ́n ń wé ọ̀dì ọ̀dà tó fi ń wọlé tó fi ń
Àní wọ́n sì máa wọlé dáadáa. Wọ́n ṣe òun lẹ gbọ́ nísìnyí pé Ọọ̀ni Olúbùṣe, ìyàwó 15 ni ó ní. Ọọ̀ni Adémúlíyì ó ní ìyàwó 45. The stool of the Ọọ̀ni is not one wife. It has never in the history of Ilé-Ifẹ̀, it has never been one wife, which Naomi knew and her mother knows. The Yeye one, the Yeye two and the Yeye three, kò sí kankan tó ń fẹ́ lára ko. Naomi is nothing for them to lára about. Wọ́n ìṣí tó ń fẹ́ máa lára. Number one, kò bá wọn ṣe, kò sí family ọkọ ẹ̀ kankan tó bá ṣe. Abẹ́ ti rí, àbí ẹ̀ṣẹ̀ ti rí pé yèyé wa bí abẹ́ anybody ṣe bẹ́ẹ̀ tó post wọn rí ni, tó celebrate wọn, àbọ̀rí wọn tán lọ party rí ni? No, she's always in her chamber with her mother and her family. She carried all of them to her husband's house. All the activities that is required of a Yeyeluwa that you people are calling her, she's not performing any of those things. The Irúnmọlẹ̀ were not even, àwọn Irúnmọlẹ̀ tó gbé palace gan, they were not even happy with her because she's not performing her duty. And that is because that's to do with her religion, which she knows before she goes into marriage with such Ọọ̀ni. Tó bá jọmọ kékeré, ṣe bí ìyá ẹ̀ wá pẹ̀lú ẹ̀ 24/7, ìyá ẹ̀ wá pẹ̀lú as 24/7 tó yẹ kó máa tọ́ sọ́nà. And ó dẹ̀ ti lọ like the lẹ́ẹ̀mẹ́ta, ìyá ẹ̀ ló máa lọ ń fa padà based on the fact kò ṣe pé Ọọ̀ni ló ń bẹ́ padà, òun ló máa tún padà fúnra rẹ̀, ìyá ẹ̀ ló máa lọ bẹ́ padà based on the fact of the owó, the fame and everything. Màmá yóò fẹ́ lose gbogbo ẹ̀. So Naomi did not marry the Ọọ̀ni as a young, there's nothing. How old Regina Daniel married Ned Nwoko as 21 years old. How old was Shade Okoya? She was not even 25 years old when she married Okoya. The throne of Ile-Ife is a polygamous throne from day one. From day one. And you ask a question pé kí ló tí bàbá ò ṣe fẹ́ gbogbo àwọn yẹn kó tó fẹ́ Naomi? It is simply because a sitting queen cannot be a woman that has given birth before. Ọọ̀ni Adérónkẹ́, àmì Olórí Adérónkẹ́ ti bí ọmọ rí, Olórí Ashley ti bímọ rí, Olórí Tèmítọ́pẹ́ ti bí ọmọ rí. Ìdí tí bàbá ò ṣe lè kọ́kọ́ fẹ́ wọn nìyẹn. He need to get the sitting queen tó máa jẹ́ number one, it has to be ẹni tí ò tí ì bímọ rí. Then ó lè wà máa fẹ́ àwọn tó ti bímọ continually lé ẹni náà lórí. That is the reason why. And Ọọ̀ni himself has said it from day one that he thought he could challenge the institution, but it cannot work. He thought he could change it or challenge the institution of where ìyàwó kan at a time. Baba wants to do ìyàwó kan at a time, but it does not work that way in Ile-Ife. He said that he thought he could challenge the institution, but the institution is even greater than he himself.
Wọlé. If you want to be Ọọ̀nìrìṣà's queen, you have to see some people in the palace. Wà láti lọ.
Thank you, Oluwadamilare. People don't know. Tadenikawo is not the first son of Kabiyesi. Majority of people don't even know. Tade is not his first son. When Kabiyesi Became king, everybody, all of you thought it was only Princess Adeola that was his only child. Everybody thought Princess Adeola was his only child, and no, she wasn't. She wasn't the only child. Ṣebí of recent ni bàbá ṣẹ̀ṣẹ̀ showcase ọmọ wọn kan, Adéwàmíwá, that she is 16. So Baba, his children are, he's not the type that wants to bring his kids into limelight like that. Tade is not even his first son. That is what majority of you people don't even know. Òun mo ṣe máa ń dúpẹ́ pé Naomi kan ló la kábíyèsí lágàn. Ọpẹ́ ẹ̀yọ kan yẹn ni mo máa ń bá bàbá dú.
Owó tó tówó àti tó táṣọ gold tó jẹ́ gold wà láti gbé fún wọn.
Oh, somebody even said Regina Daniel was 18 years when she married Ned. You see? That Regina Daniel was even 18 years when she married Ned. You see? And you're telling me somebody that married at the age of 25 years is small. This is somebody, Regina Daniel married at the age of 18 years. Naomi has a younger sister tó jù lọ, tó jẹ́ pé ìyẹn ti bí ọmọ méjì kí Naomi gan tó sọ pé òun fẹ́ fẹ́ Ọọ̀ni, ó wà nílé ọkọ. So how is Naomi a young for that matter? Ipe wọn àwọn bàbá àwọn tó wà ní palace wọn, àwọn ìyá kan. Naomi ò bá anybody ṣe ní palace. Go to the palace and ask. Kò bá anybody ṣe ní palace. Kò bá anybody ṣe ní palace. She's always in her chalet with her family, with her mother and her brothers. And kò bá anybody ṣe. All the duties that she was supposed to be performing, she wasn't performing any of those duties. It is only when there's ceremonial pé kó wá jókòó, that is when you will see her.
Bí wàá ṣe rí Ọọ̀ni, ṣé Ọọ̀ni wá ṣe é rí sílẹ̀ bẹ́yẹn ni? Ṣé Ọọ̀ni wá jẹ́ nǹkan tó wá jẹ́ toy tó jẹ́ gẹ́gẹ́ bí common man tó rìn ní títì ni? Ṣé tọ́ọ̀nì bá lọ party, ṣé ó ní ẹni guest kó tó kàn lè dédé rìn lọ́dọ̀ ẹ̀ ni? Àwọn kan ló máa mú gẹ́ẹ̀ yẹn sẹ́yìn, wọ́n á ti di pé wọ́n fẹ́ lọ kí Ọọ̀ni lára àwọn tó ń jẹ́ èèyàn ńlá, wọ́n á ti pé wọ́n fẹ́ lọ kí Ọọ̀ni, wọ́n wá.
Báwo ni Ọọ̀ni ṣe rí Naomi fẹ́? Sister Tóyìn gangan, ẹni pé bí àwọn kan ló máa mú wọn dání lọ sẹ́yìn. Báwo ni Ọọ̀ni ṣe rí Naomi fẹ́? Àbí ṣé Ọọ̀ni ń gbé lákùrẹ́, òun ló come across Naomi lákùrẹ́?
Mú níbi yẹn sẹ́yìn, tó bá ti wá ju ibẹ̀ lọ ní á ti rí. Ibẹ̀ lọ ní á ti rí ẹni tó fẹ́ kójú wọlé yẹn. Tó bá máa wọn síbi òkè ìṣòbí méjì mẹ́ta, àbí tó bá máa fi wọ ọ̀fẹ́lẹ́ bí mẹ́ta mẹ́rin tó ń ṣe ìyàṣọ different different aṣọ, á lè ti ṣe sára, á ti ṣe iná ṣe sára ojú ọ̀nì á ṣáìtì ẹ̀ pé yes, ọmọ kan rè lé ẹ̀jẹ̀ kí.
Wọ́n ṣiṣẹ́ sára fún odidi Ọọ̀ni. I mean, Sister Tóyìn gangan, you don't even know what an Ọọ̀ni is. Tẹ̀rọ pé oògùn kan lobìnrin fẹ́ ṣe sára tó fẹ́ fi entice ẹ̀. You don't even know what an Ọọ̀ni is. It's a shame that you don't even know the word Ọọ̀ni, what it means.
Tó fẹ́. Kò sí tí àwọn people wọ̀nyẹn tó bá ti ṣe ìyá apá wọn, bàbá ní 15 ìyàwó kò tí ì ní sinmi.
Ó tiẹ̀ máa ní kọjá bẹ́ẹ̀ because àwọn bàbá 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 ńlá wọn ní kọjá bẹ́ẹ̀ nílé Ifẹ̀. Àgbàláwa palace wa dẹ̀ tóbi, ó gba gbogbo ẹ̀. Ó máa ní kọjá bẹ́ẹ̀. Kò ń ṣe nǹkan tuntun nílé Ifẹ̀. Throne Ọọ̀ni ò kì í ṣe throne ìyàwó kan, kò ń ṣe throne lovey lovey màmí àmà, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ ní Ọọ̀ni palace. Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ ní Ifẹ̀. Kò sí nǹkan, bóyá ìlú tẹ̀yìn ti wá náà ti ń ṣe ìbọn, nílé Ifẹ̀ ti wá o, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀.
Wọ́n á wá sórí àgbèrè di orí ìtẹ́tẹ́, everybody will just come there and do nonsense.
Who is coming there to do nonsense? Because Naomi herself came there to do nonsense. Coming to Ile Orisha to be doing fellowship in Ile Orisha. Is that not she practicing? Is that not she doing nonsense? Marrying a Ọọ̀ni, a deity. Ọọ̀ni is a deity himself. Marrying a deity, going to Ile Irúnmọlẹ̀ to be go and be doing fellowship. Is that not she doing nonsense? Is that not she performing nonsense?
They know the way they used to normally push a lady to Ọọ̀ni. Ṣé ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀?
Because Ọọ̀ni is a kid, is a baby tí wọ́n fún lóúnjẹ jẹ tí ò ní mind of his own, because ó jẹ́ Ó jẹ́ babiano, ó jẹ́ baby.
Wa ṣé bàbá ń rìn ní street tó fi rí obìnrin ni? Party mélòó gan ni bàbá gan ń lọ sí?
Báwo ló ṣe pàdé Naomi fúnra ẹ̀? Mo béèrè, ẹ sọ bó ṣe pàdé Naomi.
Ó fi máa sáìtì obìnrin gan.
Torí ibì kan nìyẹn ti ń pàdé obìnrin. Báwo ló ṣe meet Naomi? Báwo ló ṣe rí Naomi?
Ẹ bèrè lọ́wọ́ gbogbo wọn. Ṣe bẹ́ẹ̀ nígbà tí Tóbi fẹ́ ṣe interview, kí ni Tóbi sọ? Ọ̀nà wo ló lòun fi rí bàbá? Ṣé òní wáyé kó mọ́ máa nígboro tó mọ́ máa rìn nígboro tó mọ́ máa wá obìnrin kiri?
Báwo ló ṣe rí Naomi fẹ́? Ṣó rìn nígboro kiri ló ṣe rí Naomi fẹ́ ni? Bó ṣe rí àwọn ilé ìfẹ́ náà ṣe rí náà, báwo ló ṣe rí Naomi fẹ́? Answer that question.
Àwọn people wọ̀nyí tí wọ́n ń gba àbẹ̀tẹ́lẹ̀ láti jẹ́ kí obìnrin wọ ààfin, wọn ò lè wá mọ́rú obìnrin àti Luciferi o, àti Lucifer o, àtẹlẹ́mìí ọ̀gbáǹde o, gbogbo náà ń gbé wọnú palace. Wọ́n wá ní wọ́n máa ṣe oríṣiríṣi. Wọ́n wá ń jẹ́ kí wọ́n rí bàbá fín.
Palace tí kò dé rí tó ní wọ́n ń ṣe oríṣiríṣi.
Wàá máa sọ pé àwọn Ìgbò rí bàbá fín. Ẹ jọ.
Naomi òun ló jẹ́ kí àwọn èèyàn máa rí Naomi ló jẹ́ kí this Toyin gangan, you yourself, Naomi òun ló jẹ́ kí ẹ máa rí bàbá fín pẹ̀lú gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí. Naomi ló jẹ́ kí ẹ máa rí bàbá fín. Ipe wọ́n rí bàbá fín lórí social media is because of Naomi. That the throne is being bullied, that Ife throne, that is why tí àwọn ọmọ ilé Ifẹ̀ tá a ṣe dídáríjì Naomi nìyẹn, tá a máa pàtàn fún ìrandíran ẹ̀. She is the one that opened that throne to bully. That you yourself, you are insulting that throne. You are insulting Ooni presently is because of Naomi. Naomi is the reason why you are insulting Kabiyesi at the moment. This your church, you are insulting him, and you are insulting him because of Naomi. That anybody is insulting the king is because of Naomi. Nobody else is because of Naomi.
Torí ọlọ́ọ̀ kan sọ̀rọ̀ ni, ọjọ́ wo lẹ rí ọmọ Ìgbò? Ọjọ́ wo lẹ gbọ́ pé Ìgbò ó gbéyàwó bíi mẹ́jọ, bíi márùndógún sínú yàrá? Ọjọ́
Ṣẹ́yìn jẹ́ ọmọ Yíbò ni? Ṣé ẹ̀yin jẹ́ ọmọ Yíbò ni tẹ́ ṣe fẹ́ mọ̀ yẹn? Do you know anything about the cultures of Igbo? Do you know even the name of any of Igbo kings? Do you even know that? Because they are not first class. Nobody's interested in them. The throne of Oduduwa is the most controversial, and all eyes on me. In terms of all eyes on me, that is what is that throne is called. Everybody is interested in that throne. Who is interested in the throne in the East? Who is interested? Nobody is interested in it. The Oba of Benin married two sisters, the same mother, the same father. The Oba of Benin married two sisters from the same mother, the same father. Ó fẹ́ ẹ̀gbọ́n àtàbúrò tí ìyá kan bàbá kan ló bí wọn.
Ó lè gbọ́ ẹni wọ́n rí Ọ̀ọ̀ni fín, ẹni wọ́n rí orí àgbèrè fín, ẹni ṣé àwọn Yíbò sọ̀rọ̀ wa, ẹni ṣe àwa fúnra wa ní.
Ẹ̀yin ìwọ fúnra rẹ̀ gan tó ń rórí àpèrè fún bó ṣe ń sọ̀rọ̀ yìí, nítorí Naomi dẹ̀ ló ṣe ń rí orí àpèrè yẹn fín. You see, Naomi ló jẹ́ kó máa rí orí àpèrè yẹn fín. It's because of Naomi. Mo mọ̀ pé bàbá gan máa regret ìjọ tí wọ́n come across Naomi. Kéèyàn máa ṣì ìyàwó gbé.
Kò wá sí àwọn èrò kan, àwọn tó wà láàfin tí wọ́n ń jẹ̀jẹ̀kújẹ torí pé kí wọ́n ṣàlè múyàn tó wọlé àsolórí àwa jẹ́ ẹni tí wọ́n á lè máa rí nǹkan gbà lọ́wọ́ ní one on one. Ìyẹn kọ́ ni mo fẹ́ lọ fún lẹ́nìí. That is not the full show I want to come for. Mo rí àwọn kankan tó lọ káàkiri lórí social media. Mo rí wípé wọ́n ń sọ̀rọ̀ wípé ẹ olórí Naomi fẹ́ fẹ́ ọmọ ọba Ondo town. Mo fẹ́ béèrè lọ́wọ́ àwọn èèyàn wípé ṣé wọ́n fẹ́ kí Naomi ní ọkọ mọ́ ni? Ṣé Naomi ò deserve láti kó wà happy mọ́ ni?
Who is holding her not to be happy?
Ṣé torí wípé ó ti fẹ́ Ọọ̀ni sílẹ̀ báyìí, kò gbúdọ̀ gbégbé ayé?
Nobody is holding Naomi not to have her own happiness. She can go ahead and marry anybody she chooses to marry. Nobody is tying her, nobody is holding her down.
Nobody's holding her up. No, nobody can even hold anybody happiness for that matter.
Normal person mọ́, torí pé ó ti fi Ọ̀ọ̀ni sílẹ̀ báyìí, kò gbúdọ̀ bímọ míì mọ́. Àbí ṣe fẹ́ kí Naomi lọ dúró sáàárín àwọn àyámàntàǹgà, àwọn òṣòròǹgà, àwọn ajorítápá àjẹsẹ̀jọ àtàkìfújọ, kó lọ́ máa jòkó tí wọ́n sáàárín bẹ́ẹ̀ kó nítorí pé òun fẹ́ padà fẹ́ Ọ̀ọ̀ni?
Ilé kúrò tó bá tẹ̀sán pé òun fẹ́ padà gan, Ọọ̀ni gan ò fẹ́ mọ̀. Àwa lè fẹ́ gan kọ́ because ó kọ̀ wá. Àwa lè fẹ́ gan ti kọ̀ ọ́ padà síbo wá ṣe kí ni níbo. Àwa gan ti kọ̀ bàbá gan yìí. Bàbá gan ò tiẹ̀ rí tiẹ̀, kò tiẹ̀ exist ní lọ́dọ̀ bàbá for that matter. Kò exist níbẹ̀ rárá rárá.
Ṣé ẹ fẹ́ kí Naomi padà ní ọkọ mọ́ ni? Ṣé ẹ fẹ́ kó padà wà á bì mọ́ ni? Ṣé ẹ fẹ́ kó gbégbé ayé àti obìnrin ni? Ṣé obìnrin kí ló kàn tí ẹ̀ jẹ́ kan tó jẹ́ pé àwọn
I'm not sure anybody is against Naomi marrying whoever she wants to marry. Like, I don't know what she's talking about, but èmi ò feel pé anybody sọ pé kí Naomi má fẹ́ anybody tó fẹ́ fẹ́.
Obìnrin, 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 a máa àwọn fúnra rẹ̀ máa ń kọ̀ dẹ́mu ara wa. Ṣé ẹ mọ iye ìyàwó tí bàbá ti gbé lẹ́yìn ìgbà tí Naomi ti kúrò láàfin? Ẹ̀yin sọ wípé wọ́n ti wà láàfin tipẹ́, wọ́n bá àwọn láàfin tipẹ́, wọ́n officially pronounce pé they are olórí. Àti ẹ̀gbọ́n pé wọ́n ṣe ẹ̀fẹ́ wọn ń sìn ní ìyàwó lọ́jọ́ lẹ́yìn Naomi. Àmọ́ wípé wọ́n wà bẹ́ẹ̀ tẹ́lẹ̀, àwọn òkú àwọn òde.
Ẹ̀yin lẹ mọ̀, àwa tá a mọ̀ la mọ̀. Ẹ̀yin lẹ mọ̀. You've never even been to the palace, you've never been to Ife before. Ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ lẹ mọ̀. Ọọ̀ni is secretive when it comes to his relationship. It's because you don't know. You don't know. Don't say àwa ò mọ̀. Wàá sọ pé ìwọ ò mọ̀, not àwa ò mọ̀. Ìwọ ni ò mọ̀. Àwa tá a mọ̀ mọ̀.
Ẹ̀gbọ́n, torí pé bàbá ò fi wọ́n wọ̀n wá ní gbangba, wọ́n ṣe fi wọ́n wọ̀n wá ní gbangba sí ni. So lẹ́yìn ìgbà tí Naomi ti kúrò láàfin, ṣé ẹ fẹ́ kí Naomi kó má lọ́kọ mọ́? Bàbá gan fẹ́ ti fẹ́ ìyàwó mẹ́fà.
Naomi should move on and marry. Sister Toyin Gogo, Naomi should move on and marry. I am even happy that they say she wants to marry the Oba Akinritan. Although as speaker have come out, as spokesperson said, there's nothing like that happening. But if so, she's welcome to it. She should remarry. Olori Wuro, the ex Olori Wurola remarried and she has a kid. So Naomi will definitely remarry. Nobody's against her remarrying.
Méje tí ń fẹsẹ̀ bọ̀ lọ́nà. Ṣé wàá fẹ́ kí Naomi remain single ni? Kẹ́ ẹ lè máa rí nǹkan bully ẹ̀ pé kò rọ́kọ, orí ẹ̀ ò lọ́kọ, kò rọ́kọ fẹ́, wọn ọ̀rẹ́ ní kẹnu sí mọ́, wọn ọ̀rẹ́ ní tó sí ẹ̀ mọ́. Ṣé nǹkan tẹ́ ẹ fẹ́ nìyẹn? Torí gbogbo ẹ̀yin tẹ́ ẹ ń gbẹ́rú mọ̀, tẹ́ ẹ ń rojọ́, ẹ̀dẹ̀ ìjọ torí ọlọ́ ẹni ọmọ ọba òdòṣòlòṣì lẹ́fẹ́ kó fẹ́ ni. God bless you. Wọ́n ní Olúgbò of Igbo Town in Ondo State. God bless you. Ṣé ẹ fẹ́ kó remain single ni? Àbí ṣé bàbá ò ti máa dókó lẹ́yìn gbogbo ìgbà tí làwọn fi ṣe lọ? Bàbá ò ti.
Ta ló wà after pé kí Naomi má remarry? Látìgbà tó ti fi bàbá sílẹ̀, ṣé Naomi sọ fún yín pé òun ò dóko ni? Naomi dóko. Ó ṣàdé ti Cephas, àbí ẹ̀mọ́ ni? Naomi dóko. So tó bá fẹ́ remarry, tó bá fẹ́ fẹ́ ọba Akínrìntàn, nobody, I'm not sure anybody's holding her not to do. I'm not sure anybody even have the power to hold her not to remarry if she wants to marry, if she wants to remarry. Nobody has the power to hold her not to marry the Oba Akinritan son or whatever. Even though our spokesperson came out and said it is a lie, but nobody's holding her not to go ahead and do that. Nobody whatsoever is against it.
Bá obìnrin sùn, bàbá ń bá different obìnrin bíi méje sí mẹ́fà sùn.
Bẹ́ẹ̀ ni, ju bẹ́ẹ̀ lọ gan, ju bẹ́ẹ̀ lọ is a king. Ju bẹ́ẹ̀ lọ, he is a king, he will, because he's a king. There are a lot of kings rẹ pé wọ́n ṣe jù bẹ́ẹ̀ lọ. Ẹ mọ iye ìyàwó tí bàbá Aláàfin fẹ́ ni. Ẹ ṣe máa rojọ́ lórí ẹ̀ lójoojúmọ́.
Ṣé kí Naomi wá dúró kí ìdí ẹ̀ kó lè bọ́, kó má torí pé ó ti fẹ́ ọba Ọ̀ọ̀ni báyìí, kò dẹ̀ fẹ́ mọ́. Wọn ò fẹ́ ọmọ bàbá ti fẹ́ yàwó mẹ́fà lẹ́yìn ìsí ẹ̀. Ṣé kó lè wá sọ wípé òkè o, òun ò ráyé wá o, òun ò rí ògùn lórí ọkọ o? Àwọn kan sọ pé àdìyẹ Adìyẹ wo ni ò kì í jẹ̀ fún ara wọn? Láyé àtijọ́, adìyẹ ń jẹ̀ fún ara wọn sì wọ́n á jẹ́ gbogbo orí, wọ́n á jẹ̀dọ̀ adìyẹ. Ṣé ẹ fẹ́ kó remain single ni? Mo bèrè lọ́wọ́ gbogbo ẹ̀yin bloggers tí ẹ̀ ń gbé kiri ẹ olórí Naomi, àwọn kan láwọn ń ṣèké, àwọn ń ṣàbòsí, ẹ ṣàbòsí ní mọ̀nbà, ẹ ẹ̀dẹ̀ wá wí sórí ayé tí yín gan wá fún wa ká gbọ́.
They will talk about it now. Nígbà tó ń rí story, they will talk about it because Naomi has made herself to be a celebrity that will be talked about. Like the ex Olori Wuraola, she's not on social media. She will not put any of her stuff on social media for us to, like, she didn't turn herself to celebrity. For Naomi has literally turned herself to celebrity. So if they hear anything about her, people will definitely talk. They will carry the news. That is for sure, because she's turned herself to a celebrity compared to ex Olori Wuraola. That one is not a social media person. She's not interested. She didn't turn herself to a celebrity that wants to be talked about or put any of her dealings on social media for us to be talking about. But Naomi turned herself to a social media celebrity. So whatever they hear about her, they will carry it. And the people that even carried it, that they didn't carry it in a bad way anyway. They didn't say like she shouldn't go ahead or anything. It is a news, and obviously everybody will do amebo on it. That's for sure.
Ẹ̀ẹ́dẹ̀ wá mú sórí ayé tí wọ́n gan ká gbọ́ bí sórí ayé tí yín gan ṣe ń lọ. Ṣé nígbà tó bá fi Ọ̀ọ̀ni sílẹ̀, ṣé òun sì lẹ́fẹ́ kó fẹ́ ni? Ẹ mọ Naomi ni wọn ò kì í wọ́pọ̀.
Wọ́n tiẹ̀ sọ pé ọba Akínrìntàn, the Olúgbò of Ugbo, they said he has just two sons and both his two sons are happily married. So that rumor is literally not true. Me, I'm not even interested in it anyway, because our spokesperson came out and said the rumor is false. So èmi ò tiẹ̀ gbé kò kàn mí. I'm not a fan of Naomi, so whatever she does or anything, I'm not interested. I wish her well. She will definitely remarry. That's for sure. Àpapọ̀ àwọn kò ṣe ní remarry, ọmọ kékeré ààrẹ ó máa remarry now. Àgbà tó ti fọ̀ nílẹ̀ ṣókó ṣó máa sọ pé òun ò dóko ló dóko náà, so wáyé tó ṣe ní remarry? Òun kọ́ ló máa kọ́kọ́ kọ́kọ́, òun dẹ̀ kọ́ lọ́kọ́ máa kọ́kọ́ kọ́, so kò sí big deal tó wà nú ẹ̀. Bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, àwọn kan ń kọ́ra wọn, so kò sí nǹkan tó kò ń ṣe nǹkan tó kò ń ṣe nǹkan kò like kò ń ṣe nǹkan tó tuntun tá a rí rí nínú ẹ̀.
Àwọn èèyàn bíi ti Naomi ò kì í wọ́pọ̀. Àwọn oríṣẹ̀dá, mi ò fẹ́ dárúkọ ọ̀gá mi mọ́ra ni, tó ti máa dárúkọ ẹ̀, wọ́n lè máa tag ẹ̀ mọ́, mi ò lè fẹ́ tag ẹ̀ mọ́. Wọn kì í pọ̀. Àwọn ẹni tó jẹ́ àkàndá tí Ọlọ́run tó Ọlọ́run rí oríṣàdá tí Ọlọ́run ti dá sí pé ògo wa máa tàn, ìràwọ̀ wa máa tàn, kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe tó bẹ́ẹ̀ lé wọn lé wọn, ẹ̀ wọ́n lé wọn báyẹn ni. Bẹ́ẹ̀ lé wọn lé wọn, ẹ máa lé wọn sínú ire ni, ẹ máa rò wípé ẹ ṣe.
Bọ̀tá ló lé Naomi? Kò sẹ́ni bọ̀dẹ̀ tó lé Naomi náà, àbí kí ni Sister Tóyìn sọ ìbáyìí? Ta ló lé Naomi?
Ọ̀tẹ̀ wọn ni ẹ dẹ̀ máa sún wọn dé ibi ayọ̀ wọn, ẹ máa sún wọn dé ibi ìṣerere wọn ni. Ìyá mama.
Àtìgbà tí Naomi náà lè jẹ́ títẹ̀tì kúrò lọ́dọ̀ kábíyèsí, bàbá ń ga sí lójoojúmọ́ ni, bàbá ń gbé nǹkan mèremère ṣe lójoojúmọ́ ni, tí ọlá ń gorí ọlá fún bàbá.
Ẹ lọ kó gbogbo ìpín yẹn síta, mo fẹ́ ṣe ṣó pẹ̀lú ẹ̀. Ẹni tí Ọlọ́run bá ti sọ wípé ògo ẹ̀ á tàn, tọ́lọ́run ti dá oríire mọ́, kò sí bẹ́ẹ̀ ṣe lè mí, ẹ̀ mí, ẹ̀ mí, ṣùgbọ́n ẹ̀ lè rí mi, ẹ̀ lè rí bí ṣubú. Ọba Akínrùntàn son, they should leave Naomi alone. Thank you so much, ma. Thank you. Ẹ kò fi sílẹ̀. Ó ti move on pẹ̀lú life ẹ̀. Bàbá gan fúnra rẹ̀ gan ti move on pẹ̀lú life ẹ̀. Bàbá ti gbéyàwó bíi méje sílẹ̀ lẹ́yìn títí Naomi. At least tó bá yẹ pé bàbá gan rí nǹkan tó fẹ́ lára àwọn èèyàn kan ti tó sí méjì náà.
Rárá, ọba ní kò lè rí kan tó fẹ́ nínú gbogbo wọn. Ọba ní ó láti fẹ́ wọn ní púpọ̀ ní báwọn baba ńlá wọn lórí ìtẹ́ ṣe ń ṣe nìyẹn. Ó láti fẹ́ wọn ní púpọ̀ ní púpọ̀ ní. Sister Tóyìn gbogbo Kan tó sọ̀rọ̀, ọba ìlú wọn, ṣé ìyàwó kan ló fẹ́ for that matter o? Ṣé ọba ìlú yín tó fẹ́ ìyàwó kan, ìyàwó ìkan tó kọ́kọ́ fẹ́ kò rí kan tó wá lára yẹn o, òun ló ṣe fẹ́ mi àbí?
Tó bá jẹ́ wípé bàbá nífẹ̀ẹ́, ó fẹ́, ó like nǹkan tó ń rí lára àwọn ojú látọ̀ nǹkan tó.
Even ọba Akínrìntàn gan tẹ ní pé Naomi fẹ́ lọ fẹ́ ọmọ, kò ń ṣe ìyàwó kan ló ní for that matter.
Lára Naomi tó yẹ pé bàbá dé lára àwọn kan nínú wọn ni kò yẹ kó fẹ́ lórí méje, kò tí ì rírú ti Naomi ni.
Kò sí, ta ló sọ wípé kò tí ì rírú ti náà? Irú Ọlọ́run nìkan ni kò sí. Irú èèyàn tó better ju ẹsẹ̀ ẹ bá fi pé náà, àwọn tó better ju Naomi lọ times 1,000 wà. Irú Ọlọ́run nìkan ni kò sí. Irú Ọlọ́run nìkan òun ni kò sí. Ipe irú èèyàn kan ò sí, kò sí kan tó jẹ́ bẹ́ẹ̀. Àwọn tó better jù lọ, tó better jù lọ times 1,000, wọ́n yapa. Wọ́n ṣe kí ni? Wọ́n yapa everywhere. Ìwọ tó ń sọ̀rọ̀ yà, àwọn tó better jù ẹ lọ, wọ́n yapa. Kò sí kan tó jẹ́ pé kò sí irú mi. Irú Ọlọ́run nìkan ni kò sí. Irú ẹ yapa. Àwọn tó better jù ẹ gan lọ, wọ́n tún yapa. So there's nothing special about Naomi pé kò sí kan tó special lára ẹ̀. Irú Ọlọ́run nìkan ni kò sí. Àwọn tó better jù lọ yapa. Àwọn tó better jù lọ, wọ́n yapa. Alábòdú for that matter.
Á lè ṣe wá wá lọ wá pé 30, wá pé 40, bó ṣe wáyé tó bá fi kọ́sà ló máa fi kó wọn rìn tó bá yá.
Bẹ́ẹ̀ náà ni bí bàbá láfẹ́ ẹ mọ ìyàwó tí bàbá láàfin fẹ́ ni. Olúbùṣe tó kúrò, ẹ̀ mọ ìyàwó tó ní ni.
Ọmọ lórí.
Ẹ kò máa jábúlá, ẹ mọ culture, ẹ mọ tàn, ẹ mọ bó ṣe ń ṣe nílùú ilé àbí ní bó ṣe ń ṣe níbí báyìí. Ẹ máa kọ jábúlá. You are here now. You think the wife that Kábíyèsí marry is the reason why he's being talked about or being insulted. You are insulting Kábíyèsí because of Naomi. You came out now to insult Kábíyèsí because of Naomi. Naomi is the one that made Kábíyèsí to be insulted. She is the one that opened that throne to put it to insult. She is the one. She is the cause of it.
Káṣá ló máa fi kó wọn rìn torí wọ́n ṣáà lè máa tó 40 cars tẹ̀lé kábíyèsí.
Àwọn kan lè tó o. Wọ́n lè ẹ mọ ìyàwó táwọn ọba yìí, àwọn ọba náà ti fẹ́ ni. Àwọn ọba, àwọn sheik, àwọn ọba north, ẹ mọ ìyàwó tí wọ́n fẹ́ ni. Ẹ mọ ìyàwó tí wọ́n fẹ́. Ṣé Ọọ̀ni Adéyẹyè ní ọba àkọ́kọ́ tó fẹ́ yàwó mẹ́fà àbí tó fẹ́ méje? Ẹ láwọn ọba tí wọ́n fẹ́ 20 nílẹ̀ Yorùbá yìí present bá ṣe ń sọ̀rọ̀ yìí. Ṣé ìyàwó Aláàfin ò wọ 20 àbí 22 ní kí bàbá tó gbẹ́sẹ̀? So what are you saying?
Wọ́n máa ní káwọn ẹ̀rọ kẹ́sẹ̀ tó ní sí tó ní tó wà well furnished. Wọ́n á lè máa dà wọ́n sí wọn sínú mọ́tò bí ẹni pàdé tó bá mọ́tò bí ẹni pàdé tó bá parí.
Torí pé Naomi nìkan ni ẹ mọ̀ pé nítorí Naomi ni wọ́n ṣe bí bàbá, nítorí Naomi ni wọ́n ṣe dáko kábíyèsí, nítorí ẹ̀ ní òṣèlú gbọ́dọ̀ fẹ́ yàwó èmi torí kò ti lọ. So kí bàbá wa ronú kó àbí kó máa lé kiri, kó máa bẹ́ kiri, torí pé ó jẹ́ pé what, ó jẹ́ ó jọ́ lọ́hùn, àbí pé àbóhùn ló ń bọ, àbí pé Naomi ló ń bọ́ bàbá, àbí gbà tí bàbá ní fẹ́ Naomi tọ́ ni bàbá débi tí bàbá dé yìí, àbọ̀wọ̀n ni influence Naomi ni bàbá ṣe débi tí wọ́n dé, débi kó fẹ́ máa lọ máa bẹ̀ ẹ́. Gbogbo ọkàn yín ni pé bí Naomi ṣe lọ yẹn, kí bàbá máa bẹ̀ wọ́n, kó máa bẹ̀ kiri, àbí kí bàbá wà depressed. Odidi ọba aládé tóbìnrin yapa left, right and center, tẹ́lẹ̀ pé àwọn tó better jù èyí tó lọ gan, ìwọ tó bá lọ, ìwọ ló lọ wà láti ẹnìyẹn. Àwọn tó fẹ́ wálé tó ń fẹ́ yapa, wọ́n yapa. One man's food is another man's poison. If Naomi wanted a one man wife and one man husband, she would not have married the Ooni in the first place. She too, she was after the title of Olori. She too, she was after the fame and the money and everything. That was why she agreed to marry the Ooni. She has other people that toasted her that were not kings. Why didn't she marry those ones? Why tó ṣe fẹ́ àwọn yẹn? Why tó ṣe fẹ́ ọmọ kékeré ẹgbẹ́ tó ń ti máa bẹ̀rẹ̀ life wọn? But òun náà ṣe kí ni? Ó lọ síbi tọ́bẹ̀ ti ṣe, tí ọbẹ̀ ti ṣe tán already. So she's not a saint either.
God bless you. The Oba is the richest Oba in Nigeria.
Bless you. Tó bá pẹ́, tó bá yá, bàbá tíátíá, ọba tíátíá, kájí ó pẹ́ lórí bá mi Ọ̀nìrìṣà, ọmọ ojú ìbojú lẹ́rù, á pẹ́, á fẹ́ yín ẹ̀ pé 40, wọ́n máa dà yín sínú káńtà kan, wọ́n máa fi mọ́tò dà yín lọ.
Ó tẹ̀lé pé tó 100 sísá tó yọ ọba níṣẹ́. Owó wà, ọlá wà, iyì wà, gbogbo ẹ̀ wà. Ó capable, ó buoyant láti fẹ́ wọn ni. Ó buoyant, tó capable láti gbé gbogbo wọn sílé ni. Bí àwọn baba ńlá wọn dẹ̀ ṣe ń ṣe lórí ìtẹ́ Ọ̀ọ̀ni nìyẹn. Ẹ mọ̀ tán Ọ̀ọ̀ni, ẹ mọ̀ kan tó ń pè ní Ọ̀ọ̀ni, ẹ mọ̀ ìtàn ìtẹ́ Ọ̀ọ̀ni, òun lè gbogbo lè ṣe ń jọ yín lójú. Ìgbà tí ọba Benin fẹ́ ẹ̀gbọ́n àtàbúrò, kò sí anybody tó sọ̀rọ̀ because kò ń ṣe first class ọba, nobody is interested. Àwọn ọba wọn ní east, wọ́n fẹ́ mẹ́ta, wọ́n fẹ́ márùn, wọ́n fẹ́ mẹ́fà, wọ́n fẹ́ mẹ́wàá. There's a king in the east that has 10 wives. Nobody is talking about them because they are not, who is interested in them? Their news will not make headline, it will not trend, so nobody is interested in them. You don't know what an Ọọ̀ni is.
Ìgbà yẹn lẹ tẹ́sẹ̀ mọ́ nǹkan tẹ́ ẹ rọ́ọ̀lù ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe olórí ni ẹ rẹ́rì Naomi láti ta gbogbo gómìnà ẹ ṣe wà ń bẹ̀.
Kò sí anybody tó envy Naomi. Kò sí anybody tó envy Naomi. Envy Naomi that what? Envy Naomi that she's what? Who knows Naomi before Baba? Who know? Ta ló ń jẹ́ Naomi? Who knows Naomi before Kabiyesi? Nobody. Nobody knows who she is. She was a nobody before she married Baba. She became somebody when she married Baba. Nobody knows about who she is before she married Kabiyesi. She became somebody. She became known when she married Baba. So nobody who is going to be envying her that what? Nobody, no woman will be envying an Olori because the man is a king. He can marry you as well. He is entitled to it. So what are you saying? Even the Islamic religion, as you know, warrants a man to marry four wives for that matter, not to talk of a whole king.
Yẹn ara ń ta yín, ẹ̀ ń jealous, and you want to become Naomi. You will become Naomi now. Don't worry, you have already become Naomi.
Nobody wants to become Naomi. Nobody can become, you cannot become me, I cannot become you. Nobody wants to become Naomi. God forbid. God forbid any of our oloris that Baba married that want to become now. Alábọ̀dọ́, who wants to become Alábọ̀dọ́ tí ò níṣẹ́ lọ́wọ́? Alábọ̀dọ́ tí ò níṣẹ́ lọ́wọ́, tí ò lè takọ́ pé iṣẹ́ tí mò ń ṣe lélẹ̀. Àbí ẹ mọ caliber fún àwọn ìyàwó tí bàbá fẹ́ ni? Ẹ mọ àwọn caliber tí bàbá fẹ́ ni? Àwọn tó better jù lọ ni bàbá fẹ́. What are you, kí ni lady ń sọ? Who be envy Naomi that I want to become Naomi? So your prayer point is to become Naomi. God forbid bad thing. Ìyàwó alábòdó tí ò níṣẹ́ lọ́wọ́.
Nígbà tí wọ́n máa pé 40, ara yín á balẹ̀, wọ́n máa fi káṣítà wù mí kiri ẹ̀yin ọba olórí Ọ̀ọ̀ni of Ifẹ̀ olórí.
Yes, that is it. It is our pride. Wọ́n fi ń ṣọlá ni. Àwọn Ọ̀ọ̀ni wọ́n fẹ́ yàwó púpọ̀, wọ́n fi ń ṣọlá ni. Bẹ́ẹ̀ ló ṣe wà nílé Ifẹ̀ wa. A fi ń fẹlá ni, a fi ń ṣọlá ni. Bá a ṣe fi ń ṣe nílé Ifẹ̀ tiwa nìyẹn. Ìlú tí ń lè yàtọ̀ bọ̀, nílé Ifẹ̀ tiwa, a fi ń ṣọlá ni.
Torí ìlara, owú jíjẹ, ojú kòkòrò.
Kò sí anybody tó ń jowú, tó ń lára Naomi. Naomi is nothing to be lára about. There's nothing to lára Naomi about. Not absolutely nothing to lára about. All the people Baba married, they've been there. What kí ló fẹ́ máa lára ẹ̀? They've been there. Those ones are even the one you will say that loves Kabiyesi genuinely. They were there supporting him day and night. What did Naomi bring into the marriage? Nothing. What can she show for it? Ọmọ Ilé Ifẹ̀ ni mí. Mi ò lè tàka sí pé àgbà tí bàbá fẹ́ Naomi o, gẹ́gẹ́ bí olórí wa o, nǹkan báyìí ló gbé ṣe nílé Ifẹ̀, nǹkan báyìí ló gbé ṣe nílé Ifẹ̀. Kò sí nǹkan kan tó ń jẹ́ bẹ́ẹ̀. Nothing whatsoever. God forbid me to be using Naomi as a prayer point.
Ẹ fẹ́ dúró síbi tọ́lọ́run tó yín sí, òun lẹ́sẹ̀ ló ń wá ìfọ́ọ̀kù nínú.
Naomi náà tó fẹ́ bàbá, Foundation tó fi fẹ́ bàbá was not built on love. It was built on ẹ̀tàn, on fault. And that is why it did not work, and it will not work. It will not work because ẹ̀tàn gan lòun gan fi fẹ́ bàbá, so kò lè work.
Ẹ tí ara yín bọ̀ bẹ̀ gbogbo ọjọ́ mẹ́wàá nìkan.
Majority people think when Naomi married Kabiyesi that marriage, Naomi has a church. I told people then pé lady yóò ní church, wọ́n rò pé mò ń parọ́ ni. Ṣé ìgbà tó ti kúrò ní palace ní sí, ó yẹ ká máa rí ní church lójoojúmọ́, kó máa bó ṣe ń ṣe iṣẹ́ òru kù sí èdè ní ká máa rí every Sunday bó ṣe ń preach ní church yẹn. Kò ní church. When I said it then, people think I was dissing her, àbí I was and that was not the case. I was just stating the fact. Kò ní church. It was part of the package that was packaged to Baba, that she packaged to Baba. Tí ò kò ní church.
Ẹ ti enjoy mọ́ tí gbogbo oríṣiríṣi pépà àgbẹ̀ yín, oríṣiríṣi tẹlifíṣàn àgbẹ̀ yín, oríṣiríṣi rédíò station àgbẹ̀ yín, ẹ̀ ọ̀kan tẹ̀lé sọ pé ẹ̀ ń gbádùn. All of you are only smiling lójú wa, inú yín bàjẹ́.
Ṣé ẹ dé ní wọn ní tí ṣé ẹ dé inú wọn for you to know pé inú wọn ń bàjẹ́? Ṣé ẹ dé inú wọn for you to know pé inú wọn ń bàjẹ́? Obìnrin lọ̀tá obìnrin, ṣé o dé inú wọn ni? Ṣé o wà nínú inú wọn ni for you to say pé inú wọn ń bàjẹ́? Imagine you shading women. O sọ pé obìnrin lọ̀tá obìnrin, òun ṣèdá àwọn obìnrin tí wọ́n ṣe, tí wọ́n ṣe, tí wọ́n rò ẹ́ tó mọ̀ rí, tí wọ́n mọ̀ ẹ́ rí. Òun sọ pé inú wọn bàjẹ́, bẹ́ẹ̀ ni pé òun bá wọn gbélé, bí wọ́n pè wọ́n complain fún ẹ pé inú wọn bàjẹ́.
Odidi tó ẹni tó ṣe ṣe Miss Nigeria ló ṣe àbí Miss Lagos, Tóbi Phillips, odidi queen tó fa ìdán ti win, tó ti win ní beauty, ó wá lọ dápà márùn àwọn obìnrin, àwọn ìyá arúgbó, ó wá lọ fẹ́ mọ́ wọn, ó wá fẹ́ mọ́ra wọn, wá fẹ́ mọ́ wọn, fẹ́ mọ́ ojú ẹ̀ wá ń ṣókùnkùn kọ́ ẹ kó kúkú ṣókùnkùn yẹ kára ẹ̀ balẹ̀ ní Tóbi Phillips.
Báwo lójú ẹ̀ ṣe ń ṣòkùnkùn? Ṣé Tóbi Phillips, ṣé ó complain fún yín ni? Ṣé Tóbi Phillips complain? Tóbi Phillips is even far better than Naomi. She's an independent woman, a very talented lady at that. Very, very talented, educated and talented lady. Kò ń ṣe alábọ̀dó, kò ń ṣe ìyàwó tó máa sùn kó máa jí. A fẹ́ ra pátá, agbowó lọ́wọ́ kan. A fẹ́ repo, a fẹ́ jẹun, agbowó lọ́wọ́ kan. She's not.
Torí ìwọ rò pé bóyá beauty ẹ yẹn ó lè wá ṣe iṣẹ́ láàfin pé bàbá wà nífẹ̀ẹ́ lòmíì mọ́. Ó tó.
Kò sí nǹkan, kò sí ìyàwó kankan tí bàbá fẹ́ tó máa expect kí bàbá má fẹ́ ìyàwó èmi. Kò sí kankan tó ń jẹ́ bẹ́ẹ̀. Òun la gbọ́ pé olórí Adérónkẹ́ had an inter that she's even expecting Baba to marry more wives. That her own father, when he was a king, Ademuluye, had 45 wives. Ọọ̀ni Olúbùṣe had 15 wives and many concubines. The late Sijuwade, do you know how many wives Baba had? Ṣé mọ iye ìyàwó tí bàbá Síjúwadé ní? Because kò sí social media ń gbà yẹn ní gbogbo eléyìí, ẹ̀ ṣe mọ gbogbo eléyìí. Kò sí Ọọ̀ni kankan tó ní ìyàwó kan, kò sí lórí ìtẹ́, kò sí. Bóyá kó tó gorí ìtẹ́, o lè níyàwó, tó bá wà lórí ìtẹ́, o lè níyàwó kan, kò possible.
Ẹ jẹ́ ó tí ì ní beauty, àwọn tó beauty gidi wọ́n wà ń gbòòrò tó ì máa wọlé tó ìfẹ́ jẹ́ olórí láàfin.
Bẹ́ẹ̀ ni, gbogbo wọn dẹ̀ wà welcome láti wá jó olórí, torí palace wa fẹ̀ gan, agba gbogbo ẹ̀ mọ́ra. It is welcomed. He is a king. So far, he's not forcing anybody. They choose to marry him, and for whatever reason that they choose to marry him, it is their decision, because they are not kids. The same reason why Naomi chose, that you call the prophet, chose to marry a whole king, a deity. Oni is a deity himself. He's a deity. Do you know how many Irumoles lives in the palace with them? 400 Irumoles are in the palace, sleeping and waking up there with the Oni himself as a deity, as one of them as well. Ó ṣàrí pásítọ̀ ẹgbẹ́ ẹ̀ lẹ̀, kò fẹ́. Orí small boy ẹgbẹ́ ẹ̀ lẹ̀, kò fẹ́. Ó ní nǹkan tóun náà rí kó tó wá fẹ́ Ọ̀ọ̀ni. You are using Naomi now to be insulting the king because of Naomi. Because of one woman, you are insulting a whole Ọọ̀ni. Can you imagine that? Ọba ìlú ẹ tó ìwọ, ọba ìlú ẹ ò fẹ́ ìyàwó kan. Can you imagine that? Akínrìntàn tẹ ní pé Naomi fẹ́ lọ fọ́ọ̀mù ẹ̀, kò ń ṣe ìyàwó kan ló fẹ́.
Onírìṣà táì fẹ́ di queen, so your beauty will be meaningless tó bá máa yá. Ọjọ́ wedding nìkan láàárín, nítorí wọn tó ṣe tí wọ́n ṣe wá sẹ́yìn olórí yìí pé ẹ̀yin lẹ̀ ń rán blogger pé ká máa blog Naomi o. Ẹ̀yin lẹ̀ ń rán wọn o, we all know that o.
Ṣé Naomi ló ràn wọ́n ní ìsìnkú pé kó fi blog kábíyèsí? You think kò sí olórí kankan tó wà lórí social media tó ní social media handle títí ẹ̀ àyàfi Toby Phillips, and that is because of her job. There is, if you see any social media account, either Facebook, I mean Instagram, of any of the Oloris, it is people that created it, impersonating them. They are not the one there. None of the Oloris are on. Proud to marry Mariam. Ṣẹ́rí Mariam rí lójú party àbẹ́ lórí social media rí? Ìgbà tí Ọọ̀ni fẹ́ kọ́ ni ẹ mọ̀ èèyàn kan tó ń pè ní Mariam, and she's from an influential family. Her sisters are well known. Do you see her on social media before? Do you know about her before? No, you don't. None of the Oloris are on social media or have time for social media. They are way, way too busy for all that shenanigans. It is only Olori Toby Phillips that has a social media account, and that is because of her job. Nítorí iṣẹ́ ẹ̀, òun nìyẹn ṣe ní, nítorí iṣẹ́ ẹ̀, not because of anything.
Dúró sí nìkan pé ká máa blog Naomi o, torí bàbá bó ṣì wà yẹn, ó sì nífẹ̀ẹ́ Naomi, nífẹ̀ẹ́ Naomi dáadáa. Ẹ̀yin gan olórí tẹ́ ẹ̀ mọ̀ wípé bàbá nífẹ̀ẹ́ olórí, ẹ mọ̀ dáadáa within you, ẹ mọ̀ pé bàbá nífẹ̀ẹ́.
Bàbá wo ló nífẹ̀ẹ́ Naomi? Ta ló sọ pé bàbá nífẹ̀ẹ́ Naomi? Bí bàbá ṣe nífẹ̀ẹ́ Naomi náà ni òun ló ṣe nífẹ̀ẹ́ gbogbo àwọn ìyàwó wọn. Bí bàbá ṣe ní ìfẹ́ Naomi, òun ló ṣe nífẹ̀ẹ́ bàbá gbogbo àwọn ìyàwó. Bàbá nífẹ̀ẹ́ gbogbo everybody. He loves everybody. He's husband to everybody. You married a king, you think you are the only one? He has many wives and many concubines. Even the wisest man in the Bible has that many wives and how many concubines. You people should go and sit down one place using Naomi to be insulting a whole Ooni.
Pé true love ló ní sí, ló ní sí.
He has no, kí ló ń jẹ́ pé true, kí ló ń jẹ́ true love? Was he not married before Naomi? What true love? Which love? What true love? A king. What, like, what do you mean by true love? Ó dà pé Tóyìn, Sister Tóyìn, you ẹ mọ̀ kó tó ń pè ní ilé ọlá ṣá. You don't know what ilé ọlá is.
Ẹ mọ̀ wípé genuine love ni, you all know.
Prove it, please. Help us prove it that is genuine love. Which genuine love? Which yẹyẹ genuine love? Ta ló parọ́ yẹn fún yín? Which genuine love?
Wọ́n wá ẹ wá rán bloggers síta. Ṣé mo ní pé láàárín Mariam àtọ̀rẹ́ ẹ̀ tó fẹ́ padà wọlé sí i, ṣé mo ní pé láàárín Mariam, ṣé mo ní pé àṣírí tú gbogbo bí Mariam ṣe sponsor àwọn bloggers kan máa bú Naomi gbogbo ẹ̀.
Báwo, ibo làṣírí ti tú? Bring the evidence out. Kí ló kan Mariam? Àtẹ̀ǹtẹ̀ gbogbo olórí tí bàbá fẹ́, Mariam of all people. Mariam of all people. Mariam of all people. Proud to Baba marry Mariam when it was even announced. You search the whole social media, you will not find a single picture of Mariam. You search the whole social media, you will not find a single picture of Olori Elizabeth Opeoluwa. You will not find it. They are not social media people. There is no Olori that is bringing any blogger out to blog anybody. None. None whatsoever. Kò sí nǹkan kan tó ń jẹ́ bẹ́ẹ̀. None whatsoever.
Lẹ́yìn yẹn padà rí tú, ṣé ẹ mọ̀? So ìdí tí mo ṣe ń wá fún yín nìyẹn ni olórí o. Ẹ fi Naomi sílẹ̀, jẹ́ kó fẹ́ kó tó bá ti wù.
Kí ló kan àwọn olórí pẹ̀lú Naomi? Ṣe rò pé Naomi jẹ́ kankan lójú àwọn olórí ni? Ṣe rò pé àwọn olórí rí ti Naomi rò ni? Ó dà bẹ́ẹ̀ ni pé ó dà pé lady yóò tẹ̀ mọ àwọn ìyàwó bàbá ṣá. You think they have time? Òfin pé àwọn tó ń Kọ́ máa jókòó, tó ń kọ́ máa jókòó sílé, tó ń máa retí kọ́kọ́ máa mówó oúnjẹ wá. Ẹ rò pé you think they are like that? They are way too busy for all that shenanigans. Which olórí have time to be bringing blogger out for Naomi? Who is Naomi? Like who the hell is Naomi? Who is Naomi that an olórí will be sending a blogger out for her? Who is she? Who is she? Ọ̀dọ̀ yìí ni Naomi ti jámọ́ kankan, kò jámọ́ kankan nílé Ifẹ̀ o, kò jámọ́ nothing ní palace. Who is Naomi débi pé nǹkan fẹ́ máa rán blogger síta? Very funny. Mariam máa rán blogger síta fún Naomi. Who is Naomi? Who is now? Ibi tí Mariam bá ti ń sọ̀rọ̀, ṣé Naomi? Mariam, Naomi. Ah, sísá tó yẹ kọjá yèyí díẹ̀ lè tẹ̀sọ̀ yìí o. Mariam sódìdí Naomi, odidi Mariam sí Naomi. Ah, ah. Ah, ah. Ah. Ajúrawọ lọ, kò ń ṣe ti mọ́ínmọ́ín yìí o, kẹlẹ́gbẹ́ mọ ẹgbẹ́ rẹ̀ gbẹ́ o. Naomi, odidi Mariam sí Naomi, láti bo síbo. Hey, wonder shall never end. A whole Mariam to Naomi, a whole Mariam to Naomi. That now Naomi is what? Ipe Naomi jámọ́ pé what?
Orí ẹ̀ ló sọ, orí ò kì í ṣorí burúkú ni. Kò gbórí burúkú wáyé, kò gbórí olòṣì wáyé, kò gbórí tálákà wáyé, kò.
Òun náà ló ti dá lábọ́jọ́, òun ló ṣe ń tú kásùn kájẹ enterprises, òun ni.
Wáyé. Orí ológo ológo lọ́lọ́run dá mọ́.
Àbí o?
Orí àwọn èèyàn jàkàjàkà lọ́lọ́run dá mọ́.
Òun náà là ń sọ yìí.
Naomi sílẹ̀.
Kò sẹ́nibọ́dì tó so Naomi mú kó má fẹ́ anybody. Ẹ má sọ kábíyèsí àtàwọn olórí wọn lẹ́nu torí Naomi. Kò sẹ́nibọ́dì tó di Naomi mú kó má fẹ́ ni tó bá fẹ́ fẹ́. Nobody is interested in her Ilé Ifẹ̀. We don't, she does not even àti gbà kúrò, àti gbá ẹsẹ̀ ẹ̀ dànù. Wọ́n ti ṣòro, wọ́n ti fọ̀rọ̀ lé ọ̀rá ìkúrò Ilé Ifẹ̀ nígbà tó ti lọ. Because it is even a taboo kí olórí fọwọ́ ara ẹ̀ kó ẹrù ẹ̀ kúrò Ilé Ifẹ̀. Kò possible. Bó ṣe lọ, bó ṣe fọwọ́ ara ẹ̀, torí it is èèwọ̀ ni. Wọ́n ti ṣòro, wọ́n ti gbòòrò, wọ́n ti ṣe tutù, wọ́n ti ẹ̀wọ̀n kan ní kọ́yọ̀ pa ẹsẹ̀ èèyàn dànù. Wọ́n ti ṣe ní Ifẹ̀, ní Ilé Ifẹ̀, ní palace. Kò sí kankan tó débẹ̀. You think anybody, ṣe rò pé anybody ní ti Naomi rò ní Ilé Ifẹ̀ ní ká má sọ pé palace? Nobody ṣe rò pé àwọn olórí kankan ní time fún Naomi ní? Which Naomi tó fẹ́ tí wọ́n fẹ́ ní time fún? Ẹ̀yin ni Naomi jọ lójú, kò jọ anybody lójú Ilé Ifẹ̀, kò jọ wá lójú Ilé Ifẹ̀, kò jọ olórí kankan lójú. Even kábíyèsí kan tó má rí ẹ̀ tó ní bọ́sẹ̀ gan, kò já mọ́ kankan lójú ẹ̀. Irú Ọlọ́run nìkan ni kò sí. Irú Naomi times 1,000 wà. Gbogbo àwọn ìyàwó tí bàbá lè fẹ́, gbogbo ẹni mo fi sọ, gbogbo wọn better Naomi lọ in 1,000 times. Gbogbo ẹni mo fi sọ, mi ò yọ sọ, gbogbo ẹni mo fi sọ. She was nobody before we met. Everybody know Toby Phillips. Everybody know who Temitope was. Everybody know, even if you don't know who Mariam was, because she's not a social media person. She's not really that okay, big person. No, she's not really, but her family are influential. Her sisters are well known. But no, Mariam is of the reserved type. Ìgbà tí wọ́n announce Mariam, ṣe ní picture kankan lórí íńtánẹ́ẹ̀tì ni ẹ máa fi ṣe thumbs àbí wallpaper? None of her pictures is on social media. You don't see her. Ìgbà tí wọ́n announce Elizabeth, ṣé anybody mọ ẹni tó jẹ́ Elizabeth rí ni? Ṣé ní picture kankan ni? Nobody has seen any of her picture on social media. They are not social media people. They have no time. They are busy. These are independent, hardworking women. They have no time for all that one. They are way too busy. Ẹni tí ọwọ́ ẹ̀ bá lélẹ̀, òun ló máa wá ráyè gbogbo yẹn. Naomi is not a threat to any olórí. She is not a threat to any olórí. Àkúrẹ́ sí kan tó ń tẹ́ pé ìfẹ́ òtítọ́ ni bàbá ní sí Naomi, ìfẹ́ òtítọ́ kọ̀, ìfẹ́ fake. Èyí tó parọ́.
Ó ní kẹ́ ẹ máa fẹ́ olóòkú yẹn. Ó dẹ̀ ti rí another person. Ẹ má lọ blogger síta kan máa bully ẹ̀ mọ́.
Kò sí anybody tó rán blogger síta láti bully Naomi. Nobody come outside for Naomi. Ṣé wọ́n tiẹ̀ bully Naomi ni? Do you know how Wuraola was being bullied when Baba married Wuraola? Do you know how Wúrọ̀lá, ṣé wọ́n, nobody bullied Naomi. Nobody bullied Naomi. When Baba marry Wúrọ̀lá, ẹ mọ oríṣiríṣi blogging, ẹ mọ bully tí Wúrọ̀lá gbà ní. Wọ́n ń pè láṣẹ́wó, kò sí nǹkan tí wọ́n pè é. Who bullied Naomi? Nobody bullied Naomi. That anybody is talking about Naomi because she became a social media celebrity. That is why she's being talked about. Nobody is talking about Wúrọ̀lá because she's not a social media person. She left and didn't put herself on social media. Even proud to Wúrọ̀lá marrying Kabiyesi, she wasn't a social media person on a very good day. Despite the fact that that one even married all gbogbo àwọn ọkọ tí yẹn tiẹ̀ fẹ́, they are all big influential people, but yet nobody knows about her. Proud to she marrying Baba, nobody knows about her. Even though she has married plenty influential people, we don't know about her. It is when she married Baba that we know about her. It is when she married Baba that we know about her. Nobody knows who she was. None of her picture is on the internet. None of the Oloris, our current Olori, gbogbo ẹni mo fi sọ, none of them have any social media account. Olori Aderonke's Instagram is for her Adire, which is being managed by her management, not she. None of them has their own personal social media account that they are uploading or posting pictures to. They have nothing like that. Nothing like that. It is only Olori Toby Phillips, and that is because of her job. None of the Oloris have social media account. You think they ṣe rò pé wọ́n jókòó social media, ṣe rò pé wọ́n wo show kiri ni? Ẹ rò pé, ṣe rò pé ọwọ́ wọn dilẹ̀ tó yẹn ni?
Torí mo wo chat èèyàn kan tó sọ wípé from the source lòun ti gbọ́ information òun. Tó sọ wípé from the source lòun ti pick information òun. Who are the source? Ẹ̀yin olórí tó dà.
Source, so anybody, I mean, I am even disappointed in what Sister Toyin is saying. You are into Facebook fracas and you don't know what they call Ara. I'm sure you know what they call Arabu. Anybody can come out and say I'm getting my information from the source. You don't know what Arabu is. Ṣé ìwọ fúnra rẹ ò kí Arabu pé from the source ni, from the kìíní kankan gangan ló ti gbọ́, which is a lie, which is a big lie.
Tàbí yẹn
Omo, this lady dey fall my hand really o. From the source, from the source. You not think say na the Oloris, no be only Oloris.
Ẹ̀yin tẹ̀ ń rọra yín wọlé gìrìgìrì bíi pé ń wọlé sí cinema house. Ẹ̀yin tó yẹ pé ọkọ lè má.
Tí bàbá bá kọni sí wọ̀gán tó ń sọ̀rọ̀ fúnra rẹ̀ gan, ìwọ gan máa jump, ó máa bẹ́, ó máa bẹ́ fò wọlé ni. Ìwọ gan máa bẹ́ fò wọlé, ó máa bẹ́ fò wọlé dọ́ládọ́lá. Naomi ìṣúná àwọn èèyàn kan máa bẹ́ bàbá tó bí Naomi fúnra rẹ̀. Naomi ò kí ń kí bàbá tó bí lọ́mọ, ìyẹn tún kọ́. Bàbá tó bí lọ́mọ, ó sì ń bẹ bàbá fún àwọn ọ̀rẹ́ bàbá tó jẹ́ pé ìkànnú wọn tó jẹ́, ẹ má jẹ́ fi gbogbo ẹni sọ̀rọ̀, èyí tó gbé àbúrò ẹ̀ lójú àbúrò ẹ̀ sí mi, wọ́n sì ń fi sáìgbé kán bá bàbá sọ̀rọ̀. You think Baba is interested? Apart from you, people don't even know who Adeyeye is, apart from removing the king that he is. Adeyeye himself, you don't know who he is. You don't know who he is. Ọlá àdúrà kan tí mo máa ń bá bàbá dúpẹ́ pé Naomi kan ló la bàbá lágàn, torí ká ní Naomi ló la bàbá lágàn ni, ìrègùn Yorùbá pọ̀, wọn bá máa sì rògùn ló kábíyèsí lórí títí ayé máa fi dáyé. Bàbá ṣì ìyàwó fẹ́ lórí ọ̀rọ̀ Naomi o. Bàbá ṣì ìyàwó fẹ́ lórí ọ̀rọ̀ Naomi. Ah, no, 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 no. I'm sure when that man wakes up every day, he will be regretting the day he met that lady. He will be regretting the day he asked that lady to marry him. I'm 100% sure he will be regretting. He will be regretting because what he does is everybody, she literally, you come to social media to divorce a whole king tó sọ pé òbí ọmọ fún, for that matter, tó bímọ fún, ó kọ́ ìlú ẹ̀, ó kọ́ Ilé Ifẹ̀ mọ́, ó kọ́ wá, ó kọ́ ọba wa, ó tún wá sọ pé you are not the king of queen of Ilé Ifẹ̀, ó tún kọ́ àwa ọmọ Ilé Ifẹ̀ papọ̀ mọ́ wa. Káwa fọwọ́ ra lórí pé káàrí nǹkan tó ṣe yẹn ó dáa, àbá kú ọmọ ṣe, ká wá praise ẹ̀, ká máa yìn, àbí ká gbàlù, ká máa jó, ká ṣe party lé lórí ń pé nǹkan tó ń ṣe yẹn, bọ́n ṣe ń ṣe gangan nìyẹn, wípé ọmọ rẹ, ọmọ káàrí, ọmọ rẹ bí iyán, àbí kí bàbá wá dìgbè gbogbo ọkàn yín pé kí bàbá depress, kí bàbá má lè jẹun, kí bàbá lọ pokùnso nítorí Naomi ti lọ, torí kò sí irú ẹ̀ mọ́, òun nìkan ni kíní kò bóyá nítorí Naomi ni màmá bàbá kábíyèsí, ni màmá kábíyèsí ṣe bí bàbá kábíyèsí sáyé, bóyá nítorí ẹ̀. Ẹ gbàgbé pé irú ìwọ tó ń sọ̀rọ̀ yìí, tó bá believe pé there's nobody like me, there's somebody better than you. It is only the Almighty that you can say there is nobody like him. Irú Ọlọ́run nìkan ni kò sí. Irú èèyàn pọ̀ yapa, irú èèyàn pọ̀ tó better jù ẹ lọ tún yapa. Stop praising yourself. Stop giving your heart, I mean, giving accolade where it's not needed. Stop overhyping yourself into what you are not. Stop overhyping Naomi. That is why everybody is literally running away from her. That she knows big people. She dated Kabiyesi's friend now. When she left, she dated, ṣé kò fẹ́ Tífàsì ni tó ní Radisson Blu níkẹjà? Ìyẹn kò lè fẹ́ sílé ní anyway. Ọdún yẹn tẹ̀ máa ń dún àwọn ìyàwó bá ṣe nínú anyway. Tí Elégùṣì náà, ẹnu mi kọ́ lẹ ti gbọ́ yẹn ṣá. What are you saying? You think she's a saint? You think she's a saint?
Pẹ̀lú ọdún oṣù 2 tẹ́ ẹ̀ wọ́n bá tẹ́ ẹ̀ máa wọṣọ, tẹ́ ẹ̀ máa ẹ fẹ́ sọ̀rọ̀ ayé di city ladies. City ladies tẹ́ fẹ́ jẹ́ òun lẹ ti jẹ́ yẹn, òun tó wù yín lẹ ti jẹ́ yẹn, ẹ fi woman yìí sílẹ̀, jẹ́ kó gbégbé ayé.
Nobody's holding Naomi. I don't, statement yẹn ni mo máa hate káwọn yẹn máa sọ. Kò sí anybody tó di Naomi mú, for crying out loud. She's a forgotten issue. Kò sí anybody tó di Naomi. Naomi is a forgotten issue in Ile-Ife. Nobody talks about Naomi. Nobody even reason Naomi matter in Ile-Ife. Ile-Ife as a whole, not to talk of the palace. Nobody has her time. She doesn't exist. She did not even do anything significant in Ile-Ife to remember her by, for that matter. Pé ànígbàgbé ẹ̀, she did nothing significant láti tọ́ka sí, for that matter. Mind you, Tade is not the first son of Baba. Kò dẹ̀ sí nǹkan tó ń jẹ́ àròlé. Ká ní pé bóyá oyè bàbá sọ́mọ ni a máa ní òkè, ó ń ṣòye bàbá sọ́mọ. Tí bàbá bá kú, kò ń ṣe Tadé ló fẹ́ jọba. Bàbá tó bí kábíyèsí wà láyé, kò jọba. Ọ̀ọ́ni Síjúwadé kọ́ ló bí Adéyẹyè tó wà lórí ìtẹ́. Kí ọba tó kan ìdílé Ọ̀ọ́ni yìí, the last time tí wọ́n mú Ọ̀ọ́ni kúrò ní kí ló ti ń pè ruling house Gẹ̀ẹ́sì tí bàbá tí kábíyèsí ti wá yìí, it is over 150 something years ago ni wọ́n mú ọba ní Gẹ̀ẹ́sì ruling house, ni wọ́n mú ọba ní Gẹ̀ẹ́sì ruling house. And do not forget, kábíyèsí has elder brothers as well, and they have children. Tó yẹ bá tẹ̀ máa kàn ìdílé wọn in the next 200 or 250 years, Tadé kọ́ ló fẹ́ jẹ́. Ilé Ifẹ̀ gan tẹ̀ lè fi Tadé jẹ́. Ẹ̀wọ̀n káwọn lè fẹ́ pé àkí à ń gbàgbé ọ̀rọ̀, a máa patọ́ fún, a máa patọ́ fún. And mind you, wọn ń tọ́mọ bagan ní palace for that matter, torí àwọn kan tó sọ pé ẹ ó lè dáre ẹ tọmọ gbogbo ọmọ bá palace kó wá tọ́ fún ni, kó wá tọ́ Tadé. Ṣé inú palace ni wọ́n ti tọ́ Adéyẹyè tó jọba? Bàbá Tadé ní káwọ fúnra rẹ̀. Ṣé inú palace ni bàbá ẹ̀ ti tọ́? Bàbá Tadé ní káwọ, the Ọọ̀ni himself gọgọgọgọ, was he raised in the palace? Was he raised in the palace? Was his father a king? The late King Sijuade, is he Sijuade's son? There's nothing like Arole in Ile-Ife. There's nothing called Arole in Ile-Ife. Even in Oyo, there's nothing called Arole in Oyo. There are two ruling houses. The Ọọ̀ni, Aláàfin tó gbèsè Adéyẹmí, kò ń ṣe ọmọ ẹ̀ ló fẹ́ jọba. Family house Ládìgbòlù ni wọ́n ti máa mọ́mọ́ oyè. Family house Ládìgbòlù òun náà ti máa mọ́mọ́ oyè. Ìbàdàn gan fúnra rẹ̀ gan, kò sí nǹkan tó ń jàrò lé gan bẹ̀. Ẹni tó máa jọba, tẹ́ni tó wà lórí ẹ̀ wà lórí àpèrè yìí, ó ti mọ ọ̀rọ̀ already, kò dẹ̀ ń ṣọmọ ẹ̀. Kò sí nǹkan kan Tó ń jẹ́ àròlé nílé Ifẹ̀ bẹ́ẹ̀ kan tó ń jọ yín lójú nìyẹn. Kò sí kankan tó ń jẹ́ bẹ́ẹ̀. Ó bí ọmọ ọkùnrin. Prince is prince, princess is princess. And Tade isn't his first son, in case you don't know. Many, many of you people don't even know that. He isn't his first son.
Ọ̀ọ́ni ìṣàsílẹ̀ fún yín pé kí ẹ̀rọ máa fẹ́ nǹkan yín. Ó ti gùn yín. Kò sí bá ṣe lè ṣe tó báyìí. Kò sáṣọ bẹ́ẹ̀ lè kó sọ́rùn. Tí náà mi bá wọṣọ, tó bá wọṣọ, ó máa jù ní dànù ni. Kò sí bá ṣe lè lọ àtàṣẹ́jù lọ bẹ́ẹ̀ lọ. Kẹ́
Wọn ò ṣe competition pẹ̀lú Naomi. Àbí ṣé Naomi sọ pé òun ṣe competition pẹ̀lú àwọn ìyàwó tí ex-husband ẹ̀ fẹ́ ni? Naomi is not doing competition with her ex-husband wives, and the wives themselves are not doing competition with an ex, you know, with their husband ex-wife. Nobody is doing competition, okay?
Ìkan má rí rẹ̀ rí Naomi ò sí láàfin, ṣùgbọ́n ó dàbí ẹni tó wà láàfin ni. Ó ń fine sí lójoojúmọ́ ni, ó ń pretty sí lójoojúmọ́ ni. Leave her alone, let her live her life.
Nobody is holding her not to live her life. Nobody is literally holding her not to live her life. Kò sẹ́ni tó dì í mú kó má live life ẹ̀.
Let her marry whoever she pleases to marry. Why are you bullying her? Why are you talking about her? Why is Naomi your problem?
Naomi will be talked about because she made herself a social media celebrity. She will be talked about. Nobody is talking about ex Wurola because Wurola is not a, she didn't turn herself to a social media celebrity. If she did, she will be talked about. Celebrities are being talked about. Public figures that put themselves on social media. There are a lot of public figures that they are not on social media. Nobody is going to talk about them. There are a lot of celebrities as well that they are not even on social media. Nobody's going to talk about them. But if you are a celebrity, a social media celebrity, people will talk about you. And Naomi is a social media celebrity, so she will be talked about. She's not being talked about because of the she married the Ooni or whatever. No, she's being talked about because she's a social media celebrity. That like she turned herself to a social media celebrity. That is why she's being talked about. Not because of her ex-marriage or whatever. Don't mix it up.
Why is Naomi your problem? Ṣé bẹ́ẹ̀ tí wọ́n kọ́ láti ká fẹ́ wọ̀? Ìwọ tó ní ṣe ló gbọ́ ọkọ̀ ẹ, ìwọ tó ní oṣù wà bẹ́ẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Yes, ẹ̀ẹ́dẹ̀ tí wọ́n wà bẹ́ẹ̀ sí, nobody is not disturbing you. Leave her alone now.
Nobody is holding her. None of the Oloris are holding her. Kò sẹ́ni tó so ó mú, kò sẹ́nibody tó dì í mú, kò sẹ́ni tó rí tí èrò. Oníkálukú busy, oníkálukú ṣá. Naomi fúnra rẹ̀ gan busy. Kò rí tẹ́nibody rò. Kábíyèsí busy, wọn ò rí tí èrò. Àwọn ìyàwó busy, wọn ò rí tí èrò. Naomi ó ti move on, bàbá ti move on, everybody ti live life wọn. Kò sẹ́nibody tó di anybody lọ́wọ́ mú. Tó bá sọ̀rọ̀, tó bá blog Naomi nítorí pé Naomi sọ̀rọ̀ ẹ̀ di social media celebrities ni, òun ló ṣe blog ẹ̀. If not, nobody will blog her. She turned herself to a social media celebrity, so she will be talked about.
After all, she's not
Nobody's holding her. You, this lady started her chat and said, "Obìnrin lọ̀tá obìnrin." You are here. You are telling all another woman or another set of women pé ẹ̀ sí pé wọ́n ń wọ̀nyí. Bẹ́ẹ̀ni pé ìwọ fúnra rẹ̀ tó wà ní ọkọ tó rọ́mọ bí, bẹ́ẹ̀ni pé agbára ẹ̀ ló fi rí ọmọ yẹn bí. Bẹ́ẹ̀ni pé ìwọ fúnra rẹ̀ ló manufacture ọmọ yẹn fúnra rẹ̀, pé kì í ṣe Ọlọ́run ni ó ń ṣe. Ṣé òun fi ọmọ máa bú wọn pé òun pè wọ́n lágàn? O indirectly òun pe àwọn obìnrin ẹgbẹ́ ẹ̀ tí ò mọ̀ rí, tí wọ́n ṣẹ̀ ẹ́. Nítorí Naomi ni o, tí wọ́n ṣẹ̀ ẹ́, tí wọ́n ò rò ẹ́, o ò mọ̀ wọ́n rí o. Wọn ò ṣẹ̀ ẹ́ o, o ò mọ̀ wọ́n rí, ò rí wọ́n rí o. Kò sí kankan kan ṣe fún ẹ o. O indirectly òun pè wọ́n lágàn, òun fi ọmọ bú wọn, òun fi àgùn máa bú wọn indirectly nítorí Naomi. Yes, she will come out and say obìnrin lọ̀tá obìnrin. Imagine that statement. Imagine that statement. Wọ́n bá ti.
Bímọ tí wọ́n bá announce nǹkan. Ìgbà tí wọ́n bí Adébùkúnmi, ṣé kábíyèsí announce ẹ̀? Ṣé bàbá announce ẹ̀? Ìgbà tó ṣe wọ́n yẹn gan ni bàbá post ọmọ wọn ni. Did he announce it? He did not. So ó possible kan ti bímọ kí bàbá bá announce it. Bàbá keeps his children private, except if he just want to bring them out. And he has the right over that. Nobody can push him to do that. You are indirectly calling these women barren, like òun fi ọmọ, òun fi àgbọn kún wọn nítorí pé wọ́n wà ní ọkọ orí ọmọ bí Ọlọ́run ṣe fún ẹ̀kọ́ orí ọmọ bí wọ́n wá indirectly máa fi àgọ́ máa bú obìnrin ẹgbẹ́ òde ní obìnrin lọ́tà obìnrin bẹ́ẹ̀ ni pé agbára tiẹ̀ ni wọ́n fi rí ọmọ bí ní ọkọ tí wọ́n wà.
Nígbà yẹn náà, ẹ̀ka mi nígbà tó bá lọ fẹ́ ọmọ ẹ̀, àwọn kan ní pé ẹbí ò tẹ̀ fara wọn, ẹbí ò tẹ̀ fara wọn ni. Ẹbí ò tẹ̀ fara wọn kò ní. Ìfúnni wọn àbí òkè jẹ. Ẹjẹ ìpàdé ẹ ṣe kí ṣe experiment fún yín, kí tó fún ẹ sínú ṣe sọ́dà tí ẹbí bí ẹbí ò ní jẹ. Ìjọba ni òkè tẹ̀ fara wọn. Ṣé olùsí ni kò lọ fẹ́ dàbí tálákà lè fẹ́ kó lọ fẹ́? Àbí olórí gbogbo lè fẹ́ kó lọ fẹ́? Tó lọ ṣe fẹ́ kó lọ fẹ́ dàbí olórí gbogbo lè fẹ́ kó lọ fẹ́? Bẹ́ẹ̀ni, tolórí rẹ bá ń gbé nǹkan sílẹ̀, tolórí rẹ ní ìlànà padà gbé. Tolórí rẹ bá ń gbé nǹkan sílẹ̀, olórí rẹ ní ìlànà padà gbé. Bẹ́ẹ̀ni, ó túmọ̀ sí wípé a ti kọ́ Naomi mọ́ oríire láti sí ìlú àti bí ni. A ti kọ́ ìṣẹ̀dá Naomi mọ́ ìdùnnú mọ́ ayọ̀ láti bàtà àti bí ni.
Mutiat, you said I should he never g you kí n fi ọmọ ọlọ́mọ sílẹ̀. Ọmọ wo ni mo so mú o? Ṣé ẹrókùn lọ́wọ́ mi tí mo so ọmọ kankan mú? Àbí ọmọ kankan pè é pé mo so mú? Ta ni mo so mú tí mo fẹ́ fi sílẹ̀ o? Mo bèrè ní ẹ̀yìn má bínú o, question ni o. Ta ni mo so mú tó wá complain fún yín pé kí n fòun sílẹ̀? Ta ni iṣẹ́ ẹrókùn lọ́wọ́ mi tí mo so ọmọ kankan sílẹ̀? Mo bèrè ní o. Afọlákẹ́mi, you said olórí burúkú arẹwà. Tòótọ́ dẹ̀ kúkú ni, olórí burúkú ni mí. Èmi àti ẹ̀dẹ̀kẹ̀ ní ìdísẹ́ WhatsApp lájọba. Àjọyọ̀ olórí burúkú together náà.
Ṣé yìí tẹ́ wà láàfin wọn, àbẹ́yìn kọ́ là ń wò yín ni? Àbẹ́yìn kọ́ là ń wò yín ni tẹ́ ẹ tẹ́ mọ́? Ẹ̀yin tí mo yóò dùn tẹ́ ẹ lá ṣúgà. Ẹ̀yin tí mo yóò dùn tẹ́ ẹ lá ṣúgà, tẹ́ ẹ tọ́ra yín jẹ, tẹ́ ẹ gbéra yín mọ́ra. Ẹ fi Naomi sílẹ̀, jẹ́ kó fẹ́ àwọn tó bá ti.
Ta ló sọ Naomi mú kó má fẹ́ nǹkan tó bá wọn? Ta ló di lọ́wọ́ mú? Ṣé èèyàn kan ló lòkú ẹ̀ ní débi pé èèyàn kan máa sọ pé kó má fẹ́ èèyàn tó bá fẹ́? Èèyàn tó bá mú nǹkan ló máa fún lókù ẹ̀ ní. Ta ló ní kó má fẹ́ tó bá fẹ́ fẹ́? Is anybody holding her? Do anybody have right over her? Nobody have right over her. Now nobody's holding her not to do whatever she wants to do. Do you even think Akeredolu will even take the leftover of money Adeye and give to his son? Even though I see your comment now saying that the king only has two sons, that both two sons are even happily married as well. They are both happily, the two sons of Akeredolu are both happily married as well. And there's a spokesperson of Naomi on YouTube, Yelede Kiti. She has come out to debunk it and said that news is a lie. That nothing like that is this an Arab that was just framed by the fans of Naomi in order to just uplift her. You understand? Just like, well, I'm not a fan of Naomi. Tó bá wù yín kẹ́ rárá kẹ́ fi praise ẹ̀. Nǹkan kan ṣoṣo tí mi ò ní gbà ni kẹ́ wọ́n máa fi orúkọ náà because ẹ pé torí tí pé ẹ fẹ́ uplift Naomi, torí pé ẹ fẹ́ gbé Naomi ga, kẹ́ wọ́n máa pull down kábíyèsí, kẹ́ máa pull down throne títí àwa, kẹ́ máa pull down kábíyèsí àtàwọn olórí wọn just because you want to praise Naomi. That's what me I will not accept. Praise Naomi. If you do show, no mention Baba Abibi abusing Baba Abibi abusing his oloris for Naomi, like it's none of my business. I'm not a fan of her. Yes, I am not a fan of Naomi. And that does not make me a bad person. Everybody cannot be a fan of everybody. Some people love Davido. Some people like Wizkid more than Davido. Some people like Burna Boy. Everybody with their own people. Doesn't make one a bad person. I'm not a fan of her 100%. Based on what she did, I'm not a fan of her. But I wish her well. I literally wish her well.
But what I will not accept is to be because you want to uplift her. Ẹ lè ra àràbù kẹfẹ́ uplift ẹ lè lọ sí kọ́ máa ń sọ ibà. Ẹ lè ní pé bóyá òun ló ń bọ́ bàbá ẹ ní àràbù tó bá wù yín. Ṣé nígbà kan lẹ́ni kó ti lọ fẹ́ Prince of Dubai kan? Ẹ ní àràbù tó bá wù yín ní kẹ́ ẹ rà fún. Kò kan ẹni, kò kan ayé, kò kan anybody. But pé kẹ́ máa torí tiẹ̀ pé ẹ fẹ́ gbé sókè, kẹ́ wá máa pull down kábíyèsí àti àwọn olórí wọn, kẹ́ máa sọ̀rọ̀ sí ìtẹ́ Odùduwà, ìyẹn lèmi ò ní gbà. Ẹ rà àràbù fún Naomi, ẹ praise ẹ, ṣe whatever, ẹ fi àwọn achievement ẹ fi máa praise ẹ, fi máa yìn ín. Kò kàn mí. Wọ́n pé ẹ fẹ́ máa lo orúkọ ẹ̀ láti máa fi torí pé ẹ fẹ́ gbéga, kẹ́ wá máa ba orúkọ bàbá jẹ́, kẹ́ máa pull bàbá down, kẹ́ máa pull the throne nílé Ifẹ̀, kẹ́ máa pull the throne àwọn obìnrin tí wọ́n ṣe yìí, tí wọ́n rẹ̀ yìí, ìyẹn lèmi ò ní gbà. Ìyẹn lèmi ò ní gbà. Ẹ praise Naomi yín. Ẹni àwọn tó bá ṣe wù ní kẹ́ ṣe praise ẹ̀. Ẹ rárá fún láti fi praise ẹ̀. Kò kàn anybody. But ẹ má fi orúkọ ẹ̀. Kò sí anybody tó lo orúkọ Wúrọ̀ọlá láti pull down Naomi nígbà tí wọ́n fẹ́ Naomi. Nobody uses Wúrọ̀ọlá's name to pull down Naomi when Naomi was married. So it will not be tolerated that you want to use. After all, Naomi was the one that packed her bag and said she's no more doing again. Baba wasn't the one that told her to go. She was the one that said, òun ò fẹ́ ọkọ mọ́, kò gbà, kò dẹ̀ dìjà. Àríra wa ta la fẹ́ fẹ́ ra wa ni. Tá bá dẹ̀ sọ pé à fẹ́ ra wa mọ́, kò sí big deal tó wà nú ẹ̀. Mo lè ládé mi fẹ́ gún lè tí má lérò là kò gún mọ́. Kò sí anybody tó lè múyàn sí. Kò sóun ló máa kọ́kọ́ divorce ọkùnrin. So ìyẹn ò ń ṣe big deal, kò sí kankan tó ní òní yẹn lábẹ́ ọ̀run. Tó dẹ̀ ti ṣẹlẹ̀ for more than how many months now? It's literally over a year. And yet, Naomi this today, Kabiyesi down today, always bringing Kabiyesi down, insulting the throne, insulting Kabiyesi, insulting his oloris, just because of Naomi. That will not be tolerated. It will not be tolerated. Nobody even bullied Naomi now. Go back to the time of Wurola. Do you know what and what was said of Wurola? A lot was said about Wurola that was worse than Naomi. You want to marry a whole king and you think you will not be talked about? You must be joking. Even the head of state is being talked about. Kò fẹ́ fẹ́ odidi Ọọ̀ni. That throne is the most controversial throne, all eyes on me throne in the whole, in fact, in the whole of Nigeria. Nobody's interested in the news of Obas in the east or Obas in the north. Nobody's interested, even though they do worse things than the Ooni is doing. There are a lot of kings in Yoruba, and nobody's interested in that. Everybody is interested in the Ooni because we only have one Ooni. He's the number one. He is the number one. I know a king in the east that has 10 wives. Many of them. What about North? That they marry wives as young as 18 years, 16 years. Nobody talks about that. When Oba of Benin married two sisters from the same mother and the same father, nobody talks about it because it's not a first class king. Imagine if Oni did that, the whole Nigeria will still be dragging this man till this date, forgetting that he is a king. Ọba bá lóhun ohun gbogbo. And kí ni kábíyèsí ṣe to be deserved? Kí ni kábíyèsí ṣe fún Naomi to be deserved to be for his throne? Ibi tá a pè lórí, a pè throne yẹn pé orísun wa ni, ká wá máa pull ẹ̀ down nítorí obìnrin àtẹ̀yìntàn. Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Fẹ́ ìyàwó kó fẹ́ ọmọ ẹgbẹ́ àkójọ ẹgbẹ́ tó bá jẹ́ ilẹ̀ tó fẹ́, ó ní yọ̀ǹda bẹ̀yẹ fún yín.
The funniest thing is, Sister Toyin Igogo, I mean, Abikiroti Ogogo is not even well informed. And I'm very sure she did this chat. She didn't do, I'm not sure she did her investigation very well. She did not even know that it is Naomi's bloggers, the fighters of Naomi's on YouTube. That Arabu was fabricated from YouTube. You know, I'm a YouTube blogger. It started from YouTube by the fans
of Naomi. They are the one that started it. There was a time they started one when they heard that Wurola gave birth to one of princes in the Middle East. They came out and said one prince in Saudi Arabia has engaged Naomi.
That trended for a while, which happens to be a lie. The news that Naomi wants to, Oba Akinruntan wants to marry Naomi for his son, it started on YouTube, and it started from the bloggers, from the fans of Naomi. They are the one that started that Arabu. They are the one that started that Arabu. You are not even informed in what you are saying. You think it is one of the Oloris that came out to say, "Oh yeah, Ọba Akinruntan kan ni, oh yeah, lọ blog ẹ̀." Now wow.
Ó ti yọ̀dá ibẹ̀ fún yín. At least you are now with the Ọọ̀ni. You should be at peace now. Ó yẹ kí ẹ ti wà pẹ̀lú, ẹ ti lè rìn pẹ̀lú kábíyèsí lọ sẹ́niwẹ̀. Ṣé mo gbé náà ó bọ̀ jẹ́ kí ẹ ráyè rìn lọ pẹ̀lú ẹ̀ tẹ́lẹ̀? Òun nìkan là ń rí. Òun nìkan ló wà pẹ̀lú kábíyèsí. Òun nìkan ló nínú àmọ̀ lólórí. Adẹ̀síwá mẹ́yìn náà lólórí kábíyèsí sí.
Because Naomi was just a ceremonial queen. She was just, when Naomi was, she was just a ceremonial queen. She wasn't the main, main, main. She was just a ceremonial queen. The main, main queen, you have, there are a lot of deities that you need to be attending to every day as the Yeyeluwa in the palace. There are a lot of pé wọ́n máa ń gbẹ́jọ́ wá palace yẹ pé ìyàwó ọba ló máa dáa. Kò sí èyí tí Naomi ṣe ń palace rí. Ẹ wá palace kẹ́ béèrè. Ẹ kò jókòó sórí social media, ẹ̀ ń sọ nǹkan tẹ́ ẹ mọ̀. Pé wọ́n perform wifely duties of a queen, of an Yeyeluwa. Naomi performed none in Ile-Ife. She performed none in the palace. Kò bá anybody ṣe ní palace. Kò bá àwọn ìyá àgbàgbàgbà yẹn. Kò bá anybody ṣe nínú palace. She's always in her chalet with her mother and her sisters. Kò bá anybody ṣe. Kò bá àwọn yèyé one, yèyé two, yèyé. None of the family, kò bá anybody ṣe. She didn't. She didn't do with any of them. Remember when they newly married her that she was conducting fellowship in the palace? They had to stop the Ile-Ife, the Afobajes had to tell Baba that she should stop doing that. It is not allowed. Ilé irúnmọlẹ̀ ló wà. Obìnrin kọ̀kọ́kọ́ ló lé Naomi kúrò, kò fi tàwọn òrìṣà ṣe. Ó fẹ́ òrìṣà, ó wàá fẹ́ fi tòrìṣà ṣe. And Naomi and Kabiyesi, they have nothing in common for that matter. They have nothing in common. They are both, if you want to have spouses, mo ti sọ ẹni tí Naomi máa fẹ́ tó yẹ kó fẹ́ èèyàn bíi pásítọ̀ ẹgbẹ́ tó ń jọ ní the same belief that they will start their life. That is the kind of person that she should marry, not an Ọọ̀ni. Ọọ̀ni no get time. If you want to marry an Ọọ̀ni and marry a king in last, you must, because the Ọọ̀ni is an extremely busy man. You need to be busy. You cannot be an idle. You cannot be an idle woman and married a king. Let me even say a king now, not even an Ọọ̀ni. You cannot be an idle woman and marry a king, because kings are literally very, very busy. Not to talk of an, do you know how many functions he has daily? So you yourself, you need to be busy as well. The same way he's busy, you yourself need to have something doing. You should be busy as well. Because if you are not, wàá kọ̀ máa jókòó sílé ní ọkọ ẹ busy, bó ṣe ń àtẹ̀yìnsẹ́lẹ̀ ló ń ṣe lè ló ń ṣe, kò dẹ̀ sí èyí tó lè bá ṣe ní gbogbo ẹ̀ nítorí ẹ̀jọ́ ṣẹ̀sìn kan náà. Kò sí èyí tó lè rán ẹ lọ. Irú bí Ọọ̀ni ṣe rán Ashley lọ sí Olókun festival ìgbà tí Naomi wà ń bẹ̀, wọ́n lè rán Naomi lọ, òun ló lòun bàbá ló máa lọ because kò ṣe é. Tó bá ní kán wọlé, tó máa ń ṣe ọdún kínní, tó máa ń ṣe ọdún kí wọ́n ti ń pe ọlọ́jọ́ tó yẹ kí olórí máa tẹ̀lé bàbá wọlé, wọ́n pè bìkan ní ilé igbó, ilé Ògún, láti lọ wúre. Bí Ọọ̀ni bá ṣe ń wúre ni olórí máa máa wúre, ni Yèyélúwà máa máa wúre. Naomi did not do anything abẹ́ rí bẹ́ẹ̀ rí tó ṣe rí ni kò ṣe kó tó jọ bẹ́ẹ̀ compared to when he married Wúrọ̀lá. Wúrọ̀lá was doing all those things. Wúrọ̀lá was doing because Wúrọ̀lá was also into ìṣẹ̀ṣe. Ṣe mọ̀ kọ́ ọmọ Benin ni, and she's a priestess of Olókun, so she was always doing all that. Tó bá ń ṣọdún Olókun tí bàbá máa gbé ẹyẹ tó máa da ẹfun tó máa ṣe gbogbo ẹ̀. Ẹ lọ àwọn past videos àwọn àti Wúrọ̀lá, both of them were doing it together, but you never see Naomi do all that. But tó bá ti di pé kán jókòó, Tó ti bẹ̀rẹ̀ party, that is where you see Naomi. In other normal things that a queen is supposed to be, the Olori is supposed to be doing, Naomi is not doing all that. He's not doing all that. So the Irúnmọlẹ̀ are not even happy at the same time. Kànga Yèyé Mòlú, Naomi ò débẹ̀ rí. Kò dẹ̀ sí olórí kankan ó láti máa dé kànga Yèyé Mòlú yẹn. Naomi ò dé kànga Yèyé Mòlú. Wọn ò ṣe orò Yèyé Lúwà fún Naomi. Àwa tá a jọ́ mọ Ilé Ifẹ̀ la mọ̀ pé Naomi ò kì í ṣe Yèyé Lúwà. Wọn ò ṣòro fún, wọn ò ṣòro Yèyé Lúwà fún. Wọn ò ṣe gbogbo nǹkan tó yẹ kán ṣe. Bí ọba ṣe ń jẹ ọba tó máa lọ sí pèbí, tó máa ṣe gbogbo ẹ̀, bẹ́ẹ̀ náà ni Yèyé Lúwà náà ṣe ń ṣe náà ṣe ń ṣe fún Yèyé Lúwà. Kò sí kò wọn ò ṣe ní tó jọ bẹ́ẹ̀ fún Naomi. Naomi was just Yèyé Lúwà of mouth lásán, not functioning one, not authentic one. Wúrọ̀lá was Yèyé Lúwà authentic. She was doing everything, attending to the elders, àwọn obìnrin elders of the palace wọ́n bá gbẹ́jọba. She was always doing that. She was always doing it. Remember that Wúrọ̀lá had a clash, almost had a clash with Ara, Ara the drummer then, when Baba married. Because before they married, Ara was the ambassador, cultural ambassador of Kabiyesi at that time. Before Kabiyesi, I don't know if I should go into this small amebo. Before Kabiyesi married Wúrọ̀lá, Ara was the cultural ambassador of Kabiyesi. She was always in the palace. Some old women, they were calling her Oloris and stuff like that. So gbogbo àwọn ètùtù, àwọn ọlọ́ṣun, àwọn olókun, àwọn gbá kan, àwọn màmá yẹn, gbogbo àwọn nǹkan tó bá fẹ́ ṣe tó bá ti jọ mọ́tò obìnrin, Ara ló máa ń ṣe pẹ̀lú, ló máa ń pè, ló máa ń bá wọn ṣe, ló máa ń ṣe everything. When Baba married Wúràọlá, Wúràọlá almost had a clash with Ara that why are they calling you Olori and you are answering and you are not Olori? Stop it. And then she said all those things that they are doing, why don't she wá pé òun that she will do it, and she started doing it. Naomi did nothing like that in the palace. So the foundation of Baba and Naomi said, on a very good day, remove sentiment, this cannot work. Their belief is going to contradict everything. They have different beliefs. And Ile-Ife is all about culture. Ile-Ife is all about spirituality. Ojoojúmọ́, ojoojúmọ́, out of 365 days, ojoojúmọ́ ni wọ́n fi ń bọ òrìṣà kan, náà fi ń ṣọdún òrìṣà kan nílé Ifẹ̀. Ìjọ kan péré òun náà ni wọn kì í fi ń ṣe for the whole year. Bí èyí bá ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n ń ṣọdún kan lọ́wọ́ nílé Ifẹ̀, ọdún òrìṣà kan lọ́wọ́. We have 400 irúnmọlẹ̀ in Ilé Ifẹ̀. We have 400, 401. The Ọọ̀ni is the one on it. Ọọ̀ni himself is a deity himself. Is a deity himself. Fúnra ẹ̀ is a deity himself. If you don't know. Bí wọ́n ṣe ń jọba, tí wọ́n ń lọ ìpèbí, tí wọ́n ń ṣòro, tí wọ́n ń ṣe gbogbo, tó ń ṣe gbá, tó ń ṣe gbà. Báyìí náà ti ń ṣe fún Yèyé Lúwà. Kò sí ètò ń ṣe fún Naomi inú gbogbo ẹ̀. Don't get it wrong.
Yín náà ẹ fi lady yìí sílẹ̀, ó lè ti fi bẹ́ẹ̀lẹ̀ fún yín. She's happily married. She wants to be happily married. Let her be. Ó yẹ kí yẹn gan máa múlò yín dùn torí pé your mind now will be at peace pé Naomi is no more coming back again. Ó yẹ kí ni yín máa dùn báyìí pé you can now be assured that pé Naomi is no longer coming back again. Then you should be at peace now. Why are you disturbing her life?
This Sister Toyin Gogun, honestly, I am disappointed in her.
What is your business about that? She's getting married to a single guy.
So you think it is an Olori that is even coming out to say that blogger should talk about her marrying somebody? You are funny, oh. Like, you are literally funny, oh. The Arabu started from YouTube, from her fans. Eh, oh.
Bí ọ̀ní ṣàṣìlẹ̀ kẹ́ lọ rí single guy níbo? Ẹ̀yin arúgbó ọjọ́ àdàgbà máa ń tẹ̀pá. Ẹ̀yin tẹ́ ẹ ti lọ tán.
Imagine abusing women like you. Arúgbó ọjọ́ yẹn gan la fẹ́. Kí ni mí ni ọmọdé ìṣẹ́ tá a fẹ́ tó jẹ́ pé ó mú ẹ̀tẹ́ àti ìtìjú wá sórí ìtẹ́ wa ni? Bàbá ti fẹ́ ọmọdé, kí ni ìgbẹ̀yìn ọmọdé tá a fẹ́? Ẹ̀tẹ́ kọ́ ló mú wá ni, ẹ̀sìn kọ́ ló mú wá sórí throne wa ni. So ká kúkú fẹ́ arúgbó yẹn gan la like. Arúgbó kìjìkìjì yẹn gangan gangan, Sister Tóyìn gangan, òun la like ni, òun la fẹ́, òun la like, òun ni taste wa, nǹkan tá a fẹ́ gangan nìyẹn. A ti fẹ́ ọmọdé, Ọmọdé yẹn, ẹ̀sìn ló kó wá bá wa. So àgbàlagbà la fẹ́ nísìnyí, adẹ̀ nífẹ̀ẹ́ rẹ̀, afẹ́ bẹ́ẹ̀ bó wàhálà ó ń dùn. As e dey sweet us, e dey pain you na, e dey sweet us.
Àbí gbogbo yín, gbogbo bó ṣe ń ṣá pancake mọ́ yín lára, tó ń ṣá gbogbo expensive cream mọ́ yín lára, ààrẹ gbogbo ara yín ṣe tó ti mú jọ ni.
Ta lára ẹ̀hún jọ nínú gbogbo olórí tí bàbá fẹ́? Ta lára ẹ̀hún jọ? Ẹ ó dà pé ẹ rí Elizabeth, ẹ rí shape yẹn lásán. Hey, you don't know anything. Àbí Tóbi ló fẹ́ sọ ni? O fẹ́ fi skin Tóbi máa wé ti Naomi? Madam, go and sit down somewhere jàre.
Ẹ̀yin old cargo.
Old cargo yẹn gangan la fẹ́. Old cargo yẹn gangan, wàláì, òun la fẹ́. Taste wa nìyẹn, nǹkan tá a like nìyẹn.
Ẹ wá fẹ́ máa fi young sharp ọmọ tó ọmọ, oh my God.
There's nothing like young sharp. Naomi is a single mother now, so òun gan ti dá délé bọ̀. Orúkọ tẹ́ ń pe àwọn ìyàwó tí bàbá fẹ́ yẹn, òun náà ni Naomi náà ń jẹ́ nísìnyìí. Òun náà ti da délé bọ̀, òun gan ti di single mother, òun gan ti da délé bọ̀. Àjẹkùn èèyàn kan náà, òun náà ó ti da jẹkùn. So ẹ sọ èmi.
Gbogbo yín lẹ ti gbọ́ náà, gbogbo yín lẹ ti gbọ́, kò sẹ́ni tí ò gbónú yín.
Ẹ òun náà la ń sọ bá bọ́n ṣe gbó yẹn gan la ṣe fẹ́ sí, gbígbó yẹn gan la fẹ́.
Kò sí. So ẹ fi ilẹ̀ tẹ́ ẹ bá fẹ́ kí n máa wá síbí, wá máa wá sọ̀rọ̀ yín ní gbogbo ìgbà. Tẹ́ bá fẹ́ kí n end lórí chat yìí nìkan, kí n dẹ̀ kúrò lórí ẹ̀, ẹ má jẹ́ kí n gbọ́ pé wọ́n sọ̀rọ̀ sí Naomi mọ́ o.
Tán bá sọ̀rọ̀, ẹ sọ fún Naomi náà kó má gbé rẹ̀. Naomi no, òun ló sọ̀rọ̀ ẹ̀ ní social media celebrity, wọ́n máa sọ̀rọ̀ ẹ̀. Naomi turned herself to social media celebrity, so she will be talked about. She will be talked about. If she go lay low the way Wurola went to lay low on a very good day, Wurola is not a social media person before she married Baba, because gbogbo wa ẹ mọ̀ àwọn nǹkan tí wọ́n sọ nípa Wurola ni. Ẹ mọ̀ bá yẹn pè láṣẹ́wó, ó fẹ́ ilé, ó fẹ́ gbá, ó fa gbọ̀n igbá kan ni àwọn ìbá wọn ló fẹ́ Tinubu gan, ó fẹ́ Àtìkù, ó ṣe gbá, ó ṣàgbọ̀n. Ẹ mọ̀ oríṣiríṣi àwọn nǹkan tí wọ́n sọ nípa Wúrọ̀lá nígbà tó jẹ́ time Wúrọ̀lá. Àbẹ́fẹ́ sọ pé ẹ gbàgbà, àbẹ́fẹ́ sọ pé ẹ rántí, àbẹ́fẹ́. Nobody's blogging her. Nobody's blogging her. Ẹ jọ̀ọ́, má bínú, ẹ jẹ́ n sáré gbé call tó wọlé yìí o. Hello, hello, ẹ káàárọ̀ o. Ah, okay, ẹ jẹ́ n gbé sí speaker ńgbà náà. Wọ́n ń gbọ́ yín máa o, ẹ go ahead. Àkọ́ yẹn cut, bí wọ́n máa pè padà. Ẹ lè pè padà.
Tẹ́ ẹ bá lè congratulate ẹ fi ilẹ̀ kó jẹ́ nídìí congratulate anybody. Ẹ jẹ́ kó ṣe wedding ẹ̀ peacefully, kó enjoy life ẹ̀. Wọ́n ẹ wọ́n ẹ di ààfin mú. Ẹ di ààfin mú sí àárín máa ṣayẹyẹ láàfin, máa gbẹ̀gbẹ̀ gbádùn ní láàfin. Ẹ máa jẹ̀gbádùn ní láàfin, ẹ di ààfin mú, ẹ máa.
Sister Toyin Gbogbo, the jokes is on you. Honestly, the jokes is on you. The rumor started from Naomi blogger. The jokes is on you. No Olori have time. The jokes is on you. Ẹ rí gbogbo project ńlá ńlá tí bàbá ń ṣe, tí bàbá commission láì gbà tí Naomi ti lọ ni. Ẹ láwọn project ńlá ńlá àgbà náà yàwó.
Enjoy ara yín, ẹ máa ṣe ọba ayaba láàfin, ẹ máa enjoy, ẹ máa lọ sókè, ẹ máa lọ sódò, ẹ máa wọ aṣọ oríṣiríṣi aṣọ, ẹ máa ṣọ́ ara yín. Àkókò orí Facebook náà láti mọ̀ yín lólórí, àmọ̀ yín lólórí ní gbangba. Kò yẹ yín. Orí Facebook náà láti rí yín, orí social media lẹ ti ń ṣe olórí, nínú yàrá ṣe olórí ní ṣé ó dá yín mọ̀ lólórí.
Báwo lẹ ṣe ẹjọ́ ń gbé palace yìí? Ẹjọ́. Naomi tẹ́ ẹ pè tẹ́ ṣé ẹ̀yin rí Naomi òṣèbórí social media náà lè ti rí Naomi lólórí. Ṣé Naomi ṣe olórí inú palace? Mo béèrè ní o. Ní 3 years tó fẹ́ kábíyèsí, ẹ bèèrè lọ́wọ́ ẹ̀ kò ṣó dáná kábíyèsí. Ẹ bèèrè lọ́wọ́ Naomi pé kí ni best food ọkọ ẹ̀, bóyá mo best food, bóyá ó dáná fún bàbá ẹ̀, bóyá ó dáná fún jẹrí. Ọmọ ẹ̀sẹ̀ kí ìyá ẹ̀ dáná, kí bàbá wa máa jẹ oúnjẹ tí ìyá ẹ̀ sè. Ẹ béèrè lọ́wọ́ ẹ̀, ẹ béèrè lọ́wọ́ ẹ̀, ṣé òun gan jẹ́yàwó nínú ilé? Orí social media kan ló ti jẹ́yàwó ni? Ṣé òun jẹ́yàwó nínú ilé? Ṣé òun jó lórí inú ilé? Ẹ̀yin tẹ́ tẹ́ ẹ̀ pera yín ní fans Naomi yìí, ẹ̀yin lẹ máa ń jẹ́ kí èèyàn máa sọ̀rọ̀ gbá orí ẹ̀. Ordinarily, Naomi ò ní problem rárá whatsoever. The only downfall of Naomi is it has to do with her family. That's just the only downside of her. Ordinarily, Naomi has no problem. Ká ní Naomi dá lọ lé ọkọ ẹ̀ gẹ́gẹ́ bí èèyàn ṣe ń dá lọ lé ọkọ ni, wàláì kò bá sì wà ní ọkọ ẹ̀ dì báyìí. Gbogbo ẹbí àtàrà tó kó lọ yẹn, àwọn gangan gangan ni wọ́n fọ́ṣẹ́ fún. And none of Kabiyesi family was involved in that union. They were not literally involved in it, because Naomi on a very good day did not even do with anybody. Did not do with anybody. Which day somebody was telling me, Naomi celebrate birthday, none of the yeyes even celebrated that. I asked the person, even when Naomi was in the palace that was married to Kabiyesi, have you ever seen Naomi celebrated any of the yeyes' birthday before? Have you ever? Have you ever seen her post them or celebrate their birthday with them before? So why would you be expecting them to celebrate her birthday, to post her, to wish her happy birthday? Why would they do that? Why would they? Has she ever done that to them before? Even when she was still married to their brother, has she ever celebrated them before? I bet you want to lọ party àbí tó ń jọ lọ outing rí ni. She didn't do with any of them. She didn't.
Ẹ lè dédé kan lẹ̀kùn yàrá ọkọ yín kókókókó pé ẹ fẹ́ wọlé tì í. Ẹ̀yin tẹ́ ẹ̀ mọ nǹkan kan. Ẹ̀yin tó yẹ pé ọjọ́ kan yẹn ṣoṣo ní yìí pé ẹ ti ṣe má lè yí mọ́. Ọjọ́ yẹn kan ṣoṣo ní ọjọ́ tí gbogbo àgbáyé bá ti rí yẹn nìkan lẹ ti níyì mọ́. Lẹ́yìn ẹ̀, ṣó lè dédé kí n lọ́kọ báyìí kí n má lè kanlẹ̀kùn ọkọ mi directly pé mo fẹ́ wọlé sí yàrá ọkọ mi? Kan ní kò tí ì kàn mí kan ní.
Ṣé ìgbà tí Naomi wà ńbẹ̀, ṣé Naomi lè kọlẹ̀kùn yàrá pé mo fẹ́ wá yàrá? Mo béèrè lọ́wọ́ yín. Ṣebí ẹnu yín ẹ̀ tẹ́ jẹ́ fàṣẹlẹ̀ láti gbọ́ wípé Naomi ò ní rí kábíyèsí sójú for 2 months, wọ́n dẹ̀ jọ wà nínú palace yẹn. Ṣé Naomi gan lè tọ́ka pé òun fẹ́ kọlẹ̀kùn ọkọ òun? Mo béèrè lọ́wọ́ yín ni. Ṣé bẹ́ẹ̀ náà lẹ sọ ẹni gbogbo? In fact, blogger kan, Naomi gan sọ pé gbogbo 3 years tí bàbá fi fẹ́ Naomi, pé kò ju ẹ̀mẹ́wàá péré tí bàbá bá Naomi sùn lọ. Ẹnu ẹ̀yin fans ẹ̀ náà láti gbọ́ o. So kí wá lẹ bá ń sọ? Ẹ má bínú, call kan ló fẹ́ wọlé o.
Calling is busy. Please try again later. Customer your
Ẹ má bínú, I'm trying to, I mean, a call is trying to come in, so I'm trying to pick the call. Ẹ má bínú o. Sorry for the break o. Mo ń try láti pe call yẹn padà ní because ó kọ̀ tí ẹ̀ ń cut, ó ń cut ni.
The customer you're calling
Okay, ẹ dá máa gbọ́ lọ. The person is not picking, so let's continue.
Alágbájá wà ń bẹ̀ pẹ̀lú ọkọ mi, kí n dẹ̀ ìmá ìmájì pé bọ́n ṣe máa máa lora wọn lọ́wọ́.
Even Naomi fúnra rẹ̀ gan kò gboyè kúkúrú lọ́kọ̀lẹ̀ fún kábíyèsí. You are blogger said baba that baba will be in that palace that 3 months, he will not see her. One of our bloggers even said baba only slept with her only 10 times in that 3 years of marriage. Ẹ̀yin lẹ ń fẹ́ díẹ̀. Ẹ̀yin lẹ ń jẹ́ kí àwọn èèyàn máa sọ̀rọ̀ sí. You cannot use Naomi name to pull down a throne as big as Oonirisha's throne. It is not possible. And you people are doing her bad more than good. Ẹ̀yin take any fans eh, you are doing her bad more than good. You forgot that she has a child for this particular person. You forgot that that child will grow up and see all those things. Did you forget all that? Or you think internet forget? Internet never forget. You people are doing her bad more than good. There was an interview when they were let me quickly say something. When they celebrated Women's Day, gbogbo wa, ẹ̀yin tẹ́ bá mọ Sheikh Oníkíjìpá nílọrin, gbogbo la mọ àáfà Oníkíjìpá bí Sheikh Oníkíjìpá dẹ̀ ni wọ́n ń pè wọ́n, gbogbo wa la mọ̀ wọ́n. Ọmọ wọn kan tó ń jẹ́ Mariam, she featured Naomi in Women's Day, yeah, Mother's Day or Women's Day, that they with different other women in the society. And then she proceeded and had a one-on-one interview with Naomi based on womanhood and stuff like that. Would you believe that the next day, a blogger, a fan blogger of Naomi came out and started saying that the Alfa Oníkíjìpá tó jẹ́ bàbá Mariam tó interview Naomi, that pé bàbá Oníkíjìpá ló ń ṣe oògùn fún olórí Mary, ìyá olórí Mariam nílọrin, ipe olórí Mariam òun ló set interview yẹn, òun ló set Mariam Oníkíjìpá kó lọ interview Naomi. Just imagine that. I was surprised when that lady, when Naomi was celebrating her birthday, that lady did not post Naomi. Ọmọlọ́mọ, I spoke, I was like, I asked, she was like, "Ah, òun ò fẹ́ wàhálà o." Ẹ ń lé àwọn èèyàn gan sá, because tẹ́lẹ̀ bá sọ̀rọ̀, ẹ máa ní olórí kan ló set ẹ̀ up pé kí wọ́n bá sọ̀rọ̀. Tẹ́lẹ̀ bá ṣe kinní kan, ẹ máa ní àbí palace ni wọ́n ti set ẹ̀ up pé kinní kan kinní kan. Ẹ ń lé àwọn èèyàn sá lára ẹ̀. Ẹ ń lé àwọn èèyàn sá ní ara ẹ̀. She shouldn't even have been even. Ó yẹ kó ti travel gan, kó wà pẹ̀lú ọmọ ẹ̀, kó ti máa jayé. Ẹ̀yin lẹ ń lé àwọn èèyàn sá. Imagine blogger coming out to be saying pé bàbá Oníkíjìpá, bàbá ẹni tó ṣe interview fún Naomi, òun ló ń ṣe oògùn fún ìyá olórí Naomi nílọrin, ipe olórí, I mean, olórí Mariam, ipe bàbá Oníkíjìpá, bàbá ẹni tó ṣe interview fún Naomi, ipe bàbá ẹni yẹn ló ń ṣe oògùn fún ìyá olórí Mariam ní Ìlọrin, ipe olórí Mariam òun ló set ọmọ Oníkíjìpá yẹn kó lọ interview Naomi. Just imagine that. And you call yourself a fan of this person. That lady did what? Ran away. Many, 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 many things like that. Always attaching her past. If she does something or somebody does, ah, wọ́n set her up ní ẹ Ọ̀ní ló rán wọn sí, ẹ olórí kìnnìkan kìnnìkan ló rán wọn sí. Ẹ ń lé gbogbo àwọn èèyàn tó máa ṣe lóore gan sá. Ẹ ń lé àwọn èèyàn gan sá. That's the funniest thing. Lumini tó dẹ̀ ń lò ó, Lumini fi ń tajà ni, ó fi ń taṣọ ni. She became a model for Lumini. Imagine a whole olórí Ọọ̀ni, a whole ex olórí Ọọ̀ni. 3 years of marriage, you have nothing to show for it. No investment whatsoever. As a woman, no investment whatsoever. Kí ìyàwó àtọkọ má lè jókòó pé, "Ah, ẹ jẹ́ ká ṣe lè ká invest ẹ̀ báyìí." Kò sí kan tó jọ bẹ́ẹ̀. You cannot boldly point out that this you, so some people come out and say Baba did not build house for Naomi. What happened to Naomi building house for herself? Why can't she work and build house for herself? The one that Baba is building in Akure or Jaja Park is not because of he married her and she's in Akure. Or you don't know. Even when Baba married Naomi, she was having accommodation problem. Her landlord said it, that they thought Baba wants to buy that house that they don't want to sell. Please, there's a lot of stories, dirty, dirty stories. Let's just keep mouth and keep quiet. Táwa mọ ilé Ifẹ̀, tá bá dákẹ́, tá bá kọ̀ sọ lot of things. Akọ̀ dákẹ́ based on pé ó bímọ fún wa, kakọ̀ overlook. But ẹ̀yin tẹ̀ ń pera ẹ̀yin ní fans yìí, tẹ́ fẹ́ máa forúkọ ẹ̀ fẹ́ máa pull down, máa sọ̀rọ̀ dirty sí throne Odùduwà, ànígbà. Àní ṣe kí ni? Ànígbà. Torí Naomi kan náà kọ́kọ́ fẹ́ nílé Ifẹ̀, òun kọ́ ló lórí tó kọ́kọ́ fẹ́, òun kọ́ ló lórí tó kọ́kọ́ lọ. Ọọ̀ni Síjúwadé fẹ́ ìyàwó púpọ̀, wọ́n ní olórí púpọ̀, wọ́n ní àlè púpọ̀, wọ́n ní àlè tó. Ọọ̀ni Síjúwadé ní wọ́n fẹ́, wọ́n ní ayaba tó jẹ́ ọmọ Ìgbò tí wọ́n pé wọ́n gbalé fún lẹ́kọ̀ọ́. Wọ́n ní púpọ̀. Íńtánẹ́ẹ̀tì ò sílẹ̀ ṣe mọ́ gbogbo yẹn. Wọ́n ní tó yapa. Èwo ni kíyẹn wá fẹ́ yàwó, ó wá bọ́ sórí social media, ó wá open throne yẹn to bully. You now let the whole world claiming victim started bullying that throne. Kábíyèsí was the victim in that marriage. He was the victim in that marriage. He tried lot and lot of things to make that people, to make she and her family happy. Imagine the big project he put in care of Gbenro Naomi's elder brother. Imagine how Gbenro flourished and dabaru the whole project. First of all, went to go and build house for himself, took his girlfriend to Dubai to do shopping, bought a land and built a house for his girlfriend, things like that. Things like that. Baba is the beneficiary of that family. Nǹkan tó yẹ kán fi sọ fún bàbá kọ́ lélẹ̀, because they were nobody before Baba married them. Èèyàn kan dẹ̀ ló máa ń fàyàn sókè náà, kò sí big deal. Kò sí big deal. Bàbá ti fẹ́ ni tí ò ní kankan tó pa àwọn náà fà sókè, tó bá fẹ́ èyí tó lówó lọ́wọ́ tó ń rí ṣe nísìn true gay fall. Kí ni kí lẹ̀ṣẹ̀ bàbá? Kí ni ẹ̀ṣẹ̀ kábíyèsí? Ipe Naomi gbé báàgì pé òun ò ṣe mọ́, ipe bàbá wà fall into depression, kò bẹ̀rẹ̀ sí ní sunkún kiri, kò bẹ̀rẹ̀ sí ní máa bẹ̀bẹ̀ kiri. So ìyẹn lẹ̀ṣẹ̀ tí bàbá ṣẹ̀.
Ṣé yẹn náà ń pè ní marriage? Ṣé yẹn nìfẹ́? Èyí tẹ̀ ń tanra yín jẹ, tẹ́ ẹ̀ mọ bó ṣe ń lọ. Ẹni yẹn ò lè pretend bẹ́yìn ṣe ń pretend ni. Naomi ò lè gba shit tẹ́yìn ń gbà yẹn ni. Kò lè deceive ara ẹ̀, kò lè máa tara ẹ̀ jẹ ni. Kò lè live, kò lè máa sọ́bí and smiling ni.
Ẹ kò bá ti máa fẹ́ tẹ́lẹ̀, wọ́n fọ́ sí ẹ fẹ́. She was not like you people be talking as if they begged her, like she was forced. She was not forced. Wọ́n force ẹ, ní o force ẹ. She was not forced. Ó rí mo nífẹ̀ẹ́, mo fẹ́ fẹ́, ṣé wàá fẹ́ mi, yes or no? No be force matter. And you will not tell me Oni is the first man that approached to marry Naomi. Why didn't she marry all those ones? Why didn't she marry? She didn't marry Kabiyesi because of love. It has nothing to do. Naomi marrying Kabiyesi 100% has nothing to do with love. Remove that from it. There was not even courtship whatsoever between them. They were not friends. They were not friends prior to them getting married. They were not friends. They had no courtship and they have nothing in common. Their beliefs are two different things entirely. How is it supposed to work in the first place? A lot of things was against it, coupled with the fact that the family of Naomi invested heavily in that union. Imagine the elder brother of Naomi insulting Baba Oba, insulting Kabiyesi's father, insulting Kabiyesi's father. Baba is the beneficiary of that student, of them. School Tabure tí Lọ, Baba was the one that sponsored everything on his scholarship. He did a lot to uplift that family. Ṣé nǹkan tó yẹ kán fi san fún lélẹ́yìí?
Kò lè máa rẹ́rìn nígbà tí yà ń jẹ́ ni. Torí ó wò wípé ọjọ́ mélòó ló ń fẹ́ràn láyé tó aṣọ àwọn di tó àwọn nínú bondage for life. Ó dẹ̀ rọra move on. Then what else? What else? You guys should leave her alone. Stay on your lane.
Nobody is holding her. Nobody is holding Naomi. Kò sẹ́ni, ẹ má máa sọ statement yẹn mọ́ kó kàn fílẹ̀. Kò sẹ́ni tó mú dání, kò sẹ́ni tó so mú. Nobody is holding her. She's not a kid. She's not a minor. She's a mother. Àbí ta ló lè mú obìnrin dání àbí tó obìnrin mọ́lẹ̀ àbí hold them? She's not a kid. Torí ẹ̀ ń sọ bẹ́ẹ̀ ni pé bí toddler kan ni or teenager kan ni tí wọ́n so mú. Nobody is holding her. And she has moved on a long time ago. She has moved on. Kabiyesi has moved on. She herself has moved on. That is what you our fans don't understand. Naomi ti move on. Ó ti move on.
Ṣé your lane, leave her alone. Ẹ jẹ́ kó gbá yí ẹ̀.
Kò sí anybody tó so mú. Nobody kan. Kò sí anybody tó rí tiẹ̀ rò, ó ti move on. Àwọn tẹ̀rọ pé ó rí tiẹ̀ gan, àwọn yẹn náà ti move on. Àwọn yẹn tiẹ̀ busy jù débi kan fẹ́ ráyè tiẹ̀ gan lọ. Ṣé Ronke Adémilúyì òun ló fẹ́ ráyè ti Naomi ni? Ṣé Ashley ló fẹ́ ráyè ti Naomi? Kí ló kàn? Kí ni, who get time? Ṣé Mariam ló fẹ́ ráyè ti Naomi ni?
Àbá, kí ló dé? Kí ló tó yẹ pé ọ̀rọ̀ ẹ̀ nìkan lẹ́rí gbọ́, ẹ̀ẹ̀kan tí ẹ̀ wá gbọ́ tara yín mọ́? Bẹ́ẹ̀ ṣe lé Naomi ni, bẹ́ẹ̀ lé Naomi ni, ẹ̀ẹ̀kan lè wá fi lọ́rùn lẹ̀ mọ́. Ẹ̀ fi lọ́rùn lẹ̀ mọ́.
Please, what do you mean, Grace Ever, Golden Grace Ever? Please, what do you mean? You mean I should be praising or I should be supporting How they are insulting the throne of Kabiyesi because of Naomi. You mean I should be happy, I should be praising, I should be supporting that? I should be applauding them, kí n máa pàtẹ́wọ́ fún wọn, the way they are insulting the throne, orírun tèmi, the way they are insulting my own throne? I should be clapping and saying that what they are doing is good? I should be supporting it? Is that what you're saying? Is that what you are saying? Ọọ̀ni is my father, bàbá mi ni wọ́n. Ìtẹ́ yẹn, ìtẹ́ ńlẹ̀ bàbá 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 wa ni. Orírun tèmi nìyẹn, ìtẹ́ yẹn ló jọ èmi lójú. Ìtẹ́ yẹn òun ló jọ èmi lójú. Not even the occupant of that throne. The occupant of that throne is not the owner of that throne. Tó bá gbèsè lọ́la tí tó bá gbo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 gbò tírùkẹ̀rẹ̀ á dòkìní mọ́ wọn lọ́wọ́. Ẹni tó bá tún bọ́ síbẹ̀, the same support in defend náà ni màmá fún ẹni náà. That throne is what me I'm after, and we will not allow àwọn fàní lajú kalẹ̀ kẹwàá máa fi torí obìnrin kan wọ́n á máa fi máa rí throne yẹn fín. Kò possible. No, no, no. She's not the first to be married. She's not the first to be divorced. Nobody is after her. Nobody is holding her. If you have done nothing to her, fine. That throne is a polygamous throne. She cannot cope, so be it. Marriage is not by force, by fire. But you will not be using her name to bring down that throne. That will not be tolerated. Ọmọ àlè Yorùbá nìkan òun ló máa lanu kalẹ̀ wípé kó máa fi orúkọ obìnrin kó máa fi máa kó máa fi máa bẹnu àtẹ́ lu ibi tá a pè ní orírun wa. Èmi ò ń ṣọmọ àlè Ifẹ̀. Ibi tá a pè ní orírun wa, káwọn máa torí obìnrin kan ká máa fi máa insult, ká máa fi máa pull down ibi tá a pè ní orírun wa torí obìnrin ẹyọ kan, torí pé ó jọ́ lọ́hùn.
Gbogbo ìgbésí ayé rẹ̀ wá gbé sórí Facebook. Kí ló dé ṣe fẹ́ pa ni? Àwọn kìlà. So ẹ̀yin fẹ́ máa gba ogún Ọọ̀ni nìṣà sára, ẹ̀fẹ́ kó náà gbà sára. Torí gbogbo bẹ́ẹ̀ ṣe ń.
You said, what has the king showed for 3 years? Go to Ile-Ife and ask. Go and ask people that are beneficiary to Kabiyesi's philanthropist. Go. You people will not see all that. Do you know how many people are under Kabiyesi scholarship? Thomas sọ pé ọba tó ń give back in the whole of Southwest, Ọọ̀ni is number one. Ọọ̀ni is number one. He is the number one. What do you mean food bank? Go to Ile-Ife. He is the number one. Ipe ọba nílẹ̀ Yorùbá o tó give back to the society, to empower youth, àwọn èèyàn. Kábíyèsí Adéyẹyè is number one. He is number one. Ẹ má gbẹ̀ṣẹ̀. Nǹkan tẹ́ ẹ bá mọ̀, ẹ lọ research nǹkan tẹ́ ẹ bá mọ̀. Go and research it if you don't know.
Gbogbo ẹ̀ la ti gbọ́, kò sí kankan tá a gbọ́.
Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ní bá a ti rìn lákòrí lọ́jọ́kọ́jọ́, nígbàkúgbà àti gbé aṣọ ìlà arúgbó aṣọ àti pé gbogbo ẹni tó bá.
Imagine someone asking me, why am I shouting and reckless? Am I dating Ooni? So if Ooni was your brother or your family or your uncle, you will open your eye down, or your father, you will open your eye down and be applauding all these insults on him because of a woman. Eh? Ṣé ní ìdílé titi yín tí Ọọ̀ni àbí èèyàn kọ́kọ́ ló bí àbí obìnrin kọ́kọ́ ló bí Ọọ̀ni, tí ó tó bá jẹ́ ẹ̀gbọ́n yín àbí tó bá jẹ́ àbúrò yín àbí tó bá jẹ́ brọ́dà yín àbí tó bá jẹ́ pé ọmọ bíbí inú yín gan ni, ṣé inú yín máa máa dùn, ẹ máa máa pàtẹ́wọ́ bí obìnrin kan tó ṣe ń fi obìnrin kan máa fi máa yẹ̀yẹ́ ẹ̀, máa fi fẹ́ máa baṣẹ́ ọwọ́ ẹ̀ jẹ́? Àbí kí lẹ̀ ń sọ yìí?
Fi aṣọ tó nẹ́nẹ́ tó gbayì tó bágbà mu.
Let me fast forward this advert of ours.
Our office, which is situated
Golden Jẹ́ Cosmetics is the
Nobody is fighting Godiba, nobody is fighting on Ooni. I will stop fighting on Ooni matter when they leave Ooni and his Olori alone. When they stop wanting to pull him down and his throne and his Olori just because they want to uplift Naomi. That is when I will stop. I have nothing, absolutely, I have nothing against Naomi. Mi ò ní kankan against her. Mi ò dẹ̀ wish her bad. Mo fi ọmọ mi, mo fi ọjọ́ kúnlẹ̀ mi, mo fi búra. Kọ́ lọ gbà lọ́wọ́ mi if I wish Naomi bad. I want the best for her. I have nothing against her. Like I said earlier, she has no, if you meet Naomi one on one, Naomi ò ní problem. Àwọn ẹbí ẹ̀ gangan gangan gangan, àwọn ni wọ́n dàbàrú ẹ̀. Àwọn ni wọ́n dàbàrú ìgbéyàwó yẹn. Obìnrin kankan kọ́ dẹ̀ ló lé kúrò nílé ọkọ. Obìnrin kankan kọ́ ló lé nílé ọkọ. Kò sí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀. Gbogbo àwọn obìnrin tó wà bẹ́ẹ̀, gbogbo wọn ti wà pẹ̀lú bàbá from day one, tó dẹ̀ rí gbogbo wọn, tó dẹ̀ mọ̀. The very first day that Naomi stepped into the palace, oh, Ashley, Olori Ashley was there, was on seat there that day. There's a lot of things that you people don't know. Èmi ò ní lajú kalẹ̀ níbi tí mo pè lórírun kọ́ wọ́n máa torí obìnrin kan máa fẹ́ máa bring it down, láì ṣe pé òun náà kọ́kọ́ fẹ́, láì ṣe pé àfẹ́yàwó nífẹ̀ẹ́ rí. Ó ṣe wá lè tó, ó ṣe wá dogun, ó ṣe wá dọ̀ràn. Kí ló dé? Kẹ́ wá máa fo torí kẹ́ máa forúkọ obìnrin kan kẹ́ máa bring down a whole Ọọ̀ni, a whole throne of Odùduwà. Èmi ò ń ṣọmọ àlè Yorùbá o, ẹ má bínú o. Tó bá bí yín nínú, mo bẹ̀ yín ni o, ẹ má bínú o. Tó bá jẹ́ bàbá yín, tó bá jẹ́ brọ́dà yín ni, tó bá jẹ́ gbogbo ẹ̀ ni, ẹ̀yin gan ẹ̀ ní lajú kalẹ̀ pẹ̀lú bí wọ́n ṣe ń ba throne Odùduwà jẹ́, what he represents. If Naomi was even a good person, she will not, because she knows she won't go on social media to drag down that throne, if that throne even means anything to her. Shebi she married that man because of that throne, because he was a king. If he wasn't, he would have married. If he was just a common man, he wouldn't have married him. There are a lot of common men that approached her. Why didn't she marry them?
Number one organic product you can trust. So wá bully ẹ̀ kí máa wá sọ kí wọ́n a máa wá ṣe kí ni, a máa wá fight ẹ̀. Tọkọ bá ti kọ̀yàn ẹ́, ọkọ lè ọkọ náà ló tún fẹ́ yàn. Àbí kò yé yín? Naomi fall in love pẹ̀lú Ọọ̀nìrìṣà with the hope wípé
Naomi did not fall in love with Onirisha. Naomi did not marry Onirisha because of love. Stop that. There's nothing like love. There kò sí kankan tó ń jẹ́ love. They were not friends. There was no courtship. They were not friends. What love? Even Naomi cannot even come out and said, "I married him because I love him." Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? She cannot say it. Òun gbọ́ mọ̀ pé Ọlọ́run tó ń kọ́ àwọn tó ń pè gan máa dí ó máa gbé gbàdú fóun tó bá sọ bẹ́ẹ̀. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Which love? You love the man. You love the man. If you have respect for him and you loved him, no matter what has happened, you won't come to social media to ridicule him and open that throne to bully. You would not do that, no matter what. And you call yourself a prophetess for that matter. Love call love ni.
Ọọ̀nìrìṣà ó jẹ́ ẹni tí kò lè fẹ́yàwó méjì mẹ́ta. Kò mọ̀ wípé ẹ̀yin kan ti bombard ààfin ṣáájú òun gan. Kò mọ̀ wípé ẹ̀yin kan ti ń jí Ọọ̀nìrìṣà tó ẹ ti ń ṣe ìyàwó abẹ́lẹ̀. Ẹlẹ́dàá mi ò ní gbàbọ̀dè, wọ́n á fẹ́ mi pamọ́. Ọlọ́run ò ní jẹ́ wọ́n fẹ́ mi pamọ́. Èmi ò kàn kí ń wà kan tó bá ti jẹ́ bíi fame tó lọ rẹpẹtẹ tó ń wá tí gbogbo ayé ranjú mọ́ yẹn, mi ò kì í like ẹ̀. Wọ́n fẹ́ yín pamọ́, wọ́n wá tójú yín fẹ́ Naomi, ara wa ń ta yín. Wọ́n ń dó yín, wọ́n ń jí yín dó.
Yes, Naomi is widely loved and naturally loved, and you can. Why would I? She's natural. Everybody should love her. Nobody's against people loving her. You people are getting it wrong. God, I don't know if you are a man or a woman, Grace ever. Nobody's against Naomi being loved. She's loved. She's loved by the whole world. Good for her. Nobody's against her being loved by the whole world.
It is an achievement to be loved by the whole world. Good for her. Nobody's against that. Nobody's after Naomi not to be loved. Nobody's against that. What we are against is using her name to bring ridicule, to bring down the throne of Oduduwa. That will not be tolerated. Kí ló kọ́ wá pé wọ́n love ẹ̀? Wọ́n love ẹ̀. Why tó ṣe ní love ẹ̀? You have who you love, I have who I love. Nobody's against the world loving her. It's a good thing that the world loves her. It is a good thing.
Láàfin wọ́n ti yín ló ẹ̀yọ́ kóńdó láàfin, wọ́n wá tójú yín fẹ́ obìnrin bíi tiyín tó ní ọ̀yàn láyà, tó ní ìwò lábẹ́. Wọ́n ti ojú yín fẹ́ lójú ayé yín, ó di yèyé lù àwọn yín lọ́wọ́, ẹ wá lè ní tara.
Wọ́n ṣe yèyé lù àwọn olè, àwọn yẹn ni wọ́n fi wọ́n go ahead. Again, Ọọ̀ni tó bá máa fẹ́ ìyàwó, the first sitting queen has to be someone tí ò tí bímọ rí. Most other women with Baba then, wọ́n ti bí ọmọ rí. That was the reason. And Toby was still in school then. That was the reason why. Okay? That was the reason why. If Baba had met Elizabeth prior to Naomi, he would have married Elizabeth because Elizabeth ò tí bímọ rí. Olórí Mariam kò tí bímọ rí. Olórí Adéròǹkẹ́, wọ́n ti bímọ, wọ́n ti ṣàbí, wọ́n ti bímọ kan rí. Olórí Ashley ti bímọ kan rí. Olórí Tèmítọ́pẹ́ náà, wọ́n ti bí ọmọ kan rí. Tóbi ò tí bímọ. Mariam kò tí bímọ. Elizabeth kò tí bímọ. If he had known those ones then, he would have married those ones. He was under pressure láti marry. Pẹ̀lú package tó fi package Naomi, ó ní church prophetess ní igbá o, àwo o, àṣekò ní ṣọ́ọ̀ṣì, àṣekò ní ṣọ́ọ̀ṣì rárá. The culture of Ọọ̀ni, our first wife kò lè jóbìnrin tó ti bímọ rí. Ọọ̀ni can marry a woman tó ti bímọ rí dáadáa, but kò ní jẹ́ sitting queen, the first sitting queen. That was why he could not marry those other women then. Try to get information before you talk. And those women, Ashley is from Ile-Ife, Ronke is from Ile-Ife, so they know the culture, so they are okay with it. Wọn ò lè, bàbá ò lè kọ́kọ́ fẹ́ wọn nítorí wípé wọ́n ti bímọ rí. So he needs to marry someone tí kò tí bímọ rí before he could marry the other ones. And that was what happened.
Ọ̀rọ̀ wáyé ní ọ̀rọ̀ yíyé wa, a mọ bí a mọ nǹkan tó ń ta yín lára, a mọ tó ń dùn yín, a mọ tó ń dùn yín. Ẹ wá ń ṣe pépé dẹ̀mú kiri, ẹ wá ń ta yín jẹ, ara yín lẹ̀ ń tàn. Ìwọ tó mọ̀ wípé inú ẹ̀ ò dùn, tó ń rẹ́rìn síta, who are you deceiving? You are only deceiving yourself. Nígbà tó ò rí dùnú níbi tó wà, tó ò ráyọ̀, tó ò yàtọ̀ sí pé bóyá wọn olówó wọn dáná fún ẹbí tó wà, yàtọ̀ sí pé mọ́tò ń gbé ẹ kiri, tí wọn ò gan ò lè sọ kó kò dédé bu ọkọ̀ ẹ̀ wọ́n lójijì pé ó yá, I'm ready for you, come and give it to me hard. Tó ò lè gbá ọkọ̀ ẹ̀ sọ̀rọ̀, wọ́n náà mọ̀ pé I want to see you privately.
Even Naomi cannot tell Ọọ̀ni, "I want to see you privately, come now." She cannot. Oh, ó dà pé òtún mọ̀ yẹn náà. She cannot. She was just a ceremonial queen. She cannot. She's not the main koko koko. She's not the main koko koko woman that Kabiyesi was crazy about. She was just a ceremonial. He just needed a wife to showcase tó ti bímọ rí láti mú jáde ní occasion. But she was not the main woman that has Kabiyesi mumu button, in case you don't know. As at then, it was Olori Aderonke that has Kabiyesi mumu button because they've been together since when? Naomi was just a sitting ó ní nǹkan tó ń pè ní ceremonial kìíní, just like àwọn bàbá bàbá Aláàfin, àwọn ọmọ kéékèèké tí wọ́n fẹ́, they are just ceremonial wives. Àwọn the main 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 wife tó ní mumu button bàbá, àwọn làwọn ìyàwó ilé kótó, àwọn first, second, third wife yẹn gangan làwọn yẹn.
Tí ò sí yẹn gbàgbé ò sí ní ọkọ olóṣó náà nìwọ náà. Kò sí síyàtọ̀ pé wọ́n fẹ́ officially, wọ́n ìgbé ẹ sí palace, o ò lè di nǹkan ìmúlò gidi kó yá wá fún mi Bí mo ṣe wọ̀ ẹ́.
Even gbà tó fẹ́ Naomi sí palace, òun kò lè dédé dì í mú kó wá fún mi háàdì, kò lè dédé dì í mú. Òun kò lè dédé ṣọ́ọ̀tì ẹ̀ ń rin ni, kò lè dédé dì í mú. Obìnrin tí ò bá níṣẹ́ lọ́wọ́ kò lè lẹ́nu nílé ọkọ. Obìnrin tó bá jẹ́ alábọ̀ọ́dọ́ kò lè ní ẹnu nílé ọkọ. Tó bá ti jẹ́ alábọ̀ọ́dọ́, obìnrin kò lè lẹ́nu nílé ọkọ.
Mo gbọ́kọ̀ mi sí bẹ́ẹ̀ lọ, bóyá mo ní ìdí ẹ, ó ń bọ̀ lé nìyẹn. Torí kì í ṣe pé bóyá kó máa wo wípé ìyáálé kan wà bí kan olóní tọ́ọ̀nù, kò yẹ kí n lọ sọ́dọ̀ tiẹ̀. Kó jẹ́ kó o ní roster ṣé wàá pé ẹ̀ nípò lọ́kọ. Àwọn nǹkan tí Naomi ò lè ṣe nìyẹn tó ṣe tètè kúrò ń bẹ́ẹ̀, tó ṣe fi bẹ́ẹ̀ lẹ̀ fún yín kẹ́ ẹ lọ́ máa ṣe bó ṣe wù yín. Tó tẹ̀ tó jẹ́ pé méjì lẹ ṣe.
Gideon, it is you that calamity will locate. Ìwọ ni calamity òun ló máa locate. Ṣó o ti gbọ́? Ìwọ ni calamity máa locate. Tí wọ́n bá ń ṣépè fún bàbá tiẹ̀, tí wọ́n ń bring bàbá tiẹ̀, tó ń ṣépè fún bàbá tiẹ̀ àti àwọn ìyàwó bàbá tiẹ̀, tó o bá dákẹ́, tó o bá sọ̀rọ̀, wàhálà tiẹ̀ nìyẹn. Wọn ò lè máa ṣépè fún bàbá tèmi àtàwọn àti ìyàwó bàbá mi kí n dákẹ́. Mi ò sọmọ àlè. Ṣé ẹ ti gbọ́? Mi ò dẹ̀ sọ̀rọ̀ sí Naomi. Àwọn tó jẹ́ kí Naomi máa gbọ́rọ̀ làwọn èèyàn báyìí. Àwọn ló jẹ́ kí Naomi ó ti fi ẹni ilẹ̀ for more than one year. Can't they move on and leave baba? Baba has moved on. Naomi herself ò gbéṣẹ́ rán anybody kó jáde láti wọn jà fóun. Òun gan ti move on. Ó ti move, bàbá ti move on. Kò exist mọ́ lọ́dọ̀ bàbá. Bàbá ti move on tipẹ́tipẹ́ see something better. Naomi náà ti move on to her now to something better. Okay, but I don't understand the imaginary fight that Naomi fans are fighting on her behalf that does not even exist anywhere. Kò yé mi. Kò gbéṣẹ́ ràn yín pé kẹ́ ẹ bóun jà pé ní kò sọ pé òun fẹ́ jà pẹ̀lú kankan. Ó ti move on. Bàbá ti move on. Àwọn méjèèjì ti ń ṣayé wọn. Kò rán anybody níṣẹ́.
Báyìí kẹ́ ẹ jẹ́ méjì, àmọ́ wípé ẹ máa gbà síra wọn, ṣùgbọ́n méje àbí mẹ́fà kọ́ lẹ jẹ́ ni. Ọjọ́ wo ló fẹ́ kàn ẹ́?
Àáfàá ilé kéwú ó níyàwó mẹ́rin sílé. Ní north, arákùnrin kan tó jẹ́ bábà tó jẹ́ pé ó níyàwó eight àbí 12 wives, ẹ̀bẹ̀ ti gbàgbé.
Ṣé bàbá òun gan ò ní máa sinmi lẹ́ẹ̀kankan ni?
Láyé ìgbà yẹn, àwọn bàbá wa ń fẹ́ ìyàwó 20 tí gbogbo wọn wà á lè máa gbọ́ pé ìkan bímọ márùn, ìkan bímọ mẹ́fà, ìkan bímọ méje, ìkan bímọ márùn, ìkan bímọ kinní kan. You are here asking, talking like an ignorant person, speaking without even reasoning what you're speaking. Láyé ìgbà yẹn, àwọn bàbá wa, ẹ̀ mọ ìyàwó táwọn bàbá wa fẹ́. Àwọn ìyàwó èmi gan ń fẹ́ ìyàwó fún ọkọ wọn. Àwọn bàbá ọjọ́ tó jẹ́ wípé wọ́n fẹ́ ìyàwó 20, tí ẹ pé gbogbo àwọn ọmọ, gbogbo àwọn ìyàwó 20, gbogbo wọn dẹ̀ ló bímọ káríkárí. Ẹ mọ ìyàwó tí bàbá Aláàfin fẹ́ ni, kò sí èyí tó bí. Èèyàn kan péré ló bí ọmọ kan, òun ni Dámì. Gbogbo àwọn tó kù, méjì mẹ́ta, méjì mẹ́ta mẹ́rin, méjì mẹ́ta mẹ́rin, márùn-ún ni gbogbo wọn bí. Almost 16 wives. You are here asking a man pé báwo ló ṣe fẹ́ máa bá wọn sùn. Imagine that, imagine that ridiculous question. Asking pé báwo ló ṣe fẹ́ máa bá wọn sùn. Asking a senseless question. Òun béèrè pé báwo ló ṣe máa bá wọn sùn. Ẹ máa gbọ́ question bẹ́ẹ̀ ni pé like kéèyàn tẹ máa ro nǹkan tí èèyàn fẹ́ máa tó máa jáde lẹ́nu èèyàn. Ordinary man tí yóò ṣe ọba gan sef, ó níyàwó 20, tí gbogbo ìyàwó 20, gbogbo wọn dẹ̀ bí. Kò ń sọmọ kankan o. Èyí tó bí mẹ́ta, tó bí mẹ́rin, tó bí márùn wà ní gbogbo wọn o. Tó bí mẹ́ta, tó bí mẹ́rin, tó bí márùn wà ní gbogbo wọn, tí gbogbo wọn bímọ káríkárí. Ẹni ìyẹn òun ṣọba lára, ìyẹn òun ṣọba o. Yàyẹ asking pé kínní bàbá Aláàfin nílẹ̀ ẹlẹ́ẹ̀bẹ̀ yẹn, almost 16, 17 wives, gbogbo wọn bímọ. Kò sí èyí tó bí ẹyọ, èèyàn kan péré ló bí èèyàn kan. Gbogbo àwọn tó kù, méjì mẹ́ta márùn, méjì mẹ́ta márùn, mẹ́fà ni gbogbo wọn bí. Yeah, and you are asking Ọọ̀ni pé báwo ló ṣe máa fi bá gbogbo wọn sùn. Imagine that statement.
Ẹ̀ẹ́dẹ̀ tí ìpọ̀ tó ẹ̀ ṣe ń pọ̀ sí ni.
A máa yapa sí ní Satoyin, a máa yapa sí ní. Bàbá ò tí bẹ̀rẹ̀ kankan, ẹ̀ tí rí kankan, ẹ sì máa sunkún sínú, ẹ máa gbá parẹ́, ẹ máa ẹ sun fóònù ẹkún torí bàbá ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ sun fóò nínú ẹkún torí àṣà ìṣe Ilé Ifẹ̀ ni. Wọ́n ní Ọọ̀ni Adémúlúyì fẹ́yàwó 45. Tó bá jẹ́ ayé ìsìn ní ẹ̀ bá ti jẹ́ ọba yẹn àláìfù nígbà náà. 45 wives. Olúbùṣe has 15 wives plus concubine outside. Ẹ mọ ìyàwó tí bàbá Síjúwadé ní ni. Ẹ mọ ìyàwó tí wọ́n ní ni. Bàbá láàfin níyàwó tó níyàwó sí Canada, níyàwó sí Amẹ́ríkà, níyàwó sí London, tó bá lọ sí London, ìjọdọ̀ London, tó níyàwó káàkiri. Tí Adéyẹyè ní ẹni ẹ mú sẹ́nu bẹ́ẹ̀ ni pé Adéyẹyè ti ṣèkan tójú òrírí, bẹ́ẹ̀ ni kó ti commit àtàbù tá a rí rí, bẹ́ẹ̀ ni kó ti commit, bẹ́ẹ̀ ni kó ti ṣe kankan. In fact, chat ti long jù, tí ó ti ń piss mi like chat máa long jù. Ẹ̀yin yọ mi, I think I will stop here. This chat is way way too long. Ah, àwọn Facebook máa ń sọ̀rọ̀ gan ṣá. This chat is way way too long, way way too long. Let me read this comment. What is the king having a kiss and tell? Can you prove that he has a kiss and tell? Sorry, hold on. Hello? Yes. Yes. Okay, ṣé show? Okay, ṣé wà ní láòní ni? Ṣé kí n gbé yín sí speaker? Okay. Okay.